I can gladly. I saw the video too, just like the way you saw it.
Mohbad was not the only one that died in Nigeria. We've been seeing cases of people dying in Nigeria, celebrities dying in Nigeria, and we see videos.
I saw the video just the way you saw it, but it was not OG that shouted. You understand? Now you get it right, right?
So, like you are trying to say that OG was not even in the car at all.
Why are you trying to? Why I don't understand.
Because police mentioned in their preliminary report. That's what.
See, you asked me now that was it OG that shouted, and I answered you.
Maybe she made a mistake. Maybe she's trying to ask whether OG was in the car with them. Or
Wait, hey, Oluwadarasimi, thank you. What happened is when something like that.
Can you enlighten me what the police said? Me, maybe I no follow up. Maybe you know. I you know say sometimes when I dey see things before I see them. So I don't.
I wait.
Okay.
I wait.
In the police preliminary report.
On a norms.
Do anybody have that?
When something of
Yeah, you can. It's on YouTube. You can see it on YouTube.
When something of such happen, People around that place in the scene, they have to tell the truth.
Can someone send it to me, please?
They have to tell the world, especially yeah, a celebrity like that. But there was nothing of such.
Mommy Comfy, can you forget about
No, wait, listen.
What happened to him?
Mommy Comfy, Mommy Comfy, just forget about celebrity or no celebrity.
Okay. Let's say if it was Okay, listen, Listen.
Maybe it's not OG that shouted, but OG was, police said OG was in the car.
You said something now that celebrity, yeah, because it's a celebrity, you understand. Okay, because it's a celebrity, everybody wants to know. But at the end of the day, have you ever considered maybe these people have gone to the police station to write down their statements instead of coming here to tell you?
There no video to that event that happened to Mohbad.
Listen, listen, listen.
Why was there
I said something now that did you confirm from those people that they never went to the police station?
That was what we am telling you that police confirmed it.
Okay, police confirmed that they came to That OG, that okay, wait, OG was in the car.
That OG was in the car. And Adura.
That means that OG was there to write statement, right?
Yes, definitely he was.
So what's now the point of I see something like what is the point? Is it that you guys want those people to come on live video to come and tell you that I was in the car or not? Huh?
But they don't need to tell we already see the video and police confirmed the name already.
Question to you was that
What she was trying to say, let me help Sister Kofi.
Do you like now?
Mommy Comfy clearly ask her question, please.
I will say no, I don't know Lifestyle, but I've seen him on.
I know everybody in the clip you saw. Everybody in the clip you saw. That's why I said OG was not the one that shouted in that clip you guys saw.
So you were like, why am I asking you? Why am I?
No, you did not ask. You threw.
I said, do you? I said lifestyle.
You said, do I know OG?
I said, do you know OG?
Yeah, definitely. Why I no go know OG? Why I no go know everybody wey dey around? Ah, but you just came up and say, OG, oh, do I know OG was the one that shouted in the car? You don't say things like that.
Can I ask you, do you know, okay, what exactly happened to Mohbad? Was Was he sick in the house?
You're asking me. You are asking me what exactly happened to Mohbad.
Yes, now because I know you went to the show together now.
Okay.
Yeah.
And I'm listening now since you know everything. And do you know my part of the story?
No, I don't know everything.
You don't know my part of the story.
I will not have asked you.
But wait, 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 wait. My question is, do you know my part of my story or not?
Part of your story, how? I don't know.
No, but you know me as Lifestyle, right? You know me as Lifestyle. Okay. Talking about all these things before.
I don't.
Okay, you don't. Honestly, yeah. I have a lot of people that told me, ah, bro, you don't need to dey explain give these people. We understand. Because TikTok, no be police station, yeah. But and I still have some people that said, ah, sometimes come online and just give these people information. Why? Because Mo is a public figure, and sometimes we need to clear some things so that the public can really know. You understand? So that their mind can be free. Say, ah, okay, bye bye. But still, if person dey talk am, una go dey, some people go still dey talk, say, oh no, they dey lie. Like say they know you pass you.
You understand? Like say they know you pass you, or they know wetin sup pass you. You understand? But at the end of the day, I'm just doing this based on the fact that some people were like, "Okay, fine, Lifestyle. On your own part, yeah. Even if you know sense, say make you want to talk all these things, but on your own part, clear some air so that some people will know this and some people will know that." You understand? But on my own side, I don't care. You understand? I don't care. I don't care whatever anybody say. Even make they talk up and down, say tomorrow, from now to tomorrow, nobody be police for here. Wey go come drag me say the only people wey fit ask me question, wey I go answer to na police, because TikTok no be police. You understand? TikTok no be police. So what I'm saying is, you said we went to the show together. That's what you said, right? So after the show, yeah, since you want to know, after the show, we came back home. And when we came back home, yeah, I was high. I went up to sleep. And when it was like midnight, midnight, I came downstairs. I saw my friends, the one in modernization, like they were downstairs with Mo, like treating his hand or something like I saw blood in his hand or something like that because he had a cut. I asked, "What's up? What's up?" They say, "Ah, na him and Prime Boy get issue." And I was like, Okay, because I know that is how they do their stuff. Now, so they always play. You understand? Me, I even felt it was a play. I never knew the story because me, I just went back to sleep. Then the next day, I took my bag because we have a show, like I think on a Wednesday, we have a show in a school like that. Normal, normal, me, I go go my house, go carry clothes because I don't use one clothes dance for show. You understand? Now, as I dey comot, I saw him at there's this, we have one upside like that for our up. We have a gym this thing there. You understand? We dey always gym for it be like mini parlor or like this sha. We dey always gym for there. Now I was going. I saw him like sitting down. DJ Bami was the one like maybe shooting his hand or something like that. And I was like, he was saying that, "Bro, where you dey go?" I said, "Baba, I want to reach my side." He thought I was going to school actually. He thought I was going to school, saying that, "Ah, Baba, how far now? Say, you be student, why you carry bag and everything?" And I told him, "Bro, I want to reach house, no be school I dey go." Bam. I went home. The next day, I got a call that this man say he's gone or something like that. And I ran from my side to the side. You understand? So that's just the thing. Now you're asking me that. Well, like, what the question was, say, do I know what happened? Do you want me to point fingers at anybody? No, I can't point fingers. You understand? I've said this thing all over and over again. If I dey there and I see a person,
Any stupid comment, I will block it now. Any stupid comment, I will block it.
The thing is, you cannot expect me to act according to how everybody wants to act. Because as I no dey there now, make I come dey talk say, ah, if e be this person or if e be say na this thing happen, why do you want me to do that? You understand? Now you understand the whole story too, right? I have said this all over and over again. Yeah. The reason why I dey talk am again, I no need to tell anybody. All these things here, if na really, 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 really like wan fight for justice, yeah, say e sure for una, like e sure well, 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 well. You guys go to the police station and ask for everybody's statements, please. If una really wan do this justice thing, go to the station and ask for that, not just coming on TikTok and assuming. You understand?
It's not that we are assuming, but it was what we saw. Now, in that video, Lifestyle ní sùúrù náà, in that video we saw that guy that shouted "Mohbad is dead" and Ade West. We saw their head swollen. We saw Wumi's head swollen. What happened? Why were the heads swollen? Kí ló ṣẹlẹ̀ sí wọn? Ṣé wọ́n ń jà ní? Ṣé wọ́n gbá wọn nígbò ni?
You said you saw the head swollen.
No, we saw it in the video that the yeah, the video we saw in the when Mohbad was
Can you please send me the video you want
The video Mohbad, when Mohbad was buried at the grave site, we saw Wumi's head swollen.
Yes, fine.
We saw those boys' heads also Ṣẹlẹ̀, yeah.
swollen. So Okay, you saw the boy swollen. You saw whose head swollen again?
That guy that I called OGJ Peck, that you said he was not OG.
Okay, his head was swollen.
Ade West.
Okay. Yeah.
Ade
Okay. OG's head was swollen.
Yes.
Okay, now see, let me clarify something here.
No. She's saying lifestyle. She didn't say OG. She said the other person that she mistook for OG, not OG, but the person she mistook for OG.
Okay, Ade
Yes.
Okay, Ade West. I don't know about Ade West head, but for OG, OG's head too was swollen. But see, TikTok and a lot of misconception about things. The reason why OG's head was swollen was on that day when they were burying him. Shey I don't know say they don't allow Ikorodu boys not even like they not really see they love this boy pass us because now they are like he's everybody's brother. You understand? So OG was trying to go forward, make it just go there for the one of them wipe am. I don't know, maybe a wipe and stick for head or something like that. You know how everybody was angry. You understand? So when you see his head swollen, might be from that. You understand?
What about Wumi? Wumi, did they beat Wumi also?
Why you ask? Do I know?
Great
How am I supposed to know? How am I supposed to know how I had or if I had was swollen or not? How am I supposed to know? You understand? How am I supposed to know that? You understand? All these things here. I wish, like, let's be sincere here. I wish that we can really carry this fight. Like, let's say we can really carry this fight out of TikTok alone, and you guys can just maybe reach out to like people that are in charge. See, sometimes, yeah, sometimes try make findings about, okay, who was the inspector in charge of this case? Hmm? Who was this one in charge of this place? Ask questions from them too. That, okay, let me hear, please, sir, please, sir. I would love, I am a journalist. I am a journalist. I'm interested in this case. Please, we need to come to the station to check on this statement. On see, it won't be bad.
Vengeance, I look for space.
It won't be bad. So see, sometimes assumptions here, they make me feel like, why? What? See, reason why I do not reply some things is it just they make me like feel like, why these people they assume like this about things. You get? Now people are asking me, some people will ask me like some questions that I waiting on now make I answer. Make I okay, you guys will be happy when I say okay, I
No, abeg, no question. You cannot ask a question.
Would you guys be happy when I said, hey, now this person I won't think of? I don't feel they think of, I don't feel they assume person say now person will do and be that because I know fit.
I agree. I need to ask.
You understand?
Do you believe police is working on this justice?
Ah, omo, if not that one, if not that one, if not that one, say that they work. I don't know. I don't know because things no they take up like this. If to say, no be say Nigeria this thing, ah.
Because all of us, we see how this justice is going, and we see that police is not working.
Like, Oh, because it just funny me, oh. It just funny me honestly because how is it taking time like this?
Please,
No,
can I say something, please?
I hear you.
Abeg, let me just say something because on a normal country,
I just me carry me come here. Me, I know they like do all these questions.
On a country that is working that you had there, if something like this happen, they need to arrest everybody in that house.
Yeah, definitely.
So why police does not arrest everybody in that house?
Why? Okay, yeah, you're asking me why.
That's why I say they are not working. You too, you know that they are not working.
Wait, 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 wait. You said if police were not working, like they should go arrest everybody we did for the house. Okay. Does anybody ever know here that as the stuff happened, police came to the house, everybody was interrogated? Did anybody ever tell you guys that those things?
Yeah, we know. And according to the nurse, I remember according to the nurse claimed that they give someone police reports.
You guys,
So when they need it, why they don't they drop it for people to use it?
I don't get what are you saying.
Police, I mean, the nurse claimed that they give them police, I mean, nurse, doctors reports, so that they can drop Mohbad's body in the morgue. The nurse claimed that.
Mama,
I have never seen.
You might not even know.
I don't even have me. I've never even seen the nurse in my life till date.
Yes.
Now online I dey see am.
Lifestyle.
So
Lifestyle. Why was his corpse laid under the staircase?
Okay. See, let me clarify something for you guys. I'm doing all these things just from my heart, yeah? Because some people are They are missing some things here. It was not laid under the staircase. Maybe you guys don't know. We have a big space, yeah. There's a big parlor. Una know say parlor dey. No be say na under staircase. Staircase dey like this. It was in the parlor. Everybody that was coming to the house could not climb upstairs. As me sef, I reach there. As I reach out like this, eh? Na for living room, for side where we dey always put our normal chair, like we dey put chairs for there, we dey like, so na there, you understand? I'm saying things like it was under the staircase. It was under the staircase. You understand? I got to the house too. I saw it and make I let una know some things here. Una know say we dey limited for things wey we fit do when it comes to family matter. I hope say una know. You understand? We are limited to some things. To when you come, like, because they go look you as a friend. They go look you as a friend. Say, so wetin want, like, you understand? I got to the house.
But his father said he saw him under the staircase. Anyway, what about the railings and the CCTV? Because we saw the CCTV where we saw that the CCTV was inside, and the CCTV inside the this thing, the cables and everything, everything was removed. Why was the railings destroyed? Why was it destroyed? Because we saw it, we saw the you know the remnants of the
Okay, you're asking me why was the railing destroyed? Why?
You know what? Mommy Comfy does not know how to put a question.
I'm surprised. Like, why?
Ask you, She should have asked you, was the railings like that before, or maybe he was trying to ask maybe the railings was like that before. Or maybe he just had he just started, maybe, I don't know.
No. It's not like she doesn't know how to ask questions. She knows how to ask questions, but you know the translation from English.
No, but she's asking directly.
No. Wait, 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 wait.
Like did not answer her.
No. Wait, wait. You know the translation from English, Yoruba, Yoruba, English can be a little tricky sometimes.
You should understand that she's asking question directly.
So it's okay.
She's asking, she's asking question directly.
No, I know why. I know why I asked. I know why I don't want to give much explanation because it will be. I don't want him to be pissed off. That
No. See, the thing is, I am not pissed. I am not pissed at anything. See, I have respect for everybody. But the thing is, I do not like when people point fingers directly when you don't know if it is true or not. You understand? It's not nice. You understand? It is not nice when you just say, "Now this person do this one. Now this person." It doesn't make sense. You understand? You ask questions. You don't just point fingers. All this pointing, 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 pointing here. Now they make some people they sue, they file some this thing because they are not sure. If you don't have the concrete evidence, say now this person no be do this, you don't point fingers at them. So concerning the railings here, on all honesty, that railing has always been having a little bit of issues. For people wey dey stay for that house, wey sabi well well, wey sabi well well, wey sabi well well. See, as I dey like this, I no be say I dey support this one or I dey support this one. But the honest truth is that railing don get issue before. E don dey comot before. So I don't know, maybe e come comot finally or something. But it has been shifting or something. So I don't know. I don't know. So
Because we saw the before and after Mohbad's death. We saw the railings, and after Mohbad's death, we saw the railings. The before and after, we saw the railings, we saw it, and we put them together. We saw that before it was dead, the railings was still upright.
The railing was right. That's why I'm telling you that you saw it here. Were you in the house? Were you in the house when? That's why I'm telling you that don't assume. Don't just make no una no dey assume. Railing wey dey comot, wey dey fix back inside. Railing dey comot, dem dey fix this thing back inside. So I don't understand.
Abeg, my last question.
Person go dey tell una, person go dey tell una say na so e be for here. Una go dey say, ah, because say una wan assume this one. Okay, no wahala.
Okay, me, my last question is CCTV in that house working before?
No wahala. I don't know. I don't know.
Because according to Darusha, according to Darusha,
There's a CCTV in the house. There's a CCTV. I have a picture. You know, I never see one of my picture for that house wey be say CCTV dey my house.
we See it. We see even when Mohbad find when people are going to the house, we see that there is in that house.
So I don't know. See, the thing is, The thing is, I don't know if it is working or not because I don't have access to The CCTV. Na new place. No be say na they just build the house o. Na house wey be say na rent o. I hope say I dey see some things online say they say they buy am, they buy am. Na rent o. Definitely na person comot for there before we enter there o. You na understand?
According to the Darosha, Darosha said the CCTV was working.
Darosha said the CCTV But I have never wait, wait, wait.
It stopped working. Maybe some months become Fine.
If the CCTV was working or not, at least, yeah, due to the police investigation, they would have brought out a footage. Because I really, when I dey hear things about CCTV and CCTV not, I really wished that, okay, fine, there was a footage. At least you go get some drives where they go fit carry this thing come out. You understand? But as they no carry, as we no see anything, what do you want me to do? What do you want me to do?
Something now. She's just asking for a fact. She's not asking you to do anything.
But you cannot talk.
Please, can I ask
I can understand you because then you know a lot, but you cannot talk.
See, una dey make things be like, see, una dey make things be like say, una dey make things be like say maybe this one dey see. On all honesty, on all honesty, me I dey talk something say before anything, make everybody say, if everybody fit dey say make you swear with our life say anything wey I talk for here, na lie, I fit carry Bible come. And anybody wey dey accuse me say na lie I dey talk, make we gather, make we gather, make we No.
Lifestyle, please hold that one. Mr. Vengeance, go ahead.
Make we gather do am together say if to say I dey lie, make this kind thing happen to you. But if to say I no dey lie, you wey dey talk say I dey lie, make e happen to you. Make we just bet that bet like that. We no need to even do much. Make we see person wey be say life go. No, you guys don't understand.
Go ahead, I don't speak yourself. But
Una go dey think say, ah,
you believe that that injury that Mohbad has, he cannot.
Sorry, Mr. Vengeance is going Allow him to go.
Make I tell
Mr. Vengeance next.
Let me tell you guys something here. I know, see, I know sometimes, me sef, when I do, if I no dey close to somebody and things happen, I tend to assume a lot of things too. You understand? But make e no be like say person go come like dey tell una say, okay, na wetin sup. See, you guys know me right from day one. I no be team this one, I no be team that one. You understand? Whoever you guys chose to attack, fine. You understand? Everybody get their own character. Say if I dey talk their character, If I dey talk some people character for you, you no go say, oh, but I don't judge people based on say because say this one. I know wetin concern me concern you, yeah. But I would not point accusation finger say this one a bad person when I no know maybe na this person do am or not. You understand?
Okay,
I hope you guys understand me. That's just the real life.
Okay, thank you, Lifestyle. Please, Lifestyle. Sorry, I just came not quite long anyway, so I don't know maybe you talk about it or not.
No.
Are you at that show at Ikorodu?
I did. Yeah, I danced on the show now. We danced together on the day.
Was there a fight between Prime Boy and Mohbad?
I told you, after dancing, I went into the second Prado because I was high. I go sleep for car. I said the house where we reach here, okay. Then I come down. Why do you think I said I came downstairs? I was surprised that I saw him. There's a wound on his hand. Like we call it, just say na him and Prime Boy. I was like, oh, that's what they play. You understand? I didn't witness it.
Okay,
You can ask anybody in this world. You can ask anybody that was there.
You are not conscious about what happened from that show till you got home after you finished dancing.
Okay, this is when we finished dancing from the show. You understand? As immediately I got down, I got down about finish performing. You understand? I got down. Me, I don drink. What do they call am? I don drink General Bitters well well. You understand? I got down when because who would think maybe they go fight or nothing? Now my normal thing. I don dance finish. I just went to the Prado and I zoomed off.
Okay.
Because I know say if they finish, all of us na house. Now I say na house front like this, they take wake me say Lifestyle, we don reach house.
Okay, so You will not know that maybe there was a stoppage on the bridge or not.
You understand?
On your way home.
Na second Prado we dey. I don't even know anything.
You didn't know.
But now, when I came downstairs, when I went to sleep, I came downstairs midnight. Now I come ask because I saw them downstairs sitting and I saw his hand and I asked, bro, wetin do you for hand now? Say what is up? The guys told me, ah, na him and Prime Boy. I was like, okay, that's what they do. You understand? Because I know how they are. Una know, if to say una don see the way these two boys dey play, you understand? Now why, like, I was like, oh, that's what they play. They don carry their play reach this thing. I never even knew. Nobody explained that maybe they had this one. They gonna ask anybody. All of una source, ask them.
Okay.
You understand?
Lifestyle.
Please, do you know if there was a fight when those guys got home between the Mohbad and the wife at all when they got home that night?
That night?
Yeah.
I don't know. I don't know because Yeah, because When I came out, when I came down to check on them, and I said that he was having issue, he was having wound on his hand.
You don't know? You were in the house.
When I came down to see he was having wound on his hand, I was like, "Okay, fine." Then they told me it was fine, but I was like, "Okay, now so they did." And I went upstairs to sleep.
To sleep.
Yeah, I went to sleep.
Okay.
Then the next day was when I came, and you guys even knew, like, I don't know, maybe you guys know. I heard that Prime Boy could not come to the house because Prime Boy texted me that he won't come carry him bag. You understand? He won't come carry him bag. Say, I was like, "Okay, wetin sup and everything." But now, wetin dey my brain be say, oh, they don fight. You understand? For Prime Boy to have texted me that he wants to come and carry bag, I beg, Lifestyle.
Was it Mohbad tell you that he was the one he have issue with Lifestyle? I mean, it's Prime Boy. That day.
Now the boys with the first.
Okay. And then Lifestyle. Do you actually believe that the injection given by the nurse by your friend Mohbad?
I don't know, honestly.
You don't know what to believe.
They talk say I don't know. Honestly, me myself, I don't know what to believe. I'm just being straightforward. You understand? I don't know wetin sup for that house. You understand? I don't know wetin sup for that house.
I'm sorry again.
When you, Oluwada, see me just a minute, please. Let me.
I don't know.
I don't want to forget this line of thought of my questions.
Okay.
When Mohbad got home that night and he showed you his hand, how was Mohbad looking? Was Mohbad actually sick or he was healthy apart from the wound on the hand?
Nah, he was not sick. He was not sick.
Healthy man.
Ah, shebi na down we be say sit down. I told you now the next day when I was going home, we still dey for e dey for where gym dey now. Still dey ask me say, "Baba, where you dey go? Where say you dey go back school?" So person wey sick go dey inside room dey sleep. You understand? He was not sluggish or anything. He was like, ah, see, e get as we dey play wey I know say okay now. He was like, see as you wear socks, carry bag like students, you understand that kind of thing. And I was like, well, but who would have expected that anything bad would happen to him? I just laughed and be like, "Baba, I just want to reach my side." You understand?
Okay.
It was cool. That's why I said it was cool before I left him.
Okay. So Mohbad got home and he was okay, hale and healthy.
He was okay when we got home.
Do you hear when the nurse spoke at the coroner inquest that when she came to that house, she met Mohbad seriously weak and Mohbad could no longer walk, that they had to carry Mohbad to one room for her to treat Mohbad?
I heard that. I heard that.
Now, let us look at it from that angle.
I heard that. I heard that. Definitely.
Okay, go on.
I heard that The nurse got there the next day.
Go on.
You understand that he was weak and everything. So, which made me question a lot. Why was he weak?
Question a lot. Thank you. God bless you. And then
Why was he weak?
the question, from my experience, the nurse gave paracetamol have goosebump for paracetamol and antitetanus in this world. So whatever plan they are trying to push out there is an eyesore to the medical profession in Nigeria. And it's actually a shame that those medical professionals will keep quiet to listen to all this shit about the nurse injecting and Mohbad kpai. Not only that, Lifestyle, when the nurse injected the acclaimed Mohbad, did you hear that when Daosa got to coroner inquest, Daosa said Mohbad was already smelling when they took him to the second hospital, and the doctor told them that this boy was brought in dead and was in stage 2 of death, meaning he had died many hours before he was taken to that hospital. I know you are not a medical personnel, so that might be very difficult for you to understand.
Okay.
For a body that died few hours before he was taken to hospital, there was no way they will be telling that person that the body brought in dead was in stage 2 of death. In fact, the body was supposed to feel warm and not that. But the Mohbad they took to the hospital was already lucid, was already almost stiff, and it became so heavy Do you understand? To the extent that they said they had to embalm Mohbad on that day. Nobody did that for a body that died on the same day.
But on the honest side, truly, when I got there, that was what I saw too. You understand? It was already locally embalmed. That's the truth, right? It was already locally embalmed. You understand? Now they see. That's just the truth. When we got there, I got there by evening. It was already locally embalmed down.
Mr. Fenjas, no first. According to Darosha, Darosha claimed they call him 11 o'clock, 11:30.
Okay.
Do you believe that one?
Yeah. 11 o'clock. Or two. Now, do you see the discrepancy now?
On Tuesday, Darosha claimed 11 o'clock.
Now they said Now the police said Mohbad died around 2:30. Now the autopsy said he died around 3:20. Now Darosha said Mohbad died 11 o'clock.
According to calculation, Not calculation is giving 4:30.
I don't know, please. Lifestyle. Which of the Mohbad is your friend? Which of the Mohbad was your friend? Because I could see there are so many Mohbads now. Which of them was your friend, please?
According to Nurse calculation is giving 4:30.
The lifestyle.
Same Mohbad that you know.
That died three different times and three different days.
See, the same way you are hearing all these things, the same way you are hearing all these things. Eh? Na the same way I go hear this one, I go hear that one, I go hear that one. You know why? You know why it could be like that? The reason why is that if to say person wey dey trusted, yeah. When I say person wey dey trusted, yeah, fit come out, wey experience am, talk the main thing, wey don explain give the court, say this is the main thing. Would not have like gone like this, gone like this, gone like this. You understand what I'm saying? But me too, that the way you dey hear this one, that one, this one, that one. But now, the real truth is
People in the house, you people are still talking. Don't they ask them?
Ah.
Nobody want talk.
But I don't know, say no. See, honestly, yeah. One thing about me be say, one thing about me be say, the number one, they say, I dey hear say they talk say I stubborn. You understand? And number two, I mean, I no dey fight anybody. Before they say I no dey fight anybody. But if everyone like just wants to like stay away, it's fine. You understand? But honestly, personally, I'm not having issues with anybody. You understand? When I see say, ah, after everything, everybody just dey on their day. Everybody dey on their day. You understand? And I still like, to me, I wish to reach out, but I don't know. Maybe they see me as this one or that one. You know, that's just the truth. So that's why who you want even ask questions?
If this matter does not have Caleb, if this matter does not have Caleb, how will they select some people?
Who you want ask question? Who you want ask question? Who you want ask question?
How will they select some people that before Mohbad kpai, all of you, you are together, you are one. Even you, all of them, Adura, the Bami, all of them, supposed to show together.
See, see. Let me tell you something. Let me tell you something today, yeah. One person is my witness about this talk. Or you can ask any, if you guys are in contact of anybody that you guys, maybe you guys are close to anybody in immunization. I always say something when we was alive. I said something that we no dey in unity. You understand? We no dey in unity in the sense that sometimes people tend to prioritize, ah, because in a celebrity, make I overlook this person. You understand? Make I overlook this person. See, if we dey in unity with some things, yeah, things would have been like really, really, like really, really fine. We fit go show now. We fit go show now, make one go house or something like that. And make, you know, we know how many people come this show. You guys need to, like, before you guys leave, yeah, you need to like look out for each other. Oh, this person, this person. I complain this thing personally. I complain this thing personally. Make una go like Spending. Now make una ask Spending if I didn't complain this thing personally when Mo was alive, because I was angry. We go go out because say Mo say make una dey leave now. Now no go check up on the other person and everything. So definitely, what does that tell you? That tells you that that's the only priority to them. It is not the friendship. It is not the love and everything. So
Lifestyle, according to what you said, I think that is what affects Mohbad the most too. Because according to Adura, he said when they are hearing noise upstairs, but they don't go because that how they used to do between Mohbad and Wunmi. Maybe because that's how all of them do. They just ignore each other. They don't even care. If they are if they see that something is happening,
No, no. It's not like they don't care. See, don't get me wrong. It's not like they don't care. It is more. They care. That's just the truth. It is more they care.
Last time, I have a question for you.
It is more. So far, it's more they care.
We all got to know that Sam Larry. We saw some videos where Sam Larry was seen beating Mohbad. Do you actually have idea why Sam Larry was beating Mohbad all around the places at all? You don't.
How he was beating?
Why? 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 Why he was beating him?
I don't know, but I would say I was not present on that day when that stuff happened at the beach. But I saw the video. The way I saw the video, and I was like, "This is not nice." You understand? This is not nice. And yeah, we took actions. We went to the police to make a report about that assault. You understand?
Do you know the reason at all? Is there anything you can think of why Sam Larry would be on his neck, beating him and intimidating him like that?
I don't know. You know if they ask me that question. There's a lot. There's a lot they might be dealing together. You understand? There's a lot they might be dealing together. But I saw the video the way you saw the video.
Okay.
So
Thank you, Lifestyle. At least you have done really well to answer my question.
No, I just want to put everybody on check about some things. You understand? No be
I know you are limited to what you can say to anyway.
It's like limited. See, you guys not.
No,
I don't want to feel like maybe I'm trying to hiding anything.
I only say what you know. No, Lifestyle, I'm not saying you are hiding anything. You are saying what you know.
But Yes, I cannot see.
That's why I say you are limited. Because you are not there 24 hours, you are not there 36 hours. Abi? Yes.
You cannot say what you don't know.
Of course, that's what I'm saying now. So I'm not going for you at all. I really like the fact that you are able, you make yourself available to be asked questions. You understand?
Bro, I no get skeleton for my cupboard now. Ask me, I know the
To wrap it up, Mohbad's death did not come naturally o. At the end of the day,
That's your assumptions, right?
It's not even, it's gone beyond assumption.
Me.
Because you yourself,
Na your own assumption that me.
That's fine. When I ask you some questions, Na mystery for you to say.
Na mystery for me. And that's what I say. Everybody's enter, but me na mystery for me.
Even to me, that's what I'm saying now.
Yeah, so Na mystery to me.
Mohbad death did not come naturally. Before we left this issue, we saw that the face of the wife in the car was swollen, and he had to use a veil to cover her head. Not only that, when Mohbad was being buried, the wife threw a white cloth into that grave. Only God knows why she did that. And Mohbad died mysteriously. So when you see people talking about
I saw, listen, I saw a lot of videos circulating online about some people saying, "Oh, this is what happened, this is what happened, this is what happened." Now God know everybody true intention. You understand? And God know everybody real intention. You feel me? And I believe one thing, eh? I believe one thing. They talk say, God, as e dey like that, eh? If you no fast catch you now, if you no fast catch you now. But whatever it is, if you get good heart,
No worry, that white clothes, Wunmi does not deny it. Even in court, she does not deny it. Don't worry.
Lifestyle, thank you very much.
I don't know. Me, I know
I know you don't know so much. I know.
As you know, as me, as you know, come my, as me, I no see am with my eyes. Kolo I say this kind thing happen. As una dey see am online.
You want them to show you the where she throw white clothes?
You didn't deny, please.
I dey No, I dey tell una fact.
Just leave that aspect.
See, The truth of the
Thank you very much.
We understand you.
matter is,
Don't worry. I mean, we will understand you, even if we are in your condition.
No, see, the truth of the matter is, I am just being 100% real with you guys. If I see am, say na like this, I go talk am. They know me. Why they me wetin concern me? They know say I stubborn. Shey me, I go see say you do something, I go hide you. Ah ah. Normally, I saw these things online. I saw the analysis of, oh, somebody threw, like she threw something or something. I saw the analysis, she covered her hair and then, but I cannot assume that, okay, now reason why she cover her hair be this. I cannot assume. I don't know why. Na wetin dey her mind be that. Na wetin dey her mind, dey her mind. I don't know. You understand?
Mommy Comfy.
You get So
Mommy Comfy.
Yes.
Do you have anything else that you'd like to ask?
Yeah, but I'm still
No, he's cool. You can feel free and go ahead. He's cool. Everything is calm. You can go ahead. He won't be offended. Go ahead.
Okay, I'm just because initially Wumi said there was no CCTV, and we saw that there was CCTV. Even we saw a video where Mohbad was turning maybe semo or whatever like that. He was turning.
My question is, wait, are we talking about?
So, And Wumi,
Let her finish. Let her ask the question. It's okay. Let her ask the question.
And Wumi was even saying that he was seeing that she was seeing Mohbad through the camera. Shey you understand? So I was like, so why was now the initial denial of no CCTV in the house?
Okay, she said that. You know what's not like?
Because I you stay there.
You know
I know you stay there. You know that there's a CCTV or not.
I know they see pictures. I get one picture of the CCTV dey back. You understand? E dey back, but I cannot say I don't see footage from any of the CCTV in my life. I don't even know where it's connected. Because we don't stay, we not be the first house where they stay before. You understand? We've stayed in Osapa before we moved to that place is Orchard Road. You understand? We stayed in Osapa, and that Osapa, do we even have cameras and everything? So I don't even know if there's camera or not, because my mind don't even go camera, but I know say camera did the house. You understand? Whatever it is that is working or not, there would have been a footage out of the camera. You understand? There would have been a footage if there's footage or not or anything. But me, I have not seen. I have not for once say I pass, I can't see say e dey like e dey look somewhere for this CCTV before. That's just the main truth. I won't lie to you. But there is a CCTV in the house. Like, you know, be that place. E dey for kitchen. E dey for kitchen. E dey for one place. E dey for, maybe e dey for parlor. E dey for kitchen. So you get, that's just the thing. But I have not seen the footage like any. Maybe when we dey house, maybe I pass, I can't see say, ah, video the video person. I don't know. Maybe they get am for phone. No. Maybe they no get am for phone. No. I don't know. You understand? But there is But there is footage, there is CCTV.
All right. So, please, I want to All right.
You understand?
I want to ask you, what is the relationship between you and Gist Lover? Because we heard when Gist Lover was saying that when Gist Lover was saying that you should not betray her. So who was Gist Lover
Oh, who should not be? That's how Nigerians love to twist things.
Who was this lover? No, who was this lover?
Una like to dey twist things o.
No. Okay. What is the relationship between you and this lover?
Okay. Let me clarify some things. Yeah. I know a lot of people like blogs or anything, they will just crop out some parts and be like, may they crop out some parts just because they just want to say anything, anything. As me as I did like this, I don't know who Gistlover is. I have never seen Gistlover. But you know when the whole Naira Marley case happened, you understand the footage that came out when we were being assaulted at the house, you understand? It was what prompted Gistlover. You understand? It was what prompted Gistlover. So it was not even about any buy or anything. It was about the, okay, why were you guys harassed at this place? Why were you guys harassed? And I explained that we go so so place, so by this time and na so thing happen. That was just the relationship. Now because I dey explain, you understand? I hope say una get am now. No be say one relationship dey say we dey nothing o. But I go dey think say when they say don't betray her. No, because I explained give am. I told Gistlover that, ah, now I'm not in the country anymore. You understand? I'm not in the country anymore. And so so personal thing concerning someone was, oh yeah, I no betray that person because I'm here. People know say that they know wetin I come here come do now. You understand? So they know I came here to further more on my education. You understand? So I was just trying to say, ah, so so person, ah, yeah, that person try for you, no betray the person. That was what came out. So you guys don't miss anything. Like don't be betray well. Wait till, and I beg. So have I answered? Have I?
I want to say something.
Just me, sorry, just me. Can you please pick Ishak up? Ishak.
Thank you.
Okay.
Lifestyle, good evening.
Good evening.
Please, I want to ask one question.
Okay.
Please, do you know where Darosha went to go and buy the coffee? Thank you.
Okay. Okay. Maybe a lot of people don't know. The 2 million that was sent to buy the coffin, the 2 million that was sent to Darusha, it was from one of Davido's person. You feel me? But out of goodwill now, like, hey, yeah, make una collect this one. But now, yeah, I saw the receipt. I even get the receipt of the money. You understand? Because the person, the Davido person, and my person. You understand? And my person. So I was like, okay, fine. But I never knew when they bought the coffin. I never knew because you know, no waiting. We sleep for house. We will sleep for house. We no follow them go out that night where they won't go. Like when they carry more come out. We know we dey house. So the next thing we did was the only time we saw everybody together was now when they said, "Oh, na Ikorodu we dey come," say they won't bury him. You understand? So we never knew about anything about, you know. Say see, when issues like that happen, they go put friend aside, come put family like this. It was what even happened. It was what happened. You understand? It was at that point there was a segregation of friends. Oh, you na friend, you na family. You understand? So what more can we do? That's why I dey talk say there's limits to things we can do as a person. No matter how we know this, we no agree with them. There's limits to what we can do. Because at the end of the day, they go talk say, ah, shey na you be this person, this one. You are just a friend. That's what they will tell you. Even make we be best of friend for 50 years, the family, they go say, they go put you for where say, ah, now you are just a friend and everything. So they come out, they left us in the house. So the next thing we did
Mommy Detola, thank you.
Was when we went to Ikorodu for the burial, and there we saw the coffin and everything, but nobody discussed anything about buying. Oh, maybe they can't call conference. Yeah, they won't. No, you understand now. I hope I answered your question.
Sorry, I beg, and one question.
Yes, thank you.
The wife sleep with you
Please, wait.
Lifestyle,
Please, I want to ask question.
You will not be angry, sorry.
Honestly, I let me just answer this thing because
Even though Lifestyle block me in Instagram, but me, I'm not angry.
I no, I no go lie for me. I dey block many people. See, my own things. I love my peace of mind. When you come to my page and say this, say one thing, bye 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 bye, I go block you because at that point I have a lot of DMs coming in. Some people won't bring deals come. I'll come dey see negativity for where my deal dey. No, I no like am. That's why. So, but I'm sorry. You could have approached me nicely. That's just the real reality. You understand? You get me? So sorry for blocking you though. And I dey hear you.
No problem.
Success, please continue.
Mr. Ishak, Mr. Ishak, Mr. Ishak, you want to say something?
Yeah, Lifestyle. Lifestyle, well done.
I did. Why you dey now?
Yes. I believe when you got to the house that day, when you got to the house and you saw Mohbad's place under the staircase with local environment, what was your mood like?
I no go lie for you. I no go lie for you. It was devastating. You know the feeling of just you saw your brother not too long, like you saw your brother a day, and the next day you don't put things for your nose, put something for your chest. Well, like it was crazy. I don't lie to you. It was terrible. It was terrible. It was terrible. You understand? So that was my mood. That was the mood I would never want to see in my life or would never ever want to witness again in my life. You feel me?
So lifestyle, did you branch anywhere before going in, before getting
There's a follow-up.
I never branched.
Okay, sorry.
That's why I told you that immediately I got that call, I run to the extent to say slippers dey fall for my leg because I don't believe am. I thought it was a prank. You understand? I enter danfo. I enter danfo. Me wey be say normal, normal. I go use Uber. This one I enter danfo. I come dey see online. I first dey check online. I dey see all these things. I no wan believe am. You understand? So that was like it was crazy. Why would I branch? You go hear that kind thing about your brother. You go branch somewhere.
I know now. You no fit. I no fit lie for you. You no fit.
But Lifestyle, you know that normally the emotion was supposed to be high that very day.
The emotion, everybody emotions was
And people expressed their emotion. Yeah. But how come there was no video recording of what happened in the house that day?
Wait, video recording of what? Make person carry phone dey video.
But Mohbad was not the first person that we RIP like that now, that we will see the video now.
See, let's be human. Let's even be human at for once. Like, I don't understand. People dey grieve. You expect make one person carry phone, dey video person wey dey floor. Ah ah.
But let me explain. Let me explain what happened. Let me explain what happened.
Even if na person for one of anybody family, shey you go allow your friends come make dem come carry phone?
No, Lifestyle. Let me explain what happened.
Let's be human.
You know, with the narration when Mohbad kpai, the narration was that it's somebody that's been bullied for years, and some people after, even the wife tweeted that, "Oh, my nigga, you have find him," things like that. And the only way people will express that grief is to show, see what you have done to our man. Even they demonstrated that in the car by saying, "See Mohbad o, see Mohbad o," that short clips. How come we didn't see people express their grief by saying, "Look at our man, look at him on the floor. This is a man who fought for this. This is a man, this is a celebrity. Look at what people have done for him"? We didn't see anything like that. Any expression of grief, of emotion.
Okay, so, Okay, so with that expression of emotion, who was supposed to carry the camera and be videoing him on the floor?
we didn't see it. Friends.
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 Carry phone.
Yes. See my G. see my guy.
No, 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 It's okay, man. Bro, Bro, I can't.
What could have happened?
You will video your friend on the floor when he's gone. You will video your friend on the floor when he's gone. Is that what you can do? Bro, like, bro, no, let's leave that one. Let's talk about somebody very close to you. Your phone will be on your hand, then you do that. I don't want to talk to this person anymore. I'm so sorry. I don't want to talk to you anymore. That shows the kind of person you are. For real?
No, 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 it's okay. I mean, people do it all the time. They video their children. It's okay.
On the floor.
We can move on to the next question.
It's nothing new. It's not a big deal. It's not a big deal.
Just Just me.
Lifestyle.
Just me. I think I need to leave.
But they videoed him inside the car. They videoed him inside the car.
Lifestyle.
He was videoed in the car. He was videoed in the car. They only showed us the 3 seconds or 2 seconds of him inside the car. They videoed him. Lifestyle, it's not a big deal. He was videoed in the car. He was videoed in the car.
Because wait, wait, Because he's a celebrity.
No, it's a very common thing. That's why he asked you. It's a very
No, wait, let me say something. Lifestyle, lifestyle, wait.
The person wey video am for car, eh? The person wey do that video say they dey video am for this thing. He went through a lot. He went through It's not nice.
Lifestyle.
Lifestyle.
You don't
Lifestyle, please, please, wait, wait.
Wunmi was in the car then. Wunmi was inside that car.
Mommy Comfy, wait. Mommy Comfy,
Lifestyle.
So they could have carried video just for you.
Mommy Comfy.
Lifestyle.
Just for you to see. That's what you want to see.
Just me, just
Lifestyle.
Please, please, please.
me, just me, just me, wait, wait, just me. Guys, hold on. Just me. First of all, nobody was expecting this thing to happen to Mohbad like that. Imagine Mohbad was fully gallant at a show, and all of a sudden he's lying there, cotton wool, salt on chest. Why would you want to put him out like that? The guys in the car that put out Mohbad, do you Went through before they did that?
The guy went through a lot. You thought the guy was not arrested.
That is exactly what I wanted to say.
So,
Mohbad was a private person. Everybody around Mohbad respects Mohbad. I know why you people don't make video.
Wait, wait. So I would think one day that if I'm gone, my own brother or my friends will pick up a video just because I am a public figure to show that what so that they can post it on trend. I don't get. Or how can you even press your phone?
Lifestyle.
How can you even be? How can you even press your phone? You'll be able to press your phone when this person is gone.
But Wunmi pressed her phone.
And that's a problem.
That day.
That's a problem.
Wunmi pressed her phone now.
That's a problem. That's a problem. That's a problem.
Lifestyle, lifestyle is fine. Oh.
You don't come here and tell people that they should have so that for okay, what would the video do for you if they have sent it to you?
Lifestyle is okay.
Lifestyle, please, have you ever seen?
Lifestyle, Sorry, okay, sorry. Please, no more questions now, please.
Lifestyle, have you seen? Have you ever seen where about 50 Nigerians gather and they all 50 Nigerians?
Bro, I'm not even asking you.
Please, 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 no more questions from now.
Don't worry. Don't worry.
It's fine. It's fine. Lifestyle, lifestyle,
At least
I even like the way you are.
Guys, Lifestyle stayed with us so long. We never had to stay. He could have just, from the first few questions, he could have left. But he tried, he said he would try to answer everybody question. Let's be mindful at least. At least.
Exactly. Lifestyle, lifestyle, sorry, okay, sorry.
Mr. Ishak, Mr. Ishak, ẹ lè bọ́lẹ̀ tẹ́ bá fẹ́ bọ́lẹ̀, ó ń avoid yín ní lifestyle.
I'm not, see, I am not avoiding anything. I am avoiding questions that, see, you don't see.
No.
Number one, you don't get to ask. Like, let me even ask you. Why are you to tell me that I should have videoed because somebody videoed him in the car? I would have videoed. Who are you to tell me? Who are you? Like when he was here, what did you do for him? What did you do when he was on the floor?
No, she's not saying you should have. She's not saying that you should have. She's just saying that one or two persons may have. She's not saying that you should have.
May have.
No, that's not what she's saying.
Then person that may have done that.
That's not what she's saying.
If we say we see person wey tear that, wey even carry phone say you wan dey use am check, you fit check am. What kind of rubbish? What kind of thing is that?
When people go to wakes, they video, they do all that. It's done. It's not not done. It's done. But she was just asking. She wasn't implying that you should have done that. No, not at all.
But doing video, at least if they should ask you in the police station that what happened to this boy, assuming the Nigerian police are done what they're supposed to do, they were supposed to ask you questions that would demand for them seeing the evidence of what happened to him.
What evidence? When the person was there, why do you need to video the person and go and show the police? When the police saw, when the boy, when the boy was
But the police, the Nigerian police would have asked you what happened to him.
And okay, and the Nigerian police did not ask, right?
It is being done
Because no, and the Nigerian police did not ask because you were seated down there.
In
You think the Nigerian police did not ask?
Assuming they have done their due diligent job, they would have asked for evidence. The wife would have provided the evidence of what happened. That UK that you
Wait, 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 wait. You know what? You know what? Can I ask you? Can I ask?
In UK, you have to provide the evidence.
Now I get where you're going. Can I ask you a quick question? Are you truly fighting for justice?
I am.
You are.
Despite the fact that I'm not Mohbad's friend, I don't
No, thank you. No. If you are truly fighting for justice, yeah, the way you're asking all these questions, can you do me a favor? Can you do me a favor?
Go ahead. Let me know.
Can you make inquiry?
Nigerian
No. Can you make one inquiry about the? Do you know any of the police? Any? Can you mention one of any of the police No.
Don't talk about any police. Please Don't talk about any police.
So you never made inquiry to that part.
I don't see. I don't need to know any police before making before the police will do that
Okay, so How are you fighting for justice? How are you fighting for justice? How are you fighting for justice?
No.
By coming online on TikTok to just assume, to analyze.
See, the online is still helping.
Is that How is it helping?
Lifestyle Online is still helping.
This is just talking without actions.
Police have done their job. We don't need all this.
Talking without-
Even you, you don't need to talk. You don't even need to come online to say anything. I don't need to come online to say anything. I did mean the police have done their job. We don't need all this.
You know Okay. So
If it happened in UK, ṣé ìwọ will anybody be coming online and be doing their own research
So definitely, see, the question is, are you fighting for justice?
They will ask questions and they will ask evidence.
You said Okay, thank you.
They will provide evidence.
They will ask questions.
In fact, let me tell you. Wait, let me tell you. The police will do the forensic. They will even, you know, they would have done everything, every forensic, every investigations, which the Nigerian police refused to do. Even you, they would have scrutinized you. They would have questioned you.
Okay, so thank you.
Yes.
You know why? You know why I like you.
You will not even have that time to travel.
You know why?
You will not have traveled. I'm telling you.
You see how You see how spade a spade.
No, you don't need to go. Let's call a spade a spade.
Let's call a spade a spade.
You will not have even traveled because you were with this boy 24 hours.
I would not have okay. I would not have traveled.
Yes.
I would not have traveled. Yeah, is that what you mean?
You see, it was because of the lapses on the part of the police.
Okay, thank you. That was
Okay, let us all calm down.
Now, thank you. I like what you're saying. Now, I would not have traveled. It is over 2 years. I would not have moved on with my life. Is that what you're saying? I would not have traveled. It is over 2 years. Everybody have been doing their things. I would not have done anything, right? I would not have furthered my education.
Isabella, thank you.
Please, if I may ask you as a person, what have you done concerning justice? Except coming online.
I cannot do a lot. I have been.
But just come online and talk.
I have been online. See, let me tell you, I have been online. Even coming online to talk, I have done a lot.
How? What have you done? Talking without acting.
Justice would have gone down the drain by me talking.
What?
But see, by me talking, the police are not ready.
Let us Let us calm.
I am not giving the police.
Which police did you?
See, okay, Sọ̀rọ̀.
Which police did you go and meet? Which police did you go and meet?
Lifestyle, calm down.
I know. See, I don't disrespect people. I don't disrespect. But I don't like see.
Let us calm down.
There are some people. There are some people.
Let us calm down. Let us calm down.
Just me. I don't want to speak. I don't want to be loud. Okay.
There are some people that come on this live that have done more.
Mommy Comfy, Mommy Comfy, let us calm now.
For this justice of a thing that went all out, went really out to contact some people, to get some informations, to contact some police. But you like you did they analyze.
But lifestyle, a lot of people are
They talk say they go don Were you there?
So many people are
Were you there? Were you there? Were you there when they were you there? Were you there when they were Were you there when they were
Fabiyi do sleep in zone 2. Yomi Fabiyi always sleep.
What did you do? Were you there when they were investigating me? Were you there when they were investigating this person?
Yomi Fabiyi is one of Nigeria. Is one of Nigerian
Were you there when were you there when I went to Panti to go and write statements? Were you there?
I said Yomi Fabiyi is one of Nigerians.
Ọmọ wá sọ̀ like ọmọ sọ tó.
Yomi Fabiyi is one of
Guys, guys, come, come, come. No, let's, guys, if we're gonna ask him question, we're gonna give him a time to respond. Now, he said he's
Were you there when I went to Panti? Were you there?
We all know that all of you even mentioned like 26 people.
They would have scrutinized you. Were you there when I went to write statements?
Police mentioned that all of you have come to police station to write statement.
No, we dey run from police now. We dey no. I don't care about anybody. But we go now.
You 26 people write statement.
As I don go this one, make I no leave, make I no just continue anything with my life because of the fact that you should be happy that I should be stagnant. I should not move on with my life. I don't understand. What's the thing about traveling? Traveling. I've been traveling before when Mohbad was alive. So what's the problem?
Yeah, calm down. No first.
Ah, hey, the man say hey, the man go dey talk like this thing.
Calm down. Calm down.
Ẹ̀yin náà calm down, Sister Comfy.
Calm.
Ah, which kind
Lifestyle, lifestyle, lifestyle. Sorry, sorry.
I respect you. Please respect me. I can do whatever I want with my life. You can't tell me that. Why should I travel? When? Why? Okay, what do you want me to do? Sit down and not move further with my life and just come to me to and say, what should I do next? Are you not in your house eating, sleeping, going to work, coming back, taking care of your children? Why didn't you stop all these things? Because you were fighting for justice.
Not even eating a dime from Mohbad. I'm not Mohbad friend. I'm not his family. I'm not eating his penny.
So I should Okay. No. Now, because I'm his friend, I should not do anything like move on with my life. Is that what you want? I should like, is that what you want?
No.
You guys just want manipulators on this place so that I just come here and cry that God, this one, this one, I need this one, so that you guys, I don't know, what do you want?
No, what I heard when she said that, it wasn't that, I want to put it this way. It didn't seem as it was a direct target.
Were you there?
It didn't seem like a direct target. I think she was trying to say that on a normal, if there's a true investigation by the police, they would have, no one would have been able to travel. They would have been under investigation, etc., etc.
Okay, now,
I don't think she's saying that you per se should continue with your life, if you understand what I'm saying.
Thank you. Now, thank you. Thank you. On that, on that, on that.
Thank you, thank you. So I'll be Thank you so much.
Do you know there are some people? There are some people that are unable to travel.
Let us calm down, okay?
That are unable to travel.
Yeah, I'm leaving. I'm leaving. Thank you.
Do you know there are some people that are unable to travel?
You can stay. There's no need. There's no anger. You don't have to leave.
There are some people that are unable to travel because of this matter. You understand? But why would I be? Because my free. So why should I not? Some people are unable to travel because they can't, because they are under serious investigation. If you're under serious investigation, you cannot travel. You can't leave the country.
Yes, that's why she answered you and said that.
So why is she telling me that if they are really working?
No, no, no.
Do you even know? Does she even know anything?
No, no, you asked a question and she answered. She was in the beginning of answering, but you misunderstood her.
Because you sit down for TikTok, you sit down for TikTok there, they analyze many many things wey you no sabi.
No, you misunderstood her. That's not what she was trying to say. She asked a question. You asked a question, right, about the police and investigation and all that. And she responded. She said that, if the police, if they were doing the proper job that they should normally be doing, nobody would be able to travel because they would be under investigation.
Okay, they will be under investigation.
No matter how long that investigation takes.
No matter how long.
That's all she was trying to say. Yes, that's what she was trying to say. Even in the US, trust me, it would be the same way. It would be no other way in the Western world.
No, okay, It will be the same way, right? So definitely, who amongst any of them that were present in the house have traveled out?
That would be a question that she would have to follow up on with you.
No, because no, she's just sitting down there thinking who in that house that was present at the moment that is no more that traveled out.
No, she's basically saying that any person, any person.
Hey, who has traveled out right now out of the people that were present in the house?
You understand? So since you particularly traveled out, if there's any other person, we wouldn't know.
Okay, now
But that's what she was trying to say.
I don't know.
See, in as much as the truth of the matter is, in as much as police can do what, like whatever they are doing on the case and whatever it is, any concern wey concern person on top this matter, they go do am. People that are unable to travel because they're under investigation, they can't. I hope you guys know these things. They can't.
That's why she answered your question and said that the Doing your job.
She didn't answer my question. She was throwing jabs at me. She was throwing jabs at me She was throwing jabs at me.
Their job. Sorry. They are not doing their job. I think if they were doing their job, nobody Able to travel.
Are you for real?
That's what she was trying to say.
Now, Lifestyle has answered the question.
Yes, Some people are claiming, some people that they are claiming they really see. If you are to quote law, if you are to quote real, if you are to quote real law, oh yeah, eh? Know what they are saying. I don't understand.
That's just normal common sense.
Some of them
It doesn't have nothing to do with law per se. That's normal common sense.
Just Because what really
Why you, if you should not have, okay, what I should have been sober. I should just sit down and just be sober because of
What Sister Comfy asked, Lifestyle has already answered it, that there's some people in this investigation that they cannot travel out.
Ah, but she's just there analyzing like no, they You know what?
I think he has answered the same question.
You know what? Please help me tell her.
But Sister Comfy is trying to say
Help me tell her. Help me tell her that I am going to send one inspector's number. She should follow up with the case if she can. If she truly wants justice. You sit down on TikTok and be analyzing.
That he said even him, Mr. Comfy is trying to say even Lifestyle don't supposed to travel. But Lifestyle is trying to say in this case he asked nothing concerning him about it because he was not there.
I don't understand.
He has the freedom to travel, according to him.
If see, if I was present, if I was present,
So, and people that they are there, they cannot.
Exactly. And what she's trying to say, what she's trying to say is the police did not do a good job.
They could not see your passport. This thing
That's where she's going with it. I understand everything she said, what he said, but I get where she's coming from regarding the police, that they did not do a good job.
This thing this you see. Yo, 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 yo,
That's what she was trying to say.
Okay, they did not. Okay, how? No, on this one, they didn't do a good job, right? Because one person who was not present in the house was able to travel. Is that the problem?
Why they are saying that?
No, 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 Lifestyle. No, that is
No, that's not the
Nobody has traveled from that place now.
not the
Lifestyle, that's not the problem. The problem is that, okay, let's assume the last time they said they want to do autopsy.
Okay, what's the problem?
Let's go from there.
Okay.
If truly police was working, according to the pathologists that go to the inquest, they
If the police was working, I don't know. Men are the people allegedly. You are saying police is not working.
That's not allegedly. I'm telling you what they said in the inquest. It's not allegedly.
Okay, the police were not working. All right.
No, I'm not saying police is not working, but I know they are not working. They even know they should come and carry me in my house. I did my house. They are very stupid.
Okay.
So me, I'm trying to say, like now in the doing the inquest, they ask the pathologist that when they carry this sample, who did they give it to?
They will
When did they do this?
Ah, Precious,
Because you know they carry that.
Where have you been? Good evening.
You know when they carry this out, when they take the sample from Mohbad's body, they're supposed to do the sample immediately, but they keep the sample according to pathologists. They say they give police the sample, and police keep the sample for more than 6 months in their office. What for?
Who said these things, please?
The pathologist in the inquest.
The pathologist. Sorry for this quick question I want to ask you. Sorry for this question. You are not in Nigeria at the moment, right?
Yeah, I'm not in Nigeria. But the
The reason why I'm saying this is
that maybe people that give the update lie.
No, listen.
Okay.
What I'm saying is, I wish you could have just maybe attended one of these inquests. You understand?
But even though you don't attend the inquest, but they print out the CCTV.
There. Who are the they? Who are the people that
You can ask for CTC. Even you can ask for CTC yourself.
Okay, I can.
Yeah, sure.
Fine. So what are they saying now that after the pathology? I'm listening now.
When they bring the inconclusive results.
Okay.
So the judge, all of them, they ask the pathologist the question that why would they give the inconclusive results? And it was like he didn't know, because when they could take the sample finish, they give it to the police so that they can give it to the people that they are going to do the test, because they are not doing the test in Nigeria. So they hand over the mobile sample to the police, and police keep the body for almost 6 months before they take it to the right place, and the body has already decomposed. That was why they bring inconclusive results.
And you imagine how Nigeria can become a great country. You know?
That's why I said police are messing with Keep the body for
Like I said, like I said, all these things that is coming out that they say the police this one, the police that one. You know, I know many things we sef don face. We don't know many things we say we don't face based on the fact say you go we say okay when he reported, when we went to the this thing to report case of say something like I don't know, based on bullying shit. What did they do about it? So not surprised though.
I'm telling you not to trust the police.
I am not trusting. I am not. You don't get it. I am not trusting, but I do not like when people just say things they don't know because you were never there.
I understand you, but police are the one that messed up.
You were never there. You are just assuming because of the fact that you just want to assume so that your fans can see that you're assuming, but you were not there. If person
I normally say that. Even you can ask just me. I even say the same thing today. We don't live with you people. We don't. You if not because that Mohbad, this thing happened to Mohbad. Mohbad was a private person. That we didn't know how he lived his life.
100, 100, 100. It was private. He doesn't even want all this, like maybe this. He does not. He's a private person. You understand? So now all these things will stop now.
No.
Now I bring all this matter like this.
Exactly. Lifestyle, lifestyle. Let me say something. I even said it on my live last time. I posted a video from Mo. I was crying posting that video because I know Mo will not like it. Mo will not like it. But I have to post it.
What did I tell you when you were playing unreleased songs? What did I tell you?
Yeah, I know.
I said it was not nice. I don't know. I did not know who gave you the unreleased, but normally it is not nice. Nobody would dare. Nobody would dare send an unreleased songs. I have unreleased songs, but nobody can come out and tell me that you have sent me any of the unreleased before. It's not nice. You see what people are doing, yeah. You see what people are doing. It's not nice. To me, it's not nice because you can't do it when it was, yeah. You're doing it behind him. You understand? All these things. Okay, all these songs now, yeah. You know how long it took for him to record. You know how long he has kept this catalog. You know how long he has done all these things. Legally, when it comes out, when it comes out legally, you know how much they could generate from it. But the song is not out legally. Some people have it and already sharing it. It's not nice. That's why when people come on my life and be like, ah, lifestyle, I feel just say make a snip, give a snippet.
But no first, but no first.
Nice.
But do you know that one of Mohbad's song, his brother released it and claimed it was the one that sung the song?
It is well.
Lifestyle, lifestyle, people miss more. And sometimes I just want to make them happy.
Okay. Now you are telling, oh yeah, you are telling me that You are telling me that because I See, you want to tell me that because I miss him now, or because I miss him so much and I'm listening to the fan, I should just go and give one blog, one of the songs to release online.
The song. But we listen, we don't judge.
But I will never do that now.
Abeg, open the comment Can you open the comment section?
I know, just me. See, just me. I understand you, okay? I'm just saying that it is not a right thing. If for anybody that has the song to, okay, now that it has circulated, if they drop it, who will want to download it again? You understand? I'm just saying from the right perspective, not from any other perspective. I know everybody missing me too. Me too. I wish I fit advocate say make we release one of his song. I think like I wish it dey burn me for heart. But the right thing is I can't do it. You understand? You can't do it. It's not nice. It's not nice. You get?
Na just the thing be that o. I no fit lie for you. So just me.
My last question, please.
And
You know, I don't.
Thank you for coming. Oh, Mama Success.
I'm going on.
Lifestyle, lifestyle.
Yeah, please, Lifestyle.
Thank you, thank you, thank you. And sorry.
This last question, please, Lifestyle. You have known Mohbad as a friend, as a brother, and you work with him. Please, can you also use your voice to advocate for justice for Ilerioluwa?
Okay.
Please.
Okay, I get what you're saying, but you know how people are here. I don't know. Like I said, there are some people that me sef I dey try call say, "Baba, Egbon, wetin dey sup? Wetin be this? Wetin dey sup?" Do you think I'm happy that he has not been, like, laid to rest? E no sweet me. You know how you go, you know how you dey feel for your body, say you go dey do your things, you go just remember say, "Ah, omo, this person wey nice to me, wey dey close to me as a brother," and then no, ah, e dey pain me. Okay, fine. How can we speed these things up? E get some, I will call some, ah, about kí ló wá ṣẹlẹ̀, wetin dey happen on this thing go? Go say, ah, dem dey wait for this person, dem dey do this one, dem dey wait for that person. Wetin una wan make I do? If I come on live to be saying all these things all the time, people will say I am setting ring lights to be, well, okay, I'm not those kind of people that will set up this thing and start asking people for money for justice. I no fit do am. You understand? I no fit just set ring light say, "Ah, oh yeah, I want to fight for this one. Oh, I no get airtime for my phone." I no fit do am. But wetin una wan make I do at the end of the day? I am not, see, number one, I am not the wife, I am not the father, I am not, I'm just his friend. But if you follow this one, follow this one talk, wetin, like, na wetin they wan do, they go do. E dey pain me sef, but I'm not happy about it. I'm not really happy about it, but I am still lending my voice. Nevertheless, I'm still lending my voice. I'm still making come cause, ah, shey una fit follow this person talk? Shey una fit do this one? Shey una fit just settle this thing like this so that this thing go be like, or una fit talk to somebody? Me still dey make my call. You understand? Na just the thing. Una no know say when matter reach like this, no be we be the problem. Dem dey segregate say you na friend, you na wetin be your, you understand? Dem go say wetin you know. So wetin I wan make I do? I'm his friend doesn't mean that I no dey fight for this thing. Dey pay me pass pass. E dey pay many many people. It's just say I no wan use emotions. If I use emotion, I go swear for everybody. I go.
Lifestyle, please. I have a question for you. I know it's not the thing. It's not a question. I just want to clarify something. Somebody said you said on your live session yesterday that they should go and bury Mohbad. Is that the truth?
Yeah, on my live session. Eh? On my live session.
What is it?
I am not happy. Didn't I just say it now? I said I am not happy.
Okay.
2 years. It is going to be 2 years very soon.
Okay.
And his body is still there. What? Okay. What are they like? What are they doing now? At the end of the day, eh? This thing now, the people don dey like they don dey forget this thing now. It's not nice. You no know how e be for body. You no know how e be for body. Say person wey you love, you say e still dey that way. E still dey that way, and nothing is done about. Okay, what have they been doing about it? Let's just be sincere.
Let me now enlighten you, because it seems you don't understand why Mohbad is yet to be buried. Mohbad was once buried and it was exhumed for a purpose.
Okay.
It's been going to 18 months. That purpose, why it was exhumed, has not been actualized. Mohbad cannot be buried for a second time without that purpose is being actualized. We have two purposes why that body was exhumed. Number one, to find the killer of Mohbad. Up till now, we have not found the killer.
Okay, up till now.
Number two, the DNA. Maybe you have not heard about it. Liam paternity, you have not heard about it. As yet to be unraveled. We don't know the father of Liam. And that body, we need a tissue from that body to do DNA of Liam.
Okay.
So please, that body is what we call body of evidence.
Okay, Thank you, thank you for enlightening me on that.
He was your friend before he died. Thank you.
I think on a DNA thing, one thing I know about DNA, maybe if I'm correct me if I'm wrong, hair from some strands from the hair can be extracted. Maybe there's no hair anymore, but some strands from the body can as well be extracted yet. But at least if some strands have been extracted, shebi we dey here where they talk say they don piece ah, oga o.
Lifestyle, let me enlighten you again.
But so okay, fine.
For my
Is this how we are going to wait? I can bet with you. I can bet with you that is this how we are going to wait till this year September and this thing will be. So what's the problem exactly? What's the problem?
Now that's what I'm saying now. Lifestyle. Mohbad is dead. His spirit and soul have departed. What we have now is the body. And I will repeat it again. That body is what we call body of evidence. If there's anything Mohbad case is still generating ripples as it is today, it's because his body is still above the soil. We have so many cases in Nigeria whose body have been buried, and as they bury the body, they bury the case. One of the important things that kept that body above the soil today is the DNA. Liam paternity is as important as finding the killer of Mohbad. A lot of things have been said about who was responsible, either directly or indirectly, for Mohbad's death. So the DNA is seen as one of the motives why Mohbad light was off. I'm very happy that you heard me when I said the other time. I asked you, when you saw Mohbad, before you left that house, according to you, how did Mohbad look like? You said he was cool, hale and healthy. Now, suddenly, the next time you got there, your friend, which was hale and healthy few hours ago, was embalmed. You saw his dead body.
Okay. If the issue about the
If death come from anywhere.
If the thing is the reason why they are keeping the body is because of DNA, let them do it now. Honestly.
And also the killer too. Yes.
If not that one, Like it's not nice.
there. It's also there.
You don't know say, bro. I no go lie for you. I no go lie. I don't know how it be for you, but thinking that someone really close to you, still dey in that position, bruh, e dey very traumatizing. I no go lie for you. I no wish am to my enemy. You understand? But I understand if there's a reason for keeping the body, but let them do this thing fast, honestly.
Yes, they're going to do it.
It's long, man. It's honestly, it's very, very long. Like, yeah, now we go clock 2 years.
No. We know.
We go clock 2 years.
But let me tell you what is most
Now we have to wait for like, so how long are we going to wait now? Let's be sincere.
Lifestyle.
So now the reason why they talk this thing na just because say, for my own mind, make they just do this thing. Wallahi.
Knowing the killer of Mohbad and knowing the paternity of Liam, those two things are more important than how long Mohbad is above the surface of the soil. It will be a taboo, it will be a great sin to the spirit of Mohbad, to God that created Mohbad, if Mohbad is buried without those two questions answered.
Okay,
So people that are advocating for Mohbad to be buried, they should ask themselves, have they found the killer of Mohbad? Have they found the father of Liam? Once those two questions are answered, Mohbad can be buried and you and I will have peace. But until then, Mohbad body is a body of evidence, and they cannot bury Mohbad until those two questions are answered. Wunmi is shouting the same thing. Wunmi is crying all around. Let them go and bury Mohbad.
Bro.
Bury who? Bury who?
Bro. Bro.
When you have not found who killed him. When you have not found the father of the Liam. Please, please, please.
Listen, listen, Listen. Nobody is advocating. I am not advocating that, oh, please, oh, let's make a campaign for anybody to be buried or anything. I'm just talking based on the fact, say, now me, you understand? Whatever motive anybody has does not concern me. You understand?
See, just me.
Na just Na just my feeling.
Just me.
I'm not saying that's why I said whatever
Yes.
Because of people that they are crying in comment section.
whatever is delaying, whatever is delaying needs to be done.
So they can be just be looking like mumu. They will not
Don't worry, let them cry. Don't worry, let them cry.
Ibi tẹ́ máa wà nìyẹn.
I like them. I like their care.
Whatever is delaying it should be like, I don't know.
No, no block them o. Kọ́ tí wàá rí kan wò lọ́jọ́ mi.
See, they should just see. They should just like consider. They should consider if they should see him. They should see him too. Like he's somebody's brother. He's somebody's friend. I don't know. That's why I said there's limits to what we as a friend can do. You understand? That's just it. I don't know.
No, last time.
Sometimes e go be like say make person fit take decision wallahi. I'm not see, I am not advocating. Me, I'm just advocating. Say, even if They are doing all these things, but it can't be like say they dey like they just lay him there. Nothing is done. I don't even hear anything.
Things are done, Lifestyle. Things are done. I want to tell you, things are done. I want you to take that. Things are done. Nobody is happy that Mohbad's body is still unburied. But rather than bury Mohbad's body without justice, without knowing who the father of Liam is, it is better to keep him there until those two things are actualized. Mohbad's spirit will go and rest. I'm telling you, where he is now, he knows why his body is yet to be buried. Do you understand? And anybody, I like what you have said, that you are not advocating for him to be buried. You are just expressing your feelings.
I said, ah,
Even his father is not happy that Mohbad is not buried.
Okay, Oluwa, thank you.
But the purpose why he was exhumed must be actualized. It will be a great sin to humanity. It will be a great sin to you and I that Mohbad will be buried without knowing and getting the answer.
Who is the problem? Who is the problem of this matter? Because
Steps have been taken.
Who is the problem of this matter?
Do you understand?
Who is the problem of this matter? Because the body has been the body has
But we must unravel who bought Liam and who
Avengers.
the body has been
bought Mohbad. That's it.
The Avengers, can you please excuse me?
Those have to be answered.
The body has been removed for like a long time now. So who is delaying this thing? That's just the problem. Because I know go like
Let me explain.
It is the process.
Let me explain.
It is the government. Thank you.
Because after they did the autopsy and toxicology, the coroner was closed for like 6 months, right? So Baba already did that. So now coroner is open and coroner will be every Friday. So it will move along a little bit more speedily. Now, all these questions we are throwing to Lifestyle, how can he really answer? You understand? You know, all of us gonna have our personal feelings. Do we like it that Mohbad is in the morgue? No, we don't. But at the end of the day, the process still continue.
Yes.
So now, Lifestyle can only say what he know when he was in that house.
Hello, Master. Good evening. So I'd like to ask you one or two questions, please.
When he left that house, he cannot. So hold on, hold on. No, we listen. Lifestyle came here just to vibe, you know, and he's been vigorously, you know, being like answering questions back to back to back.
Yes.
Now, at least we were just playing music.
I appreciate Lifestyle.
Now, the kind some of the questions that's being asked is like, how can he answer them and answer them in a way that he's gonna be correct? Because even if he's correct, people gonna put him wrong. So at the end of the day, everybody just twisting.
And I don't even care. I don't honestly, I don't care if they put me wrong.
So so let's just me.
I don't care because it doesn't still change the it doesn't change the fact.
Can we just lighten up the mood? Just me. Play a song. Play Baba song. Play any song. Let's just lighten up the mood.
Lifestyle, which song should I play for you?
It's been more than an hour.
Okay, anyone that is allowed.
Like for hours.
Lifestyle, tell me one song that you want.
No, just play any song, guy. Let's just see. Now you carry me come here.
Any song or more own.
A release one.
Any song or more. No, no, no.
You say unreleased.
Everything that release.
You go you go still tell me.
No unreleased. So you don't want no unreleased.
You go still tell me who dey send you unreleased.
So
You go tell me who dey send you unreleased. I like.
you should blame me. I go flog her.
Lifestyle, I will give you one, but this song, this song, don't blame me for it though, because a lot of people are
Drop a song, just me. Come, come.
No special request. Can you play my song?
Yeah, that is what I want to play now. That is why I said Lifestyle, I should not blame me.
Okay, good, good, good.
Oh, it's not me who cast the song out, oh.
Why now? Why not the comment section?
Okay, play play.
Do you mind what they're saying?
Thank you. Thank you so much.
Come on, now, you guys really you guys really care about what some people think.
Just me. Turn on the comment section. Since when we turning off comment, we care about comment section.
You don't care about, you don't have to care about what people think about you or not. You don't have to care.
Just me turn on the comment section. Come on.
I will. Let me look for the song. Let me play this song.
Come on.
Give me Gbedu jare, abeg. Give me Gbedu.
Lifestyle, but don't blame me, oh, it's not me who cast the song, okay?
Yeah, no problem. No wahala. I go, ah, I know. Who said this one too? Wahala.
Oh, sorry.
Turn on the comment section.
Yellow CC, Caro, yellow CC, Caro chop my money, follow me go. We go run away, Caro dey cry. Yeah. Come and party, oh, na fiati, oh. Come and party, oh, baby body, oh. She ti ready, oh, she ti ready, oh. This party too sweet, I no wan go. Níbi mo máa kú sí o, èèyàn máa rí o. Caro, yellow CC, Caro, yellow CC, Caro carry my money, follow me go.
Àbí kí wọ́n kó fúnra mi. Dọ́là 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 kọ́ńtà o. Irọ́ irọ́.
Just now, then I was almost send this song.
Èmi ò fẹ́ fígò fígò lápò mi. Àwọn wá wá ń bí àbíkẹ́ má nù ó rárá.
Don't blame Zomo. Don't blame Zomo. My guy. Oh.
Wọ́n ní kòró láti blọ́ọ̀kì jí àgbọ̀n ẹ̀wá gbé kúrò. Ah, lè play them, lè sweet up. Bó ṣe ń dùn mọ́ wa, ó ká wọn lára. Lè play them, lè sweet up. Bó ṣe ń dùn mọ́ wa, ó ká wọn lára. Èmi ọmọ ghetto, mo ti dájú lọ mọ́tò. You know my grace na auto. Wọ́n fẹ́ bá mi àfọ́tò. Tàbí wọ́n ní pé kò pọ̀ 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 pọ̀. Ó fi tó pọ̀ pọ̀ pọ̀. Àwọn ọmọ ajíwá bẹ́ńkì, ajíwá wáyà, àwọn èèyàn ti jẹ́ wí sáà. Kàró ló sọ̀rọ̀ pàṣẹ mi létí, ṣe fẹ́ gbọ́ nǹkan tó gbé sẹ́yìn kọ́. Jésù ló lè gbà wá, jẹ́ ká lọ ṣe nínú yàrá. Nǹkan tó gbé sẹ́yìn kò bá tó, ó ṣe mọ́ pé mo bá tó, jẹ́ ká jọ máa kó láàbò. Ó ṣàrí pé àwọn gáàdì mi ti mọ̀ àwọn bá, kó má lè bá wa, wọ́n lè bọ́ àwọn bàbá. Ìṣẹ́jú yàrá, photographer nìyá wa. 'Cause I feel you, ìwọ ló máa mọ̀ mi kú. Now you dey keep me cool. Caro, yellow CC. Caro, yellow CC. Caro, carry my money, follow me go. You go run away, Caro dey cry.
Thank you.
You're welcome.
So
Lifestyle, sorry, okay. I know you can. We was playing music. That is what we go through
Don't let Lifestyle leave. I have a question.
No, I see. I'm not angry at you. I am angry at whoever sent you this song.
No, I said don't let Lifestyle leave. I have a question. You know that video, I Feel Good, I Won't Feel Better. You know that video?
Yeah.
Were you there in that? Were you one of the three boys on top of a truck or something at Mohbad's back?
Wait, yes, where? The Feel Better.
In the video.
No. I was not in Feel Better. I was in school. I was in school then. I was not in Feel Better.
Oh, okay, all right.
I was in others, but I was not in Feel Better.
I love that song so much.
That was Anonymous featuring Mohbad though.
I was listening to you earlier when you were talking about you can't confirm the footage from the CCTV in the house, right? There was CCTV in the house, the footage from CCTV in the house, right?
Just me, if I hear one more question, I will just blow. I will blow. No more question.
Can you please confirm?
Tired.
Because there was a time that we saw a CCTV footage where Mohbad was backing Liam and he was pounding yam in the kitchen.
Just me, play music. Just me. Just me.
I go babalawo, I do yahoo. Baba be pastor for Beruku. So many things you are not supposed to do.
I tired. I tell you now, don't play with me. Don't play.
Lifestyle is not me, oh, it's not me.
You guys don't play. What is nonsense? Let's enjoy music. I want to dance. Come, just me.
Please, can you play my song?
Mo jára mi, mo tètè yá sábú. See my life, you wetin God don do.
The problem is the problem is not the problem is the person that is because you are just guessing that the person you don't have a problem.
If I ever do, I no go I no go If I ever, I no go
That person will say that
Ọlọ́run ní káwọn sí ẹ, ibo náà bá wá sí. Àwọn táwọn kiri sí, òrè là ń lò lórí títì. Ọlọ́run ní káwọn sí, ibo náà bá wá sí. Àwọn táwọn fi sẹ́ni díọ̀n, adé ń gba ṣó 10 million. Ṣé ló pọ̀?
No man is of no way, no narrow, no pay. Two bangers get paid, no man.
Wẹ́gbẹ́ o, ask your neighbor, are you a Malian? Wẹ́gbẹ́ o, ask your neighbor, neighbor, are you a Malian? Àmọ́ ètò tí wọ́n ti sọ mọ́tò, bàtà pàdé mi ní màtí yálò.
Mo sáré kiri torí mo fẹ́ blow. Mi ò ní bí sọ̀rọ̀ mo rẹ̀
I no get some of them.
Ó dẹ̀ refresh ìbéèrè mi. Ó ní kí n kí gbogbo bẹ́ẹ̀ni mi. Ó ní ilé ayé ìfẹ́ bẹ́ẹ̀ni mi. Àdúrà 24/7. Àdúrà 24/7. Orin kíkọ 24/7. Mọ́mí pé mi 24/7. Ẹ wá ní kí n má ṣe 24/7. But if I ever need, I no go rush, I no go run. If I ever, I no go sáré rárá, I no go pọ́njú rárá. Ọlọ́run ní káwọn street ẹ̀ ibo náà bá wá sí. Àwọn tá ló ń fi easy, orí là ń lò lórí títì. Ọlọ́run ní káwọn street ibo náà bá wá sí. Àwọn tá ló ń fi sẹ́ni díùn. Adẹ́gbà ṣó 10 million. Ṣé kò pọ̀?
Lifestyle, this song is Wahala Network who drop it, oh, not me. Not me.
Well, it was Wahala Network that put it. You now got the full song from Wahala Network, abi?
No, that is what they post. That is what I take.
Jasmine, will you play my song?
Abeg, I wan go rest, just me.
Lifestyle, Lifestyle, thank you, thank you. You try. Sorry, okay, sorry.
Yes. No, it's fine, it's fine. I just make a rest.
Somebody commented he post the full song.
Lifestyle wan dey go now. See, they don dey drop small small. All these Wunmi dog. They don dey
Oh, Jesus, please. I am, please, please.
Lifestyle is okay, it's okay. Take care, okay?
Worry, Lifestyle. Now we get ourselves. No worry.
Oh, now una get una self. Ah, Oga. It's well.
Lifestyle, you see, that is what we face every day.
Wọ́n máa kúrò sí.
This is what
Àwọn dog.
I don't know. But what I just want to say before I go is, y'all should not just like, y'all should not be one-sided about anything concerning justice, okay? I don't like the fact that some people will be their team this or team that because of justice. That's not what justice is all about. Justice is all about looking at all the angles, okay? That's how life is. Because if I wan take emotions do am, if I wan take emotions do am, e get some people wey be say I go come out, dey talk say because the people dey bad to me. You understand? Because the people dey bad to me, I go dey, but because say na things wey be say na mystery, we have to look at all possible means. You understand? Na that's what justice is all about to me. Na why I no dey come out say I dey advocate for one person, not despite anything. You understand? I love everybody o, but because I get personal issues with some people doesn't mean that I should not say this person dey there when e no dey there, or this person I do this one when e no do this one. You understand? I just want you guys to know that one. Justice is all about looking into your heart and like being plain with all your observations. Not because you don't like this person, you should not say this person, or because you hate the fact that this person is doing this thing, you should know. No be so life be o. Understand? So na just the thing be that. I still remain Lifestyle. Me, I no stand with anybody o. Me, I here with the gun. So make una take care o. You get?
Lifestyle, go do your things. God bless you. Thank you for tonight.
Thank you, Lifestyle. Thank you so much.
Abeg, how they dey comot this things like me? I no sabi comot this life thing.
I should drop you.
Let me drop, please. Thank you.
Okay. Now, wow. Lifestyle,
Kenny, Kenny, you go cry tire, Kenny. Kenny, you will tie prayer. And just you need that dog
Because Lifestyle mention DNA, na àwọn ẹrú ni wọ́n ti dey don dey
Wait, let me just say something.
Yes.
Oh, let me just say something. Some people, I'm sorry, I don't bring too much people up. I don't even check the request.
Olofo worldwide, na your name dey push you. Who ta ló bá But dey play, dey play.
Drea Nation.
Yes, yes,
You wey you dey
I'm going to find you because you didn't let me do all my findings today.
Dey play. Me, my life don get
Hey God, oh, hey God.
Na you and Wunmi suppose
Hey God, oh.
Yeah, Wunmi go also. My own life don get meaning. Yeah,
Mary, you don't ask your normal question. No.
I tell you, I say your life no go get meaning.
I was trying to.
Na so your life go be now, eh? Baby pẹ̀lẹ́.
But Drea Nation don cancel.
Na wow.
Drea Nation.
Idiot.
What did I do now, man?
Idiot. They tell you say your life no go get you.
I want to know. I want Jasmine to play my song.
Okay.
Just me play Mary song now. What thing? Yes, now.
Just me.
Yes.
Just me. Play my girlfriend song now. Why are you doing like this? We go drop you.
So wait, so is it marry your girlfriend too? Don't
Don't let Drea come.
Another room, ẹ wò. This is another room. Ọlọ́run ló mọ iye buildings on rent. Wọ́n pọ̀ bí, wọ́n pọ̀ bí. Mo dá sísà mi lè ẹ́ duplex ẹ wò. Mo ń bọ̀ sí ẹ wọ ayé tó ń jẹ.
Let's come back.
And here because of lifestyle.
Like
Yeah.
Jerry, mo kàn máa ń láì bọ́ yẹn tú àṣírí ara wọn síta yẹn, inú mi kàn máa ń dùn ní sà.
Ah.
Ọlọ́, inú mi máa ń dùn ní sà.
Now, you said Papariano asked you that, okay, how do you come to the fact that Wunmi pa Mohbad, which brought about this question, right? And you mentioned, I listened to you intently, and then you said you used the process of elimination method, right? Which gave you a well, let me use my own word, satisfying quote and unquote fact that Wunmi kpaid Mohbad.
On that platform, they don't normally bring me up. And maybe they know who they like to bring up. But that doesn't mean that I will hate them. But I like the way those two people, Jasmine and I forgot the nation or something like that, the way they handle that case. Let me tell you something. Won't bring it down. You don't know, maybe tomorrow is going to voice out. If you did not voice out today, tomorrow, one day is going to voice out. Ẹ gbàgbé. Guilt máa worry ẹjọ́ kan. It doesn't mean that it's not in Nigeria. You have to voice out. Àwọn tó yẹ kó voice out gangan làwọn méjì yẹn tó jẹ́ sọrun Mohbad. Ẹ má jẹ èmi ò èmi máa ń, that is the way I think. Àwọn méjèèjì tó yẹ kó voice out yẹn ní ẹ̀kíní. These people is going to voice out one day. And justice as a murder case, it cannot be 3, 2 years, 3 years, 4 years. Ẹ gbàgbé. Prepare your mind. A nephew of Titus Taylor in this country was stabbed 20, in millennium year 2020, year 2000. Or 6 years in UK before he can get a justice. Damilola Taylor. So what about Nigerian one? Àwa là ń kánjú. These people, when the case go to court, ẹ rí pé gbogbo wọn máa ma jábọ́. Who is sending all this video? Ta ló send it out? Is it not one of them? Ṣe tí wọn bá fẹ́ mú ọmọ kékeré, èèyàn máa ma fi ọpọlọ ọgbọ́n ọgbọ́n, èèyàn ò ní fi gùrúwúrúwúrú, kò possible. Like wèrè ń sìn, you want to attack a mad person, they will attack you back. But we need to apply some wisdom gently. We cannot say, "Oh, you have to tell," kò possible. And I like the way those two people, Jasmine and the nation, calm him down, play music. Yes. I want just me. Ibi tó ti ń gba information, we don't know. So we don't need to láti spoil it that area. Ẹ jẹ́ calm down. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. We know that it's really pain us, but ẹ jẹ́ á wo àwọn tó jẹ́ family gangan gangan tó jẹ́ sọ̀rùn. Those people, those two people that they are next of kin to Mohbad, and they are in that house and they cannot give us answer. Because tá a bá push àwọn stranger yẹn, nǹkan wà lọ́wọ́ wọn o. Wọ́n á wò pé àwọn people yìí already o. Nǹkan, so we need to humble ourselves, behave as a we don't know, but little little question like that tọ́ra jù fún àtúwálé You throw question, we move back. We throw question, we move back. That doesn't, we don't have to say, "Oh, we asked him this and he's saying this." No, ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀ o, ẹ jẹ́ á ní sùúrù o. We need to have a lot of patience. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, please. Ẹ jọ̀ọ́. So that is my own submission. Thank you, Mommy Coffee. I'm sorry to greet everybody. Good day, everyone, and the commenters. Thank you.
Thank you. Thank you.
Mummy Comfy.
Sorry.
Ẹ ọ́ ní kẹ́ pick àwọn up. Ẹ má bínú sir, talk is cheap. Àbàbà gùrẹ́sì. Ó dà pé ẹ wo ọ̀nà tí ń pè.
Thank you.
Carry on.
Mommy Comfy, I agree with Mommy Yeti. You see, àwọn èèyàn believe pé these guys are rude.
Good evening.
No.
Good evening. Daddy Shark, please. I just want to.
Mummy Yeti, ẹ jọ̀ọ́, ṣé mo lè drop yín? Please, can I drop you and bring other people? Mummy Yeti.
I drop Sẹ́sì mi náà, sẹ́sì mi ò sí ń bẹ̀ yẹn, ẹ drop anyway. Ẹ jẹ́ ẹ sáré kí ẹ Mummy Comfy.
Ẹ o, àmì ẹ o.
Ok, Mummy Comfy, ẹ jọ̀ọ́, mo fẹ́. Mummy Comfy. Ẹ jọ̀ọ́, ẹ bá mi unmute.
Ẹ máa sọ Ẹ máa sọ̀rọ̀ yín mà.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi unmute, ẹ bá mi unmute tó ń tú làwà. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Ẹ mò ń wá, mo tẹ̀ tún wá wá mi rí ni. Mi tẹ̀ tún wá rí mọ́, mo fẹ́ unmute Zone 2 láwà kí wọ́n á bá sọ̀rọ̀, but mi wá tún wá rí mọ́. Ok, ta ni the next person tó fẹ́ sọ̀rọ̀? Best caller, ẹ sọ̀rọ̀ sir.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ sọ kan briefly. Mi ì mọ reason tó fi jẹ́ pé Zone 2 yẹn àti Mami Jibe, wọ́n máa jọ ní issue, so wọ́n jọ máa ní personal issue ṣá mi. I don't just know why. Mi ì mọ why, but pé bóyá kò sí lára justice Mi ì gbàgbọ́.
Can I say something? Can I say something? That's an insult. I don't know anybody. Àfi ẹ̀yin tá a máa ń jẹ́ regular wọn. Anytime tí bá sọ̀rọ̀, àwọn kan wá bíbá wọn wá sọ insult. Tí bá sọ̀rọ̀ fún wọn pé ṣé ẹ̀yin ò ń sọ pé ayé wọn ò ní dání? Á dẹ̀ máa wá attack mi. Òun àti Pretty Pratt. I know what I'm talking about. I won't take it. Èwe wo ni pé ẹ̀mọ́ ta mo mọ̀ rí ni? Bíbá ni mo ti mọ èèyàn mélòó mò ń bá sọ̀rọ̀.
Mummy Jíbe, ẹ ní sùúrù mà, ẹ má bínú. Tí Comfy, ẹ jọ̀ọ́, bá mi unmute Zone 2 làwà.
You accuse us. You said something against me yesterday, and on Faboni page, you said Oshilanṣe. Màá lọ wá wá tí bá rí. You said it.
Wọ́n pretty part. What type of lie is that?
Ok, ó ti tó. Ó ti tó, ẹ jẹ́ kí Mr. Ishaq sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, kí wọ́n sọ̀rọ̀. Ó wọn kì í pẹ́ lórí kinní.
Zone 2.
Mr. Ishaq, sir.
Ẹ jẹ́ bá wa power tap o, torí ọ̀rọ̀ network yẹn ò fẹ́ yé mi o.
Bá Network wọn.
Ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́. Daddy Ishaq.
Zone 2 Lawa. Kí lorúkọ náà? Kí tún ni, ẹ jọ̀ọ́, ẹ bá mi bèrè, kí tún ni orúkọ míì tí wọ́n ń jẹ́ Zone 2 Lawa? Kí tún lorúkọ míì tán jẹ́, torí mi bóyá orúkọ míì ló tún gbé jáde.
There was a time on your platform.
Mr. Ishaq, Mr. Ishaq, sir.
Wípé ṣé wọn ò ṣépè níbi tó lórí kinní ẹ̀ mo bí ó ní another name, one beauty fit something, ó attack ẹjọ́ yẹn. So they should, tí bá sọ̀rọ̀, come mind the business yẹn. That's it. I don't know her or him. Ẹ máa
Ṣé network Mr. Ishaq ti wà okay? Okay.
Ẹ má bínú, yà. I have an observation on lifestyle and others. You see, people believe that they are rude. I don't think so. I think our questions come what they try to avoid. And the only way they can cover up for now is to put up a kind of posture that will give us the impression that they are arrogant. It's a banko strategy. They don't want to go that route, and they will avoiding the question, and they will try to tell you, "Why are you asking me this? Why can you be asking me this? And do you know what I've passed through? What kind of thing is this? How can somebody reason like this?" It doesn't mean that they are rude. They are just avoiding the question. And on the approach that Just Me and others are using, if they are using an approach that is
Network wọn. Network. Network o.
Rigid. Hello? We can be rigid in principle and be flexible in our approach. That's just my own take on that.
I'm not seeing Gurezi. Ah, hey, Mr. Ishak, ṣé ti sọ̀rọ̀ tán ni sir? Mr. Ishak,
Ọmọ kọ́ńtì ṣe gbọ́n mi ṣá.
Ṣé ti sọ? Ah, gbọ́ yín rárá. I'm not seeing Gurezi. Ah, gbọ́ yín.
Sorry, oh. Sorry. I said this guy, they just adopt this, they put up this arrogant posture just because they want to avoid questions. It doesn't mean that they are rude. It's the only way they can avoid some technical questions that may expose one or two things which they don't want to disclose. So when you see them saying, "No, what kind of question is this? How can a reasonable person ask this? How can you go that route? What have you done? You know what some of us have passed through? You know what is this?" And it's just because they want to avoid answering some questions. And apart from that, on Justin, am I still audible? Hello? This network today, now wow.
Yes, you are audible. We can hear you. We can hear you, sir.
So on Just Me, I think I will plead that we allow them to do whatever they are doing, since it's bringing results. Whatever approach they have for now, they should continue. What we are just interested in is in getting results. We can all be rigid in our principles, but be flexible in our approach to issues, since we are on the same course. So that's just my take on that. Let's not see the rudeness for now. Àwa la fẹ́ gba nǹkan. Even if they don't bring out anything at the end of the day, we still continue to engage them and we continue to appeal to them that at least Mohbad is their friend and they owe him a duty to say something meaningful on what they observe or what they witness during his last days. Thank you.
Thank you, sir. Thank you. Thank you for your contribution, sir. And who else? Gurezi, Royalty. Ẹ máa sọ̀rọ̀, sir. Ẹ má jẹ́ kó pẹ́, sir. Ẹ má jẹ́ kó pẹ́, sir.
Kò ní pẹ́ rárá, kò ní pẹ́ rárá. Torí mo ń jíwèé, wọ́n ti rí mi nínú already. So kán lọ gbórí sùúrù mu. Kò nígbà tí gbogbo ilé wa gbẹ̀yìn kẹ́ tó dẹ̀ wá lẹ̀. Anyway, ẹ ká lé gbogbo ilé and my special acknowledgement to the host, the panelists, and also the commenters. Ẹ ṣe kú iṣẹ́ takuntakun, kò ní sú wa, kò ní rẹ̀ wá. And God that reward people and individuals of good work, á reward gbogbo wa based on what we do and what we contribute. Well, go alongside with what Mr. Ishaq tán ṣẹ̀ṣẹ̀ sọ tán nísìn. I like the way I mean the moderation of Just Me. Cherry, it's obvious that they established a kind of relationship with these guys. They had a, the Zoe was there, Lifestyle was there, they were interacting. And we shouldn't base our collection of our evidence on social media or Everybody gbọ́ or kó jẹ́ pé kinní kan. I know what they tell and the conversation they do out behind closed door is more than all this oya pàtẹ́kọ̀ wọn á sọ̀rọ̀, because these guys, they need, no matter what, in an homicide or murder case like this, anybody that is trying to reveal a secret needs protection. Since they know that the protection is not there, it will not be really right for them to be saying everything in public or on social media. But the relationship between these guys and Just Me, Dre Nation, I think if they can try to utilize that relationship, they will be more resourceful than everybody in this justice of world. Don't let us go by the way of those noisemakers, all those content seekers. This is how to do investigation. Don't ask them questions, leave them. As in, they were protecting and trying to stand for them. That okay, they are not asking questions, we want to play music, we want to do this, we want to do that. But behind closed door, I will want them to use that advantage to question and to get the real fact, which is very good. Don't let us castigate them. Any case of murder and some questions will be like, if you answer it, you are indicting yourself. So they want to avoid such thing. We should all know that these guys, they too, they have their brain, and they need to protect themselves. So we shouldn't, because they cannot answer straight in public, that they can't give us what we need. It is, I keep saying, investigation in a matter like this should be logical, sensible, and it has to be intelligently sought for. Not all those noisemakers. Oh yeah, come, come and tell us, come and take it. Come. This is investigation is not gotten in scientific lab. Scientific lab is where they just mix up everything to get what they want to get. So, but in investigation, there are ways you get your variables. There are ways you apply things, and there are ways. In this case, we shouldn't do it like that. So I think with this, we are moving forward, and probably anyone that has contact with Just Me can reach out to her and at least advise her what these guys need to do. They too, I know for them coming online, coming to social media at this stage, they have one or two things to say, but they are scared to say it in public. That is my own belief. I might be wrong. So there should be a strategy. There should be a strategy to get all those facts on them, and we will get this justice sooner than we expected. Because I could read from the body language of Lifestyle that, or let me say, is complaining that Mohbad should be put to rest. He needs to understand certain things which must be known to him. That, okay, if you really want this body to be laid to rest, you have a role to play. You have a role to play, and you must play the role, and the role is getting justice. So we should be encouraged and be happy that we are moving forward. We are moving forward. It is not a matter of somebody coming to lie that I stroke with this, I stroke with this, I did this, I did that. This is Italawa, Ojú Ayé. So I greet everybody, and if ever you think you can lay your hand on anyone that can give information, you can go ahead. You can go ahead. It's not about making noise on 3 seconds or beating the bush or trying to create a content where there is no fact. So thank you very much. I put an end to my talk for now.
Thank you. Thank you, sir.
Thank you, Gureze. Thank you for that. So, ẹ jọ̀ọ́, there's something I want to address. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ó dàbí pé bóyá kó dàbí pé bóyá à ń bára wa jà. Ṣó ti yé yín? And kó má dàbí pé bóyá ṣẹ́rí, èmi ò kàn mọ̀ bí mo ṣe máa ṣe sọ ni, because àwọn kan, àwọn wo ló tiẹ̀ ń sọ́nà pé èmi ń kó anti-justice sórí platform. Dẹ̀ pé àwọn onílé náà ló máa ń sọ bẹ́ẹ̀. Àwọn onílé ló máa ń sọ pé èmi ń kó anti-justice sórí platform. Why tèmi ṣe máa ṣe kó anti-justice sórí platform? Why tí mo ṣe máa ṣe gba anti-justice? Anti-justice ò kí wá sórí platform.
Please bring Sesame up. Mommy Comfy, bring Sesame up.
Tán bá wá, tán bá kàn take advantage, bó irú bí mo ṣe gbójú kúrò tí wọ́n kàn take advantage, wọ́n máa ń study mi ni pé bóyá kínní. Tán bá dẹ̀ take advantage bẹ́ẹ̀, tí bá ti rí wọn, èmi mo máa ń já wọn bọ́ ni. Èmi ò kí ń bring mi ò kí ń gbé anti-justice wá sórí platform mi. Ṣe rí Zone 2 la wà, Zone 2 la wà. Ó jẹ́ nìkan tó yẹ pé ó máa ń comment ní bíbẹ̀, mi dẹ̀ máa ń wo comment ẹ̀, mo máa ń wo comment ẹ̀. Mi kàn kí ń sábà sọ pé bóyá mo kàn ń ṣàìdé kó àwọn èèyàn wá sí àwọn anti-justice gan. Wọ́n mọ tá wọ́n mọ bóyá tí n bá ti ń wọlé ọ̀ tí mo ti ń ṣe nǹkan míì náà, máa ń sáré comment. Wọn kì í comment, wọ́n máa ń wà lókè, wọ́n máa
Zone 2 la wà, kì í ṣe anti-justice.
Zone 2 la wà, kì í ṣe anti-justice.
Ẹ dúró ná, ẹ dúró, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Èmi ń sọ ni wípé anti-justice wọn kì í wá sí ìbá kí n fi wọ́n lẹ̀, kí n fi wọ́n lára balẹ̀. Zone 2 ti máa ń comment ní bíbá, mo dẹ̀ máa wo comment ẹ̀. Comment ẹ̀ kò dẹ̀ go against the platform mi bíbá yìí. Comment ẹ̀, ó máa èmi rí i pé ó máa ń comment dáadáa, pé kò kí ń ṣe comment àwọn anti-justice. So mo máa ń fi Zone 2 lẹ̀, ó máa ń ṣe títẹ̀, ó dẹ̀ máa lọ ńgbà míì, á ṣe tẹ̀, á dẹ̀ bọ̀ comment ẹ̀ kò wá against the platform yìí. So èmi lọ́kàn lọ́dọ̀ tèmi, èmi ò rí Zone 2 bí anti-justice. Now, nígbà tí ó wá dàbí pé wọ́n wá sọ pé anti-justice nísìnyí, ó máa dàbí pé ó wá buttress point tí onílé ń sọ wípé kan fi ń kó anti-justice sórí platform ẹ̀, pé if there is any anti-justice tó máa lọ sí platform, pé orí platform ti tèmi ní anti-justice máa wà. Zone 2 ò kì í ṣe anti-justice. Èmi ò dẹ̀ gba anti-justice láàyè lọ́dọ̀ mi bíbà. And there's another one, torí ńgbà tí wọ́n sọ̀rọ̀ pretty part, wọ́n ní pretty part pé wọ́n pé méjì. Ẹnìkan comment ẹ̀, mo ka comment ẹnìkan, wọ́n ní pretty part wípé wọ́n pé méjì. Ṣé tí wọ́n ní pé wọ́n pé méjì, bóyá kò ń ṣe the other pretty part, because according to there is one pretty part tó jẹ́ pé justice for Mohbad ni, kò ń ṣe anti-justice. So it might be another one, another pretty part, because wọ́n ní wọ́n pé méjì. Ṣe àwọn orúkọ yìí ó máa ń pé méjì lóòótọ́. Ẹ jọ̀ọ́, wọ́n ní pé pretty part yẹn tí wọ́n sọ pé ó lọ comment sọ́dọ̀ Faboni, wọ́n ní pé ìyẹn.
I will agree with you. Bóyá wọ́n clone account àwọn èèyàn.
Wọ́n ní wọ́n pé méjì.
Aha. Bóyá wọ́n clone account àwọn èèyàn.
Wọ́n ló pé méjì. Wọ́n dẹ̀ ní pé the other pretty part yẹn.
Yeye was complaining about cloning her account yesterday too. So
Wọ́n ní the other pretty part yẹn pé in fact pé ó máa ń seriously help nínú justice yìí.
Ẹ jọ, tẹ ẹ wá rí iná sọ̀sọ́ pé àyíká tẹ́ kọ̀ọ̀kan kíkọ ní nípa yẹn.
Bàbá kìrẹ̀ sí ẹ̀jẹ̀ ní
Ọdún clone yìí náà, ẹ jọ o.
Ẹjọ́, ẹni sùúrù, mummy yé ẹ Comfy, tí èmi á pe zone kìíní kan tẹ pé láwa, máa pè ní anti-justice. To me, every time, why is he always commenting on my nǹkan tí bá sọ? Táwọn èèyàn kan wá lẹ́ẹ̀kan ń bú gbogbo wa abẹ kìíní kan, mi ò tẹ ẹ̀rẹ́ nìyẹn rí. Àmúdẹ̀ wá sọ̀rọ̀ pé sórí òpè pé mọ́mí ìlérí àbí kéèyàn kan block ẹ̀. Èmi kọ́ ni Zone 2 làwà tí ń ṣe, mo dẹ̀ ń gbọ́
Why you always kè máa kọ́ sí yàn? This is not the first time. Òun ni kẹ́ bá wí. You should not comment on me. That Pretty Pratt, maybe there are two, but I saw that comment. If you are not the one, I'm sorry. This one here, that one, mo rí ní orí kiri Fàbónì ìjọ tí mo sọ pé.
Wọ́n ní kò ń ṣe yẹn. In fact, ṣe rí.
Àwọn ní sùúrù.
Okay.
Lórí Fàbónì post ni mo ti rí Pretty Part. Ṣe bẹ́ẹ̀ ní méjì ń sìn, how is two or three? Ó láti sọ pé ó ní òṣì lẹ́ ń ṣe. Ṣe mọ̀ èmi ẹ mọ̀ ẹ bá rántí jọ́ tí mo sọ pé àwọn critical kìíní, èmi announce ara mi as secretary, Fàbónì lọ gbé sórí post ẹ̀. Then this Pretty Part jọ ń ṣe òṣì màlẹ́ ń ṣe nígbà yẹn. Mo fi ní ah, mo máa ń rí Pretty Prat yìí. So if you are not the one, maybe it's someone close your name for you, I'm sorry. But Zone 2 lawa, no way. Every time
Ó ti tó, mummy Jíbe, bẹ́ẹ̀ ti sọ pé Zone 2.
No, mo ń ṣàlàyé
Ẹ jẹ́ kí yẹn lọ, ẹ má jẹ́ ẹ jẹ́ Let it slide, let it slide, let it slide, let it slide.
Ó dẹ̀ má ta sí.
What I will do is I will address I will address I will address Zone I will address Mommy Jibe.
My voice, okay? Lower my voice. Ọláyínká, please.
I will address Zone 2 Lawa. Ṣó ti yé yín? And she will stop.
The other one ni, I'm sorry. Ó lè má jẹ́wọ́, but I saw the name, I'm really sorry.
Zone 2 Lawa, Zone 2 Lawa, tí má ti, in fact, tí Zone 2 Lawa tó bá ti ń comment or táwọn èèyàn bá ti ń comment somehow, tí wọ́n ti ní, "Ah, no, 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 ẹ má comment bẹ́ẹ̀." Zone 2 Lawa ó tẹ̀dẹ̀ máa ń gbọ́, so kò ẹ má worry, èmi máa bá Zone 2 Lawa sọ.
Vengeance not the same thing. Vengeance ti block, ó kìlọ̀ fún Rina. Why must he so? Wọ́n kò kọ́ ṣépè, kò ṣépè fún Yomi lẹ́yìn àti lánàá ni kọ́ ẹ̀yà sọ fún kó má ta sí mi láti.
Mi ò kàn tí ì rí náà. Tẹ́mi bá rí, tí mo bá rí bẹ́ẹ̀ yẹn, I will caution her and maybe she will tell me the reason why she doing so.
But I'm sorry, I thought, I don't know you are two. Ẹni yẹn lọ bú wa lórí kinní ni.
Mummy Jíbe, Mummy Kọ́fì, ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ kankan pa Zone 2 Lawa. Zone 2 Lawa, you need to be careful. Àwọn comment ẹ̀mí ó máa wà too harsh, okay? And you always come to my DM. The other day, the way you comment about Wura Bumi is uncalled for. And I waited, maybe you're going to change it. And you repeat that comment. That's why I block you. Oh, lè sọ pé typo ni. You can't say that. You can't say that. I need láti lajú wa sílẹ̀. I don't know you, but you always be on our platform. But èmi, mo máa observe. You need to know what you, oh, you said Wúrà Ọlá, Wúrà Bùnmi, olórí burúkú, and you repeated that comment. That is not typo.
Yeah, I will, my mama, I will try to be, I will try all eyes on his or comments. So I'll try to.
Tó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ Zone 2 làwà yẹn ni pé, to me o, kò ń ṣe anti-justice, torí ó ti pẹ́ tí mo ti máa ń rí comment ẹ̀ dáadáa. Every platform wa ni mo dẹ̀ ti máa ń rí. Point one. Point two, bó ṣe wà yẹn, ó ti ta sí mi rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Madam Yeti tó sọ pé, "Mummy Ìlérí Olúwa, why are you not always opening your camera?" Ó attack mi nígbà kan. Ó tó bí ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó attack mi rí, tó máa sọ pé, Why you not opening your camera? Open your camera, Mummy Ìlérí Olúwa." But ọjọ́ kan mo wá dá lóhùn, mo ní, "Don't you ever ask me to open my camera again, because I don't see you coming up on the panel." Ó dẹ̀ stop ẹ̀. Láti gbà yẹn, mi tún rí i pé ó tún attack mi mọ́. So ó máa ń ṣe kinní yẹn sometimes, but most of the time, positive comment mo máa ń rí. So mi lè use yẹn against ẹ̀ pé she is anti-justice, but ká ní pé ẹlòmíì lọ́dọ̀ ẹ̀, ó máa gbà sí ìbínú, wọn máa ṣépè fún ni. So mo rí pé èèyàn kan tó jẹ́ pé at times bóyá ṣe ló máa ń over joke pẹ̀lú èèyàn ni o, àbí kankan ni o, I don't just know why. So mi wá lè use yẹn against
Ọmọ tí erépa ẹ̀ le, erépa ẹ̀ le.
Mummy Ìlérí Olúwa, mummy rẹ̀ àná.
Nǹkan tí mo fẹ́ try àti point out ni.
Nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé ó ní Nǹkan tí Mummy Yeti sọ pé it's a typo, pé òun ò ṣe àwọn ṣe mistake ni. Whatever it is, ẹni tó ń ṣe tó jẹ́ zone two làwà, ó ti gbọ́ gbogbo ọ̀rọ̀ yẹn sí. Tó bá ti kọ comment ẹ̀, kó máa kà á kó tó post ẹ̀. Then láti gbà tèmi ti ń rí comment ẹ̀, tèmi ń rí o, mi ì rí bí anti justice. Ẹ dẹ̀ jẹ́ ká jẹ́ kó slide, ká continue láti máa ṣe nǹkan tá a ṣe.
Bẹ́ẹ̀ ni mà ni mà, but 1.5 million àti 1 million.
Mummy Comfy, ẹ jọ mà, ẹ Mummy Kẹ́ni, ó dà pé wọ́n fẹ́ sọ̀rọ̀, ẹ drop mi kán gòkè sọ̀rọ̀ tó bá ti
Ẹni kò yẹ sọ̀rọ̀ sí nǹkan tí bá sọ mọ́, I don't want it.
Mummy Kẹ́ni pò. Mummy Kẹ́ni pò.
Kenny T Posh.
No, ọkùnrin ni mo pe mummy, ọkùnrin ni.
Kenny T Posh.
Ṣé mo lè give submission?
Kenny T Posh.
I give Madam Royalty.
Mi ì rí wọn. Ah, ṣé mi ì gbé wọn sókè sí i ni? Ó dàbí pé mo gbé wọn sókè sí i. Mi ì tún rí wọn mọ́ ṣá.
Bí wọ́n ti lọ nìyẹn.
Wọ́n gòkè lẹ́ẹ̀kan náà, wọ́n gòkè.
No, wọn wọn gòkè.
Ẹ̀hẹ́n, mo mọ̀ pé mo gbé wọn sókè.
Wọ́n gùnkè.
Wọ́n ṣe ti
Gùrẹ́sì lẹ gbé gùnkè.
Mo gbá àwọn náà sókè.
Gùrẹ́sì ní instead of àwọn sẹ́ẹ̀.
Rẹ̀ sì ti sọ̀rọ̀ tán. Ó dà pé wọ́n wá sókè bá.
Ẹ kí Kenny Teapot náà request again. Ah, Kenny Teapot request.
I request again.
Bí wọ́n ti lọ. So wọ́n ní agriculture ni wọ́n ń teach wa báyìí sí lórí platform wọn. Àwa zone two la wà ò, torí ibi tí zone two la wà ti rórúkọ ẹ̀ nìyẹn. Wọ́n ní agriculture ni wọ́n ń teach wa lórí black cap báyìí sí, àti game ni wọ́n fẹ́ máa play báyìí sí.
Agriculture.
Ẹ o, farming bá ṣe lè ṣe farming.
Other host náà, game náà làwọn náà fi parí show lánàá.
Ẹ wọ́n dẹ̀ tún ní game, wọ́n tún máa fi game gbá lẹ́sẹ̀.
Oh God. Ah.
Pé kò ní ìlà làwọn máa sọ̀rọ̀ ọjọ́ sí
Ẹni bá máa fi brother
So 1.5 million kan ajẹ́ madam kan, a tún jẹ́ another person ní another 1 million, ó jẹ́ 2.5 million. Ẹ jọ̀ọ́, ó máa lawó lọ. Ẹ jọ̀ọ́, kásìlẹ̀ lè settle àwọn bills torí rally tó ń bọ̀.
Àwọn tó ń play àwọn tó ń play game.
Mummy Comfy, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o.
Wọ́n ìlérí Olúwa, àwọn tó ń play game, wọ́n máa ń rówó. Ìṣẹ́jú mélòó ló máa fi rí 2.5 lórí game tàbí san gbèsè tẹ́ ẹ jẹ?
Ah, ẹ mọ̀ pé èèyàn á fẹ́ fi sínú NGO wa ni. Owó tá a bá ti rí nínú game yẹn, á fẹ́ fi sínú NGO account wa ni ká lè fi help àwọn ọmọ aláìní yẹn. Ṣó yé yín mà? So owó game yẹn á lè fi san gbèsè. Ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú, a máa nídìí owó tá a máa fi san gbèsè lọ́tọ̀. Ẹ jọ̀ọ́ mà.
Ah, ta ló tún jẹ gbèsè?
Ẹ jẹ́ kí Royalty sọ̀rọ̀.
So ẹ
Wọ́n máa ti Royalty, good evening.
ẹ gbọ́, wọ́n ní wọ́n jẹ ṣé Golden wọ́n jẹ Golden ní 1 million.
Kálẹ̀, Mummy Comfy, ẹ kálẹ̀.
Wọ́n dẹ̀ tún jẹ another person ní 1.5 million.
Ó ti tó. Ìlérí Olúwa, ẹ jẹ́ kí n tó
Ẹ dúró ná, ẹ jẹ́ kí Royalty sọ̀rọ̀.
Ọ̀rọ̀ yóò tọ́ mi.
Mi kì í láì bẹ̀rẹ̀ tí máa gba ọ̀rọ̀ mi gbọ́ sometimes, mi kì í like ẹ̀.
Mummy coach.
Wọ́n mọ̀ pé storyteller ni mummy Ìlérí Olúwa, àwọn máa ń sọ.
Mi máa give update ní mi jẹ́ kí like ẹ̀.
Ẹ jẹ́ ká comment.
Ṣọ́ra yìí o, update náà fún wa náà.
Wọ́n ti fún wa lọ́pdẹ̀tì comment wa. Ẹ̀ka comment.
Mummy Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ slide, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Wọ́n náà ti ṣí. Wọ́n ní protest ti kọjá, ó ti di 28, 29, 30.
Wèrè ló ń ṣe bọ̀bọ̀ yẹn.
Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Royalty.
Ẹ̀yin lẹ ní kí n má tí sọ.
Ẹ máa sọ̀rọ̀ yín.
Ẹ má bínú mà. Ẹ kálẹ̀, panelists, everybody on the platform. So ọ̀rọ̀ lifestyle, ẹ má bínú, mo wà ń bẹ̀. Nǹkan tí mo mi ẹ̀ ti sọ òótọ́ ni, mi náà send request, wọn ò gbé mi jáde. Mo wá sọ́dọ̀ yín gan, mò ń kọ́ pé pick me up because mo fẹ́ máa fún yín ní question tẹ́ máa béèrè. First and foremost, Lifestyle said something. Ó ní pé ìgbà tẹ́ béèrè pé Sam Larry tó ń nà kiri, àbí ṣé Vengeance ló béèrè pé ṣó mọ ìdí tó ṣe ń nà kiri, ó ní no, pé òun ò mọ reason tó ṣe ń nà kiri. At that point, the next question I expected was why that, but ó ní, but ibi tó ti lọ nà yẹn, orí fídíò yẹn pé ẹ̀dẹ̀ gbé ìgbésẹ̀, ẹgbẹ́ lọ sí bí i lọ ṣe petition. The next question would have been, okay, ìgbà tó rí fídíò yẹn, kí ló tẹ̀ ṣe ti pariwo síta before his death, tẹ́ pé àwọn fídíò yẹn ṣe àwọn ń fly lẹ́yìn ìgbà tó kú? And that was the only question tèmi fẹ́ béèrè for. It was so painful. Ó Ìbọn tó pé mi ò lè béèrè question yẹn.
Tìtorí ẹ̀ ló ṣe sáré sọ wípé Mohbad was a private person. He was a private person.
No, wọ́n nà kiri mọ̀mí kan fi ẹ lọ ṣe petition. Obviously there's a threat to life. Kẹ́ tó lè lọ ṣe petition fèèyàn. Ṣé nǹkan tí mo sọ yé yín? Obviously life ẹni yẹn wà in danger nìyẹn. So the best thing was to publicize it. Fídíò yẹn lè lọ lọ anonymous page kẹ́ fi jù síta now. Why they were holding all those videos? Not one, not two. Ìgbà tó wá kú, ẹ wá fẹ́ lé propaganda fún wa pé Naira Marley àwọn tó pa á nìyẹn. No, that is a bait. And that was the only question. That was the only question tó dùn mí fẹ́ pé èèyàn lè béèrè lọ́wọ́ ẹ̀ because I wanted to see his response. Then secondly, ìgbà tí Vengeance sọ pé ní. Ẹ jọ, kí ni meaning? Is a mystery mi pé wọ́n pa á nìyẹn. Ó ń kọ́ ọ̀rọ̀ ẹ̀. He's choosing his words carefully. For him to say it's a mystery, Lifestyle gan mọ̀ nínú kọ̀rọ̀ ọkàn ẹ̀ pé ikú tí Mohbad kú òun ṣe lásán.
So yeah, Vengeance gan nílẹ̀ pé yà mystery yà pé wọ́n paná pé as in yà.
Tí wọ́n ṣe natural kó tó lè pe nǹkan ní mystery under mysterious circumstances, that death definitely is not a natural death. You understand? And ìgbà tí Mummy Ire kọ́kọ́ ń give submission wọn, when she was saying all those submission, yeah, I understand her point, but in my mind I'm like, Lifestyle à ń sọ̀rọ̀. Ìgbà tí Mummy yẹn ti wá tán wá sọ̀rọ̀, it was like she saw my mind. It was like maybe mo ti sọ̀rọ̀ fún wọn kó tó sọ jáde pé ìgbà tó jẹ́ pé ẹni tó ń bí ilé ẹ̀jẹ̀ Mohbad tí ò bọ́ta tó ti sọ nǹkan tó pa ẹjọ́, kí ni ti Lifestyle? Let Adura come out. Even Wunmi is not in the best position as Adura. Adura needs to come out. If Adura cannot come out, ma mommy.
Mo agree with you 100%, but this is my point. Ṣé nígbà míì, ọ̀rẹ́ gbà míì máa ń súnmọ́yàn ju ọmọ ìyá lọ. Rivalry máa ń wà láàrin ọmọ ìyá, rivalry dẹ̀ máa ń wà láàrin ọ̀rẹ́ sọ̀rẹ́. So I'm not saying this to justify the fact that Adura did not do what he's supposed to do. After all, ẹ̀jẹ̀ ni. But these are the friends who claim upon one love ẹ̀ to the point pé o love ẹ̀, ò lè ya fọ́tò ẹ̀ nílẹ̀ lẹ́ẹ̀bí tó ń gbé sí. But o lè ní kọ́ lọ gbé sí sìn, even though we still need the body to pin down who father Liam. So it's not making sense. So don't come here and tell us you love Mohbad, oh, lè ya fọ́tò ẹ̀. But yet you are not even seeking for the cause of his death. Even when you yourself stated it categorically that it was a mysterious death. So both of them, as a friend, he failed woefully. As someone, yeah, Adura failed woefully. All of them are not supposed to be around that.
And as a partner, Wunmi too fail woefully.
Every single one of them, including his mom.
Mummy
So all of them ni mo gbé mi ò yẹ̀yẹ̀ kan sílẹ̀ mà.
Mummy Re, ibi tẹ́ máa ti mọ̀ pé Lifestyle mọ nǹkan tó pa Mohbad, kí ló lé Lifestyle kúrò Naija? When Lifestyle went to Gistlover, the first thing he was saying was his life was at risk. Mo rántí dáadáa pé tó bá lè gbé òun kúrò
Ó yìí máa padà sí Naija yẹn, kò tí mọ bó ṣe ń lọ.
So for Lifestyle to now say he came to further his studies or whatever, whatever, his Lifestyle definitely knows he knows the link to Mohbad's death, and that is why he's fearful for his life, and that's why he has jackpot to the UK. That is it. So I understand what you're saying, but sometimes blood is thicker than water. But at the end of the day, there were 15 people in that house. Where is Darosha? Darosha is most cousin. Ẹ̀jẹ̀ náà ni blood is thicker than water. Yes, sometimes outsider could be closer. But Darosha too, his own issue is not even adding up to what is on ground. Wọ́n pè é ní 11 o'clock, 11, 12 o'clock lọ́ní oṣù kó add up. So all of them have got different, different things. But ma, I will tell you, the only person to this puzzle is Adura. And that is why he's the weakest link. I don't know, to me, from what I can see, he's the weakest link. And he will still be the one that will speak. Fún ara ẹ̀, Àdúrà tó ní òun ní sọ̀rọ̀, fún ara ẹ̀ ló máa sọ nǹkan tó rí bó ṣe wà yìí because ẹ̀rí ọkàn ń pa. Day by day, can you not see Àdúrà is diminishing? Lójú ara wa báyìí, ó ń yọ́ lọ bí candle ni. He is not happy. Tí guilty conscience bá ti ń pààyàn mà, body ẹ̀, gbogbo ojú ẹ̀, gbogbo ara ló máa fi sọ̀rọ̀. And situation tàdúrà wà nìyẹn. Justice ò pẹ́ mọ́. Ibi tá a máa yà ló pọ̀ jù.
Ibi táwọn lọ ò jìnnà rárá rárá, and I know pé at the end of the day ṣá, a máa ṣe mọ nǹkan tó pa Mohbad. That's the only thing I want to say. Ṣé kò máa? Thank you.
Mummy kan fi ṣe mo lè sọ̀rọ̀ nǹkan tí mo rí bẹ̀.
Sorry.
Wọ́n ní no one is an island. Gbogbo submission everybody give all right in tòótọ́. Ìgbà míì, àwọn ọ̀rẹ́ mi tó jẹ́ tó máa ń ṣe ju tó tẹ̀ wà lóyà ju ọmọ abínibí lọ. But in this case, ó dàgbé wọn náà ti on threatening wọn, which we all know. Àwọn tí ó ń ṣe tó wà ní ìdíṣẹ́ yẹn. Ìtorí ẹ̀, àwọn náà máa wò pé ìgbà tí ọmọ yẹ, ìgbà tí mo yẹ ti sọ̀rọ̀ yẹn, iye mi ṣí tó sọ pé ah, ẹ̀gbọ́n náà ẹ̀jẹ̀ gángan, ọmọ ìyá kan náà, ọmọ bàbá tí ò lè sọ̀rọ̀, ó ní agbára. Ọ̀rẹ́ wa ní ṣé òun ni kóun sọ ẹ̀dẹ̀ mọ̀. Àwọn ọ̀rẹ́ tí ò da làwọn eléyìí, àwọn ọ̀rẹ́ tó nílara tí wọ́n jowú, táwọn náà fẹ́ gbére. Ṣe bó sọ́rí náà, ó ní láìpẹ́ yìí, kí ló dé tó fẹ́ ṣẹ̀fín jáde? Ó ní ẹ Mohbad òun kò sọ fún fóun rí, òun kàn máa ń like dancing, òun máa ń jó. So tó bá fún ní tó bá lè fún bó ṣe ní kọ́ra jùlẹ̀ kọ́ máa kékeré. In fact, ìgbà tó béèrè question, kí ni gbogbo ara ẹ̀ ń gbọ̀ bó àbí àárín o, but the way tó fi ń sọ̀rọ̀, tó fi ìtara ẹ̀ ti mọ̀ pé nọ́mbà ti bá, but òun ò ní sọ àdúrà gbọ̀ngàn tó jẹ́ ẹ̀jẹ̀ fi ti kí wọ́n ti ń pè èèyàn lọ́wọ́. Kí ni uncle ẹ̀ yẹn, uncle ẹ̀ náà ṣàlàbà pè Dàrúṣà, òun náà sọ tẹ̀ bọ́ ẹ tó jẹ́ ẹ̀jẹ̀, ó ní agbára o. Èèyàn kan sọ́jọ́ kò ní dápò òun ni ìtajà kan pa àwọn méjì síbẹ̀. Èmi ò mọ tí bọ́ọ̀bà tiẹ̀ mú tí yẹ ká azum pé òkè yóò síbẹ̀ bọ́ ẹ̀jẹ̀ ẹni tí tó bílé Mohbad tiẹ̀ ni ẹni tó bílé Mohbad kó má lè sọ̀rọ̀. Ọ̀rẹ́ tó bá da tó bá pẹ̀lú lifestyle, ó sá lọ, tó lọ́dọ̀ omi tó rí, ó sá náà ni. Ó lè sọ pé báyìí báyìí ló ṣẹlẹ̀, tọ́lẹ̀ máa máa wádìí. Ṣùgbọ́n òun náà, èèyàn burúkú ni. Àwọn èèyàn burúkú tó ń dáná gbẹ́ threat wọn náà, don't know, tó ń gbéṣẹ́ fún wọn, àwọn náà ló jẹ́ kó lọ níbi tó wà bọ́ kò ní ní peace títí ayé. Ìtara ló ṣe gbogbo wa lẹ́ẹ̀ ni àwọn tó béèrè question, but wọ́n dé tẹ́ bá wò pé báyà question yẹn gan lágbára, ó tún green òun náà, ó jẹ́ kó shake it. This is the way I will put it. Òun lòun náà ṣe fi dá sí rough. So we are saying the same thing. Thank you.
Ọmọ jí bèbè ti gbàgbé pé àwọn ọ̀rẹ́ yìí náà ní family ṣá. Wọ́n dẹ̀ rí nǹkan tí Abọ́sẹ̀dé ń behave níta. Wọ́n ní ẹni tí ọmọ ẹ̀
Bẹ́ẹ̀ wá ní ṣe fẹ́ lọ bá fẹ́ lọ, ó ti sọ, ó ti sọ.
Abọ́sẹ̀dé kan ó bá case jẹ́. Èmi kan bá lẹ́ pé mi ní family, èmi ní parent àwọn ọmọ yẹn tó jọ̀rẹ̀ Mohbad, tí mo dẹ̀ rí màmá Mohbad gangan tó ń behave báyìí, ah, mo máa sọ fún àwọn ọmọ mi pé kó keep quiet.
Ó sọ bẹ́ẹ̀, bọ̀bọ́ láti àyè sọ bẹ́ẹ̀, ó ní ẹ my family, I have to listen. Ó sọ náà nígbà tó ẹ̀ṣẹ̀ jáde ṣẹ́mọ̀, ó sọ bẹ́ẹ̀, ó dàgbọ́n sọ fún òun ló kábílá pé ọmọ òṣì lọmọ àdúrà yẹn, òun gangan ló yẹ kó mú kó yẹ kó forí fàgbọ́n. I'm telling you, ọ̀rẹ́ gan bí a máa wò pé ṣé òun ni kò ń forí fa nígbà táwọn ọmọ àwọn ìkà tó ń rán wọn níṣẹ́ eruku àwọn lágbára o. You are right, everybody is right, but ọmọ àdúrà yẹn, ọmọ kọ́ mọ ni. Èmi ò rí ọmọ bẹ́ẹ̀ rí. Èèyàn kan sọ, I don't know, is it the sweet àbí èèyàn kan, ó ní wọ́n ti yan white, wọ́n mọ̀ọ́mọ̀ yàn sí àdúrà láti ilẹ̀, ó mọ̀ọ́mọ̀ ọwọ́ kọwọ́. Àwọn tó pe àwọn lálágbára yẹn, they know what they are doing. Ẹ rí pé white ò sọ̀rọ̀ mọ́, irọ́ ni pé wọ́n gbé wọ́n petition ẹ̀, gbogbo ẹ̀ ète náà ni. Ṣùgbọ́n lọ́hùn bọ́lọ̀ tí gbẹ tẹ́mi ẹ̀ gbẹ, gbogbo wọn lọ́lọ́ máa dójú tí àṣírí wọn máa tú gbàtàdá bá ní wọn. Ẹ ṣe gan, we are getting the justice.
Mummy Jibe, white ò sọ̀rọ̀ mọ́ because kò sọ̀rọ̀ pọ̀ because the petitioning, because Baba cried out about him, why he's following Adura all around, and that is why they want him to step low so that all eyes will not be on him again. Yeah, it's because Baba cried out and Baba was asking question. Why is he following Adura? What does he have with his family? So that is why they want him.
Ète náà ni oṣù nípa àwọn òṣòwò irọ́ náà ni. Òun náà mo sọ pé ète yìí ọyàn àwọn náà ló yìí ṣe iṣẹ́ wọn, ṣùgbọ́n lọ́wọ́ ó ti jù wọn lọ gbogbo wọn. Mi mọ̀ bí kan tí èèyàn kan ti sọ̀rọ̀ kan pé fídíò náà rí pé bàbá Tinubu ìbọn náà ti sọ̀rọ̀ yẹn ni ẹ sọ pé mama Rich Grace ni, sorry, Mama Rich Grace of recent náà ṣe kìíní yẹn pé arábìnrin kan ó sọ̀rọ̀ 30 day challenge, ó náwọn èèyàn dá wọn gbọ́. Ó ní ààrẹ ẹ dá sí ọ̀rọ̀ ti Mohbad. Ìgbà tí màmá Wàsíù tó kú, ẹ dá sí, ẹ dẹ̀ ṣe bí ìpẹ́ ẹ̀gbọ́n ti Mohbad. Mama Rich Grace sọ̀rọ̀ yẹn, in fact, kìíní yẹn ó move me. Ọ̀sán yìí náà ni mo kà ó dàgbọ́n ṣe clips yẹn, wọ́n ṣe jáde láìpẹ́ yìí. Dùn yàn kò ṣe pé ṣé mọ̀ kí ọ̀hún bí ọmọ yẹn ṣe kú kó dẹ̀ jẹ́ pé kò sí ẹ̀rọ kankan tó máa ní nǹkan báyìí ni àdúrà gbogbo lórí burúkú ọmọ. It's true, it is well.
Good evening, my mommy's in the house. Mommy, good evening, my all the comment section. Good evening, my answers. Thank you for all you do. Ṣẹ́rí case àdúrà yẹn. Àdúrà ti lọ already. Ṣé mọ̀ pé ó ní bí Mohbad máa ṣe ń wò tó fi dín pàmò ọ̀rẹ́ Mohbad ń béèrè lọ́wọ́ Mohbad pé, "Mohbad, are you okay?" Tí Mohbad máa forí down. Tẹ bá rí fídíò tí àdúrà ṣe, ẹ mọ̀ pàdúrà ti lọ already. Ṣé wọ́n lẹ́dìyẹ kan lọ́jọ́ lórí Mohbad? In fact, lórí àdúrà wọn á fẹ́ lè jẹ márùn. Ẹ rí pé nínú orin yẹn gan, guilt wà all over his face. Àdúrà wa dẹni tó wá ta tó fẹ́ wá ta pápá lolo fún wa, ọmọ inú nylon bag. Tó bá tiẹ̀ máa ṣorin, ibẹ̀ lẹ́ máa ti mọ̀ pé jò lọ́wọ́ nù nìyẹn. Tó bá jẹ́ kó dárúkọ bọ́ọ̀ yẹn, àbá tún máa wò pé àdúrà kìíní kan. Orúkọ ọmọ yẹn ló tún gbé lọ́pàá lọ́mọ yìí sẹ́, ọmọ inú polybag agbúdọ̀ gbà lọ́wọ́ àwọn. Ṣẹ́rí ẹ, àwọn ọlọ́pàá tí ò mọ iṣẹ́ wọn ń ṣẹ́ ni. Àwọn ọlọ́pàá ẹ̀dẹ́kẹ̀rẹ́ wọn gba training. Àmọ́yé wèrè lẹ́gbẹ̀ẹ́ títì gan sí wọ́n ti wọ uniform. Àìmọye wèrè sí àwọn náà ti lọ́ọ́ ṣe badge. Very Dark Man yẹn, ṣé kò wọ uniform? Ṣé kò fi badge sí? So èèyàn mọ ọlọ́pàá mọ, èèyàn mọ kíní kan mọ, everybody on black ní, àti wèrè àtàsíwín. Àwọn ọlọ́pàá tó ti gbowó, àwọn ọlọ́pàá tó jẹ́ pé àwa táwa TikTok àṣìṣe lọ́pọlọ jù wọ́n lọ. Ṣé àwọn ọlọ́pàá tó jẹ́ pé tó bá ti wà ní bus stop, wọ́n ti mọ̀ gógóró, wọ́n ti mọ̀ gbóyè. Ọlọ́pàá míì máa gbébọn fún lè pé ó yá, take, shoot me. Ẹ ti rí pé àwọn ọ̀dẹ̀ la àwọn ọlọ́pàá tó ń ṣe case Mohbad, àwọn tó ti gbowó, owó tó gbà yẹn náà lọ pín fún gbogbo àwọn guys yẹn ká. Ṣé Lifestyle travel torí Ọlọ́run ni? Ṣówó Lifestyle ní Lifestyle fi travel ni? No. Owó tá a sọ pé wọ́n pín kiri, tó pín dé justice náà, òun náà ló ń pín kiri. Kò sí èyí tó lè sọ̀rọ̀ nù wọn. Owó Mohbad náà ló ń fi bá Mohbad ṣẹjọ́. So àwa táwa TikTok gangan lọ́lọ́pàá, àwa là ń dájọ́. Bàbá sọ lọ́jọ́ kan ọ́nyà, àwọn ọlọ́pàá ní àwọn máa ń wo bàbá lórí TikTok. Àwọn àtàwa àtọlọ́pàá o, gbogbo wa la jọ ń ṣiṣẹ́ TikTok. So gbogbo wa lọ́lọ́pàá, gbogbo wa l'everything sí, àwa là ń rí fáwọn ọlọ́pàá ń sìn. Àwọn ọlọ́pàá ò ṣe nádà. Ẹni tó bá dẹ̀ lọ́lọ́pàá ṣiṣẹ́, bóyá ó bribe ọlọ́pàá lọ́wọ́ ara ẹ̀ kó lè máa deceive àwọn public ni. Tọ́lọ́pàá bá ń ṣiṣẹ́, Lifestyle sọ́ọ́sì ó lóun sùn lé yẹn, at least Lifestyle máa lo bóyá 24 hours, 72 hours nílé yẹn. Lifestyle ti wà lóyìnbó. Ẹ lọ wádìí àwọn boys yẹn díẹ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, wọ́n ti fowó gbé gbogbo wọn travel torí wọn ò lè sòótọ́. Àdúrà dẹ̀kẹ̀rẹ̀, òun ti di odindi màálù. Ìyá Mohbad dẹ̀kẹ̀rẹ̀, wàláì, bóyá márùn ni wọ́n sè fún àdúrà kò jẹ màálù odindi kan ló gbé fún ìyá Mohbad torí àtẹnujẹ. Wọ́n mọ̀ pé case tìyẹn ò ju àmàlà lọ. Gbogbo èyí táwa ń ṣe lórí TikTok, wàláì, tí ìyá Mohbad bóyá ó ń dóko ni lọ́wọ́ báyìí, okó ló fẹ́ gbọ́. Ẹ tẹ bá sì bí lè ní pé kí ló ṣe ẹ́, alọ́ba ló máa jòsí o, jòsí o, jòsí o. Ó kàn fojú géèjì kínní yẹn kiri ni. Lẹ́yìn kí gbogbo wa máa pariwo bá ṣe ń pariwo iṣẹ́, Wùnmí gan mọ̀ pé òun ò lè escape ẹ̀. Gbogbo family Wùnmí mọ̀ pé ó mọ̀ pé òun ò lè escape ẹ̀. Wùnmí fúnra rẹ̀ sọ, ó lóun rò bóyá kínní máa end ní last year. Ó ní ìgbọ̀gbà tá tó wá wọ yẹ́ yìí, ó tún wá wọ̀sì sí, torí pé gbogbo wo ò dákẹ́, torí gbogbo wa ṣe fẹ́ fúgbà níṣẹ́. Àdó Wùnmí ni o, Wùnmí ló pa Mohbad o, Wùnmí ni o, Wùnmí la máa mú o, Wùnmí ló ba Mohbad jà lágbọ́ ìgbà máa ẹ wò.
Ṣe ní ilé tí everybody lọ lọ́jọ́ yẹn tó ní àwọn 100 lọ yẹn, àwọn àáfàá tí already wà nínú ilé yẹn tó ti ra iye everybody pa. Òun ló jẹ́ kí bàbá gan má lè béèrè question tọkọ̀ gbé ọmọ yẹn tó gbé lọ sí station straight. As far as you are inside that house, èèyàn ò lè question anything. Thank you very much, Mommy Lady Braki. Thank you, ma. Mommy Briki, thank you, ma. God bless you, ma. Wọ́n ti ra iye everybody pa. Wípé gbogbo èyí tá à ń ṣe yìí, ṣe ní oògùn wà nù nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn people yẹn ń sa oògùn kiri, bó ṣe ń fowó ṣe ló ń fi oògùn ṣe. Ẹ wo orin tàdúrà kọ, àdúrà kò wà happy fún rẹ̀. Gbogbo Nàìjíríà lè wá against mi, ẹ gbogbo kiri. Ẹ wojú àdúrà dáadáa, ẹ mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ sádúrà, ẹ mọ̀ pé nǹkan kan ti wrong. Kí ló mú ìyá Mohbad lọ ta lọ máa bàdúrà kó má sọ̀rọ̀? Láì sọ̀rọ̀ gan, àwa ti mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Láì sọ̀rọ̀ àdúrà, àwa ti mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ yẹn dẹ̀ ní gbogbo wa ń gbé kiri báyìí bíi gálà. Wùnmí ni o, Wùnmí ló bá Mohbad jà o, Wùnmí ni o. So nǹkan yẹn ní káwa máa pariwo, ká máa tẹnu mọ́. Wùnmí ni o, àtàdúrà o, àdúrà wà bẹ́ẹ̀ o. Ìgbà tí Mohbad kú o, àbúrò ìyá Wùnmí òun ló lọ gbé ìyá Mohbad nílé o, tó ti bẹ́ẹ̀ tó ti fowó rà pa o. Nǹkan tá máa máa pariwo kiri nìyẹn. Nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn, owó ṣiṣẹ́. Ta ni Gistlover tí Lifestyle lọ́ba? They are working hard to hard to get that. Wọn ò mọ̀ pé case yẹn máa tó báyìí. Wọ́n rò bóyá nǹkan tá máa ganu sí, tá máa mẹ́nu kúrò ní pé wò, ẹ jẹ́ kí gbogbo akọjá wọlé. Wọn ò mọ̀ pé ó máa tó yẹ yìí. Ìgbà tó rí pàwọ́ go dákẹ́, àwa gan wọrí mọ́, arántí mọ́, aránṣọ mọ́. Òun ló ń jẹ́ kó máa sáré kìtìkìtì. Ṣọlọ́pàá tó délé tí ò arrest anybody, tó lọ́ arrest àwọn tó wà ń lo ìbò lọ́nlọ́lọ́lọ́. Ẹ̀yin tẹ́lẹ̀ rẹ́jẹ̀ ẹ̀ sì lè lépa ẹlẹ́rìí ẹ̀ ní kò sí kámẹ́rà. Wùnmí ló ń sọ ọ̀rọ̀ fún ní ẹ̀yìn ọlọ́pàá. Ẹ̀ ṣe investigation, ẹ wá jókòó, ẹ wá set kámẹ́rà síwájú, ẹ wá gbé microphone dání. Àwa public lẹ fẹ́ wá bá sọ̀rọ̀. There is more to this case. A máa máa ranú lọ ní Wùnmí ló pa Mohbad o, Wùnmí ló bá Mohbad jà last o. Ṣé àdúrà tó kọrin ṣó sponsor ara ẹ̀ ni? Iṣẹ́ wo làdúrà ṣe? Pẹ̀lú bó ṣe dáwó fún àdúrà, bó ṣe ṣe gbogbo ẹ̀ fún àwọn kan wà tó ṣe ń gbowó fún ẹgbùnrin tàdúrà kọ. Ẹ rí pé kò lè kọ́ tọ́ kó tó mú pápá lolo wàárín ẹ̀, kó tó mú wá ti fún script tó ń fún yẹ kó máa kà kiri. Òun náà lọ gbé ládùúrà lọ́wọ́. Wọ́n wá fi orúkọ ọmọ yẹn sáàárín ẹ̀ láti gbé Liam Abdulliam wọnú orin láti wá preach fáwa ipa Abdulliam náà o, ọmọ ìyá àdúrà ni o, òun ló máa dúró tì ìyá òun. They know what they are doing. Àwa là ní dákẹ́. Wùnmí ni, Wùnmí ló bá Mohbad jà, Wùnmí ló ṣe Mohbad léṣe. Kí ló dé tó gbé Mohbad táwọn ẹbí Wùnmí ń sunkún? Kí ló dé tó sá kìtàkìtà? Àdúrà má sọ̀rọ̀, má sọ̀rọ̀. Kí lọ̀rọ̀ yẹn tàdúrà fẹ́ sọ? Àdúrà ò lọ rí bàbẹ́. Kí ni ọ̀rọ̀ yẹn tàdúrà ò gbọdọ̀ lọ rí bàbẹ́? There is one connection between Baba Mohbad and àwọn ọmọ wọn. Nínú àwọn ọ̀rọ̀ tí daddy Mohbad gan sọ, ẹ máa gbọ́n bí tó ti sọ pa tí Mohbad bá wà pẹ̀lú àwọn, ó máa sọ̀rọ̀ jáde bọ̀. Tó bá ti kúrò ńbẹ̀, nǹkan míì ló máa máa sọ. Nǹkan tó ṣe fún Mohbad yẹn, same thing náà lọ ṣe fàdúrà. Èmi ò lè sọ̀rọ̀ ìyá Mohbad yìí sí torí ìjẹkújẹ ló pa yẹn. Same thing náà lọ ṣe fàdúrà. Kádúrà tó normal gan-an, ah, bóyá wẹ́ àti kinní kan ó máa wọnú ẹ̀. Ọ̀rọ̀ yẹn lọ fàáfàá, àwa là ní dúró. Wùnmí ni, Wùnmí ni, Wùnmí ló pa Mohbad. Wùnmí ni, kò sí nǹkan míì. Àti Prime Boy, Prime Boy náà bá jà. Nǹkan tí èmi o, nǹkan tí máa máa pariwo nìyẹn. Prime Boy yìí bá Mohbad jà o, Wùnmí ló wá ṣe finishing. Nǹkan tí máa máa pariwo nìyẹn. Nípa máa expect much lẹ́nu àwọn boys láíláí. Ẹ rí nínú àwọn ẹ tẹ bá ń ka comment, ó níbì kan táwọn kan ti sọ pé, "Don't put yourself in this case o, don't put yourself in this case. You want to put yourself in this case." Ẹ lọ wádìí àwọn people yẹn, ó lè jẹun fún mi fúnra rẹ̀ ló ń type. Gbogbo àwọn boys ló silence. Even Ade West tó ní ẹ kọ́ arrest gbogbo wọn, kọ́ arrest kìíní kan. Ẹ jọ bó bọ́ọ̀dẹ̀ arrest ẹ, tọ́lọ́pàá ní o máa lọ. Kí ló dé tó lè lọ kọ́ sí handle ẹ kí gbogbo ayé rí?
Kí ló dé tí gbogbo ayé ò lè rí? Gbogbo wọn lọ ti settle. Ṣé lifestyle fowó ẹ̀ travel ni? Gbogbo àwọn boys yẹn lọ ti rà pa, wọ́n rà wọ́n níyè, wọ́n rà wọ́n pẹ̀lú owó, everything lọ́ fi rà wọ́n. Bí kò lọ, ìkọ́ á lọ. Ṣèbọn gbé wá fáwa náà wípé Mohbad ṣe top print tẹ bá gbà lọ́wọ́ wọn ni. Ewu náà tí ì parọ́ ẹ̀, kí náà tí ì parọ́ ẹ̀, kò tí ì sí láyé yìí. Ẹni tó máa wọ́ òkú yẹn mọ́ lọ́rùn ni tí gbogbo wò wá gbà. Wọn ò tí ì rẹ́ni tó máa tún pè gbà, ẹni ló tún ṣe o, ẹni ló tún ṣe o. Torí ẹ̀ làṣírí díẹ̀díẹ̀ ṣe ń tú. Ìka ní gbogbo wọn. Wùnmí ló bá Mohbad jà, Wùnmí ló ṣe Mohbad léṣe. Ẹ ṣe àdúpẹ́ mẹ́jẹ ń tún dúró kẹlòmí sọ̀rọ̀. All the gifters, thank you very much. God bless you all like in Jesus' name.
Ẹ bóyá fídíò mo rí mi tiẹ̀ mọ̀ ibi tí Prime Boy ti dúró dà pé Yomi náà dúró ti tó ń gbàdúrà fún mi. Ṣé mo gbogbo àwọn kinní púpọ̀ máa ń pèsè mi o tó ní ẹ wàá kí kinní kan ní orí ẹ wàá mí kè mọ́ àwọn pé ah, kí ló rí báyìí? Even bọ̀bọ̀ tí òun náà ń sọ, gbogbo àwọn guys wọ́n múra wọn, wọ́n á ti sọ tó ṣẹlẹ̀ kò sí, but wọn ò fẹ́ sọ̀rọ̀ síta. Ṣùgbọ́n wẹ́ ọ̀dọ̀ àwa náà dákẹ́ bá ṣe ń sọ yẹn, àdákẹ́ o. Àti tó ń pè ní ọmọ tó ń pè Spending yẹn, Spending ò tí ì save o, alùpàá dákẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀. Ọmọ òṣì, ọmọ ọ̀rá mi, gbogbo ilẹ̀ máa go down. Ẹ̀jọ̀ ẹ̀ ṣe gan.
Ẹ kálẹ́ everybody. Mama Yeti, Mama Wura Bumi, Mama Sexy Me, Mama Yeti, Jibe.
Èèyàn kan sùn, ọ̀tá ló ń sùn.
Ah, ẹ wò, ẹ má worry, ẹ fi bẹ̀yẹn lẹ̀.
Ó fi ọ̀dọ́ yìí ni.
Ìyẹn ni ó bá ti jẹun yóò tán.
Èmi mo ṣáàṣì ń sọ̀rọ̀ báyìí sí. Ṣé possible kí n máa hàn orúkọ ìjẹ́ tó máa sọ̀rọ̀? So, ẹ kálẹ́ mà, ọ̀gá wa pátápátá, ẹ kálẹ́ mà o. I greet all the comment section o. Mo kí gbogbo ilé o. Ṣé rí ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àdúrà pé kí àdúrà sọ̀rọ̀, Sexy Mi ti parí ẹ̀. And then one thing about ìyá àdúrà, ìyá àdúrà náà gan, bó ṣe ń ṣe wo èrè tó ń ṣe wọ́nranwọ̀nran, òun gan ń fight pé kọ́ má mú, pé kọ́ má pa àdúrà, kọ́ má pa òun. Kò dẹ̀ sí ìgbà tí má kú ò ní ṣàìkú, torí bí wọ́n ṣe wà yẹn, ọ̀rọ̀ tó wà, ọ̀rọ̀ yẹn ó fẹ́ dàbí dùgbẹ̀dùgbẹ̀ tó mì lókè pé ẹja fúnra. Ṣẹ́rí bí ọ̀rọ̀ kínní àdúrà ṣe wà yẹn, àdúrà jẹ́, ó jẹ́ gbòógì nínú case yìí. Ó rí gbogbo nǹkan tó lọ, ó rí in and out ọ̀rọ̀ yẹn. Bọ̀ bó ṣe wà yẹn, bó ṣe ń lo owó fún pé ó yá gba owó, bẹ́ẹ̀ ni wọ́n ń lo payèpayè, wọ́n tún ń lò ó fún pé wọ́n fi pa iye ẹ̀ ráyè ráyè, wọ́n fi ń ra iye ẹ̀. Wọ́n ṣe ń lo owó fún ìyá náà, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń ra iye ìyá náà. So wọ́n dẹ̀ ń lo threat mọ́ náà mọ́. So gbogbo agbára tí wọ́n ní òun ni wọ́n ń sà lórí pé ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀. Tẹ́ bá dẹ̀ máa wo ọ̀rọ̀ yẹn, tẹ́ bá fi one plus one, tẹ́ bá wò ó nípa ọ̀rọ̀ Spending, according to Spending, ó ní nígbà tí wọ́n máa délé pé wọ́n bá èèyàn méjì, wọ́n bá wọn lé, wọ́n bá wọn lé lọ́jọ́ yẹn, on no two, on no men, àwọn méjì wọ́n bá wọn lé ní kíní ní testimony ẹ̀ tó sọ ní inquest. Tẹ́ bá dẹ̀ tún gbọ́ ọ̀rọ̀ bọ̀bọ̀ tó wá ní ẹnu ọjọ́ 3 yìí, tó mú tó pe ẹ̀ ní Dolly Charles yẹn, tó give narrative yẹn, tó tún jẹ́ kó yé wa pé àwọn méjì kan wọlé, àwọn méjì kan wọlé, not Sister Coffee, Defi Mighty, not Sister Comfy, please. Àwọn méjì kan tún wọlé, pé àwọn méjì kan wọlé nígbà tí ìjà wọn àti Wùnmí tó wọra títí tí, pé àwọn méjì kan wá, pé wọ́n wá pẹ̀lú Prado jeep, pé bọ́n ṣe wá help Wùnmí nìyẹn. Ṣe rí àwọn méjì tó wọlé yẹn, àbí bóyá àwọn méjì tó wọ tó ń dẹ̀ bá lè, according to Spending, àbí àwọn méjì tó wọlé according to that guy, àwọn méjì yẹn wọ́n wá for a mission ni. Ó dẹ̀ máa ní èèyàn tó rán wọn wá. Ẹ jọ mọ̀ pé bí ọmọ Liam ṣe wà yẹn, àjùmọ̀bí ni. So bó ṣe jùmọ̀bí Liam, bẹ́ẹ̀ ni wọ́n ṣe jùmọ̀ pa Mohbad. So àjùmọ̀bí àti àjùmọ̀pa, Òun ni ọ̀rọ̀ Mohbad jẹ́. So bó ṣe jùmọ̀ pa Mohbad yẹn, àwọn tó jùmọ̀ pa yẹn, gbogbo wọn pátá ló ń fọwọ́sowọ́pọ̀ pé sẹ́ àṣírí ò gbúdọ̀ tú, pé kàkà kí ilẹ̀ kú, ilẹ̀ á ṣá. Òun ni wọ́n ṣe ń lo owó, tó ń lo oògùn, tó dẹ̀ tún lo threat, tó ń threaten, tó ń ṣe gbogbo ẹ̀ pé sẹ́ àṣírí ò gbúdọ̀ tú sẹ́, àṣírí ò gbúdọ̀ tú sẹ́. But wọn ò dẹ̀ mọ̀ pé bí wọ́n bá lọ lógún ọdún, ọjọ́ kan tó ṣoṣo báyìí, òótọ́ máa wá rí. Òun ni ọ̀rọ̀ ikú tó ń fi pa Mohbad yìí. Meanwhile, irọ́ tó dẹ̀ mú, tó dẹ̀ rò pé bí wọ́n fẹ́ máa fi bo òótọ́ yìí, kò lè lọ, kò tilẹ̀ lè lọ fún ogún, kò lè lọ fún 20 oṣù, kò lè pé 20 oṣù tọ́lọ̀ máa fi tú wọn láṣìírí láṣẹ Èdùmàrè. Ó ti lo 20 ọjọ́, ó ti lo 20 ọjọ́ bọ̀, kò lè lo 20 oṣù táṣe wọn máa fi tú láṣẹ Èdùmàrè. Kò sí bọ́n ṣe lè lágbára tó, kò sí bọ́n ṣe lè ga tó, wọn ò lè ga tó sámà. Ọlọ́run máa mú wọn wálẹ̀ ní láṣẹ Èdùmàrè. So nǹkan tèmi believe nìyẹn. Ìyẹn lọ bẹ́ẹ̀. A tilẹ̀ dúpẹ́ pé Ọlọ́run ti ṣẹ́gun pé 3 seconds video bí kinní kan kinní kan o, ẹ wá, ẹ wá ṣe kinní kan o, ẹ wá wá ṣe tọ̀hún o. Ọlọ́run ti tún ṣẹ́ ogun yẹn fún wa, tó pé kí ni ogun yẹn ti pọ̀ jù lẹ́nu ọjọ́ 3 láti gbà kan wá yìí. Kí ló ṣẹlẹ̀ tí gbogbo ẹ̀ kò rí gbẹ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  báyìí ṣe wá di pé ẹ kinní kan kan ẹ kinní ẹ rally tẹ́ fẹ́ ṣe o, ẹ pé kinní kan o, ó máa lawó lọ, pé bọ̀ platform ẹ ló ti máa dá owó yẹn, platform ẹ ló ti fẹ́ dá ẹ platform ẹ, pé kò ṣe pé ẹ lè raise owó yẹn ní, ẹ lè raise owó yẹn ní platform yín o, ó lè raise ẹ, pé but pé ó ti fẹ́ súnmọ́ tán, ó ti fẹ́ súnmọ́ tán, torí ọ̀rọ̀ Ọláìrè Ọmọdìà òun ló ṣe súnmọ́ tán tó tẹ̀ fi tètè advocate fún fund. So but báyìí sí, ẹ máa ní ìdá ti postpone ẹ̀ di after inquest, pé torí inquest yẹn ẹ̀yin máa débẹ̀, pé kinní kan kinní kan, ẹ fẹ́ lọ ṣe kinní kan, ẹ fẹ́ lọ ganu débẹ̀, ẹ owó kan tán yá ní ọwọ́ Golden Seal, 1 million o, kò tí ì dá padà fún. Ó tún yá another 1.5 million níbì kan, wọn ò tí ì dá padà fún. Ìgbà tó bá yá, game ni wọ́n fẹ́ máa play lẹ́ẹ̀kọ̀ọ̀kan, tó pé wọ́n ò ní sọ̀rọ̀ justice for Mohbad mọ́. Òkè wá tó wá sọ pé kí ló ṣẹlẹ̀ tí wọ́n fi tí arrest Wùnmí? Kí ló fa arrest Wùnmí? Kí ló fa delay? Ó ní àwọn ń track ẹ, pé last time ìgbà tó ń track ẹ, wọ́n rí pé ó wà ní Ìbàdàn, pé Ìbàdàn ni Wùnmí wà. So that is why tó ń fi wò gbà pé Ìbàdàn, pé à pé location ẹ, pé kinní kan, pé so wọ́n ṣe ń track Wùnmí ni. Could you believe pé gbogbo àwọn team Wùnmí, wọ́n bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn-ín, bẹ̀rẹ̀ sí ní send laugh emoji, wọ́n bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn-ín, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi wá pa á, torí pé kí ni reason tó ṣe fi wá pa á? Wọn ò pé àwọn mọ̀mú pé àwọn Yomi tuntun wá ju another lamba fún wọn pé ẹ máa mọ̀mú pẹ́sẹ̀ ẹ tí mọ̀ kankan. Wọ́n ń track Wùnmí, Wùnmí wà ní Ìbàdàn, so Ìbàdàn ni Wùnmí bẹ́ẹ̀ tí Wùnmí báyìí sìn àbí? Ẹ wo àwọn èèyàn wa, wọ́n máa pẹ́ gbọ́n. That is it. Ah, it was today o, on kinní kan Ige Wedos platform ni o, tó ń sọ pé àpò wọn track Wùnmí, pé Wùnmí wà ní Ìbàdàn o, pé Ìbàdàn ni Wùnmí wà, pé kinní kan kinní kan. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní fi wọ́n pa nìyẹn. Mo rí àwọn oní CFO táwọn yẹn rẹ́rìn-ín, mo tún rí orúkọ àwọn tí mo mọ̀ kan tó bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn-ín, tó bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn-ín. Ẹ́ báyìí sì, ó tún wá di pé ànádà ẹ pé fámì kinní kan òun lẹ tó ń teach lórí òkú ọmọ 26 years. Ẹ ṣàbẹ̀rẹ̀ sí ní ṣòṣì bẹ́ẹ̀rẹ̀ aṣẹ́wó. Kò sí wàhálà, Ọlọ́run arẹ́jọ́ dá o. I rest my case. Ẹ ṣé gan. Reduce the volume. Mummy Lérí, Mummy Lérí, Mummy Lérí mà, Mummy Lérí. Mummy Lérí.
Ọ̀rọ̀ sẹ́tì mi.
Mo tiẹ̀ fẹ́ béèrè kan lọ. Mummy Lérí, ṣé ọgbọ́n ni àbí wọ́n ti
Béèrè question, bóyá wọ́n lè máa gbọ́. Ah, ok, ó dẹ̀.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Mò ń gbọ́ yín, ẹ jọ̀ọ́.
Mummy Lérí, ẹ má bínú mà. Ṣé justice for Mohbad, ẹ má bínú o, ṣé kò yọ igi ewédú gbogbo nǹkan bẹ́ẹ̀ mọ́ ni? Torí tap tap tap, mo tún rí wọn host join together, tap tap tap, mo tún rí lọ́sàn-án yìí, ó dẹ̀ yà mí lẹ́nu gan pa kí ló ṣẹlẹ̀.
Game nìyẹn, game nìyẹn. Ìyẹn náà ló ń jáwó báyìí sí, ìyẹn ló ń jáwó. Ó dẹ̀ tí lóun máa join báyìí sí ní pátá pupa.
Ah, ok.
Ìdọ̀tí ẹja àti igi.
Ewédú ni wọ́n jọ ṣe tap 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 tèmi àná. AOA àti Gewédú ni wọ́n jọ ṣe. Bóyá tó bá dọ̀là báyìí sìn, bóyá Pátákópa àti Gewédú wọ́n máa jọ ẹ̀. Bóyá tó bá tún di ọ̀túnla, bóyá ike, bóyá Pátákópa àti baálẹ̀ orí afẹ́fẹ́, bóyá àwọn ẹ̀dọ́ máa jọ ẹ̀. So àti mọ̀ bọ́ ṣe máa ṣe. So ká ṣáà máa bá a lọ, ká máa wò wọ́n bọ̀.
Ah, pátápípa wọn bí ẹ.
Sẹ́tì mi, ẹ má bínú, ẹjọ́ sọ.
Wọn bí ẹ lọ ní èyí tó wà.
Mo fẹ́ béèrè lọ́wọ́ ọmọ mi Ìlérí Olúwa. Ẹ sọ pé ó ní foundation òun nìkan náà máa dáwó sí fún sí ọdún, àbí kí lẹ sọ? Mọ́ mi Ìlérí Olúwa.
Mami, mami.
Ẹ wọ́n ní ọ̀dọ̀ òun náà máa dáwó sí, àbí kí lẹ sọ?
Irọ́, ó lóun jẹ èèyàn méjì lówó. Ó jẹ Golden Sea ní 1 million, ó tún jẹ another person ní 1.5 million. Wọ́n dẹ̀ nídìí àti dá owó fún rally tó fẹ́ ṣe.
Ọ̀dọ̀ ẹ̀ náà máa dáwó.
Pé kò ṣe pé bóyá òun ò lè raise owó yẹn ní platform ọ̀dọ̀ òun o, pé òun lè raise ẹ̀ ní ọ̀dọ̀ tòun, pé àti pé wọ́n lè sort it out lọ́dọ̀ tòun, pé but pé ọ̀rọ̀ Larry Ọmọdíà òun ló take time òun tóun ò fi lè advocate fún fund yẹn on time. So for that, wọ́n máa postpone ẹ̀. So wọ́n ti wá postpone ẹ̀ rally báyìí sí, which is the protest, di bí a ṣe 20 something, 20 something, 3 days. So ni wọ́n postpone ẹ̀ sí báyìí sí. Ṣóyè báyìí? You get it? Police are working.
Ẹ kọ́ tẹ́mi sílẹ̀ láti sọ pé báyà kò fẹ́ kó lọ sí ọ̀dọ̀ platform host mi ló ṣe ní báyà ọ̀dọ̀ òun.
Níbo? Irọ́, kò ṣe bẹ́ẹ̀ yẹn, kò ń ṣe bẹ́ẹ̀ yẹn. Òun sọ pé kò ń ṣe pé òun ò lè raise owó yẹn ní platform ọ̀dọ̀ tòun o, but ó dẹ̀ advocate ẹ̀ ní another platform tó yẹ yín bẹ́ẹ̀ yẹn, so that pé kẹ́ mọ̀ pé, ah, okay o, at least òun need the help yín gan ní another platform o.
Ẹjọ́ tí wọ́n lọ, àwọn kan ti kọ pé ṣé NGO máa ń jẹ gbèsè? Ok.
Pátápípa wọn bí ẹ̀dá ẹyẹlé ò ní bónílé jẹ kó bónílé mu kó wá dọjọ́ ọkú kó yẹrí. Ó tí ì rí nǹkan kan, ó lè ó tí ì rí nádà. Abájọ tí gbogbo yín ṣe ń lọ ṣe tap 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 orí TikTok.
Fún ní feedback tán, ẹjọ́ ẹjọ́, mo tún rántí kankan. Wọ́n ní ká dáwó fún public lawyer báyìí sí o, pé torí pé wọ́n lè lo NGO lawyer, pé wọ́n máa nídìí radical lawyer tí ò ní gba owó púpọ̀, tí ò ní gba up to like 10 million, tó máa fún wọn ní feedback. So àwọn kan dẹ̀ tí wá suggest pé Tẹ́ni ti ní lọ́ọ̀yà, pé kó lo lọ́ọ̀yà Tẹ́ni. Àwọn kan tún sọ pé wọ́n ní lọ́ọ̀yà, pé wọ́n ṣàfẹ́ gba public lawyer o, tó máa fún wọn ní update o. So I rest my case. Ẹ má bínú pé mo interject.
Ẹ má bínú, ẹ má tí ì mute. Lọ́ọ̀yà Tẹ́ni, ṣóbìnrin ni àbọ́kùnrin?
Ah, mi ì dẹ̀ dá mọ̀ o.
Olórí burúkú mà ní Tẹ́ni.
Wọ́n ṣàti recommend ẹ̀.
Tẹ́ni fẹ́ jẹ owó justice láti jọjọ iṣẹ́ mọ́ pé ó dákú ńgbà kan, àdá lóhùn gbogbo wa lúkèwé. Ibi lọ́ọ̀yà ló tún ti fẹ́ gbà wọlé sí wa lára. Wèrè Tẹ́ni dómidómi, bóyá boyfriend ẹ̀ ní wèrè lọ gbé wá kóun náà tún wá jẹ tiẹ̀. Ìgbà tó rí pé Yomi ti gbà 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 gbà. Èmi náà sọ owó dídá ò já sí mọ́ bíi ti tẹ́lẹ̀. Òun ni ó jẹ́ kí gbogbo wọn gba TikTok la. Wọn ò bí yín dá o. Ṣẹ́rí gbogbo ẹ̀yin justice kàtẹ́dá justice rí tẹ wá rí pé platform yín ò yọ owó mọ́, tẹ wá fẹ́ lọ máa ṣe tọ́tọ̀ ẹ̀ tap tap, ẹ tap tap tap. Ẹ jọ̀ọ́, ẹ bù mí fìlà kan, ẹ má jẹ́ kí host yìí wí ní mi. Ẹ jọ̀ọ́, ẹ bù mí hàn bí gbogbo yín dá o. Ẹ̀yin olè olè aláyé bàjẹ́. Nígbà tẹ́ ẹ gbowó èèyàn, ẹ gbowó orí olórí ẹ lọ́nà jẹ. Ẹ jẹ́ n kí bọ̀dá kan torí mo rí screen record kan nírọ̀lẹ́. My brother, I am Majesty, God bless you. Thank you, sir. We really appreciate. Justice Seeker appreciate you, sir. Thank you, sir. God bless you, sir. Anywhere you need help, God will favor you too, sir. God will answer all your heart desire. You will never lack. Thank you, sir. Then Ojo Ganiya, congratulations. Then, ẹ má bú bàbá léwu ẹ o. Ṣáà ń sọ láti jọjọ́ ẹ̀.
Kò yé àwọn èèyàn. Bú bàbá kò paṣọ ayé, bú bàbá kójú tí ẹ níbi tó bá ti ń gbà yìí, bú bàbá kógo ẹ lọ. Òun lọ̀rọ̀ tó wà lẹ̀ yìí. Ẹ wo bí platform yẹn ṣe wá ń ṣẹ̀sìn, ẹ wo bí platform yẹn ṣe wá ṣẹlẹ́yà. Ó tó stage kan, gbogbo ẹ̀ di woro sí woro, ó sì ò lè mọ ọmọọṣẹ́ dání. Ṣé tí ẹ̀ rí dọ̀tí ẹja yẹn? Ah! Ó bàjẹ́, orin dì. So obìnrin kan náà máa ní kí wọ ìgorí ẹ̀, mi blame ẹ̀. Ìgbà tó lórí burúkú, kí lorúkọ widow yìí, widow, the only widow ta dé nínú justice tí ò jẹ́ agbádùn olórí burúkú.
Ẹsìn mi, ẹ má bu àwọn èèyàn yìí ni, má bu.
Ok ma, olórí burúkú tó gba pátá tó bá díẹ̀.
Nítorí ìgbà tó yẹ kẹ́ bú ẹ bú. Táwọn nínú àwọn yẹn lọ́wọ́.
A ti padà tá a sì Ọlọ́run ẹ̀ ṣe ọ̀gá wo kúkú sí àwọn náà ti lọ mú tí mọ́mí yé tí ẹ ní sùúrù. Ọ̀gá wa lọ mú tí ẹ jẹ́ asáré fún wọn jẹ. Ẹ̀gbọ́n wọn ni ẹ jẹ́ sáré fún wọn jẹ. Ẹ jẹ́ rọra sọ̀rọ̀, ẹ má di àsán síta, ọ̀gá wa ò sí ń bẹ̀. Ẹ ìwọ tó jẹ́ pé ọ̀gá wa ti dé.
Wọ́n ti gbọ́, ó ti Last last.
Ọ̀gá wa ti dé. Ọ̀gá wa ti dé, tẹ́tí rí ẹ̀jẹ̀ sọ̀rọ̀.
Ẹ má worry, ẹ má worry.
Ẹ ti mọ̀ sẹ́rí ẹ sọ àwọn bíbí yẹn lè.
Ẹ fi wọ́n lẹ̀.
Ó ti sọ yìí pé ebi ń pa òun for them to go and do tap tap ẹ fún mi fìlà. Ẹ mọ̀ pé ẹ mọ̀ kí lorúkọ ẹ Mohbad na everybody fashion.
Wunmi ní their own.
I'm happy for them to be go and do ẹ fún wa fìlà.
They are hungry. Wunmi's voice.
Ajẹ́ sáré sọ kí ni ẹjọ́. I'm happy ìwà tó ń wù yẹn. Ó fi àwọn ṣẹlẹ́lẹ́yà ni. A big platform with 1K viewers, come on. I'm happy. Èmi ò ẹ wò kó bá wọn kọ́ padà, but wọn gbọ́dọ̀ padà sí justice for Mohbad kọ́ wà lórí tap tap tap. Àwa wo ẹni tó fẹ́ gain nínú àwa méjèèjì. Ebi ń pa wọ́n ni, tẹ́bí ò bá pa wọ́n, èèyàn ní mú ẹ̀pọ̀n kó máa làálẹ̀ kó máa ní ẹ̀fún wá fìlà bíi pẹ́là. Ẹ jẹ́ kí mi mute.
Gbogbo ẹ̀yin justice.
Ẹ wo Kò sí, ẹ wo ṣẹ́rí gay, kò sí nǹkan tó burú ń bẹ̀. Ṣé ti yín ẹ fún wọn lẹ̀? Honestly, kò sí nǹkan tó burú nù gay. Ṣé ti yín ẹ wọ́n feel wípé bóyá kò sí nǹkan tán lè sọ, òun náà ṣe result into playing games.
Ó yẹ kí wọ́n ní nǹkan tó máa sọ náà, ọ̀gá, torí pé Yomi wà ń bẹ̀ tó gbé wọn débẹ̀.
Ọ̀gá, ẹ jẹ́ sáré appreciate àwọn justice seeker. All the gifters, thank you, thank you for all you do, God bless you. Ẹ̀yin justice seeker, Ọlọ́run ò ní sọ yín dológo àná o. Ibi tẹ́ ti ń gba yìí, ẹ̀ ní tẹ́ níbẹ̀ o. Gbogbo ibi tẹ́ bá ń dé, ẹ máa máa ráàánú Olúwa o. Ògo yín ò ní dògogi ewédú o. Gbogbo ibi táyọ̀ bá wà báyìí, gbogbo ibi tógo bá wà báyìí, gbogbo ẹ̀ lẹ́ máa máa dé o. Bẹ́ẹ̀ ṣe dúró ti bàbá Mohbad, Ọlọ́run á dúró tì yín, dúró táwọn ọmọ yín o. We appreciate you people, we celebrate you people. Ẹ ní ṣẹ̀sìn àgbáyé lórúkọ Jésù o. Ẹ ní ṣẹ̀sìn TikTok o. Tẹ bá ti jó lórí ọ̀ olórí ẹbí, ẹ ní padà dẹni lẹ́lẹ̀ o. Ẹ̀yin tó jọ́kùnrin nu yín, ẹ̀ ní àní padà máa pè yín láǹtí o. Ẹ̀yin tó jẹ́ obìnrin nu yín, àní padà máa pè yín láǹtí ọ̀dẹ̀ o. Ẹ̀hẹ́n, mummy, ní orúkọ Jésù. Àmì mummy Kọ́fì, ẹ má bínú, ó ní àrìndè kan mo gbọ́dọ̀ ta sí toró ta sí yín lẹ́nu. So sọ́ọ̀pù ni ẹ jẹ́ kémi náà ju sọ́ọ̀pù. Ẹ̀ Deuteronomy, kí ló dé tó máa ń sunkún, tó máa ń fẹ̀ fún náà? Ṣé wọ́n fi ṣí ẹ ní? Kí ló máa ń ṣí ẹ tó máa ń kanra olóṣì? Òun lọ lú àwọn Àràbù, ògbọ́mọ ògbẹ́rù, òun tí mọ́kọ jọ. Ṣé bàbá Mohbad ló kó bẹ́ẹ̀ ni? Ṣé bàbá Mohbad ló kó bẹ́ẹ̀ ni? Ẹkún tó tún ti pọ̀ ju kó ló nídìí. Ọjọ́ tó bá rú kó gbà ọjọ́ 3, wàláì, ò ní gun platform kankan. Inú adùn, ayọ̀ á kún. Tó bá gòkè gan, àwọn èèyàn máa bí ẹ pé ṣo wà òkè. Ohun ẹnu ẹ̀gbọ́n á change, ó mọ̀ pé kó máa change tones gbogbo èdè ẹnu ẹ̀yẹn, ó kó abẹ́ tún ṣe bóyá òrùkó yẹn gbà Nàìjíríà dáadáa. Ẹ okó ló ń ṣe ẹ, kò sí nǹkan mi, ò ń kanra, ò ń fẹ̀ fún un, ó tiẹ̀ ka Deuteronomy mọ̀ sí. Ọlọ́run ṣeun, ìwọ náà ti rí pé kò ṣiṣẹ́.
Ìwọ náà rí pé gbogbo àwọn tó ń gbàdúrà Deuteronomy fún ẹ, gbogbo wọn ló padà dé lárí. Ó kàn ń kọ́ra, ó pariwo bọ̀dá láti ẹ bọ̀dá láti. Ṣé bóun ẹ náà ṣe rí bẹ́ẹ̀ yẹn ni? Àwọn òbí ẹ ò gbéra náà, wọn rán ẹ lọ school rárá ni. Ó ká A for apple, B for ball. Olódo ọ̀dẹ̀, ó ń ké, ó ń kọ́ra. Àwa kọ́ la kó bẹ́ẹ̀. Oko ló ní tó bá ti gbà wá láì ìwọ́gbọ́n á rí pé inú ẹ á dùn. Ìwọ náà wo tẹ́ni tó ń kọra nígbà táwa náà wà á observe àrí kókó ló ní. Ṣé fúnra rẹ̀ ló wá jẹ́wọ́ fúnra pé omi ló ń dòun, ó ń domi, omi ń do? Tó bá ti ń gbó kó sì wà láì, ara ẹ máa change. O kò ń kọra àwọn ọdún òfẹ́ fún ìwọ lóhun ẹ máa lọ sókè jù. Gbogbo àwọn èèyàn gidi ní platform yẹn ló ti lé dànù. Gbogbo àwọn gifters, ìwọ ló jẹ́ kí platform yẹn di ibi tó ti ń ṣagi ewédú kiri. Ìwọ àti ìdọ̀tí ẹja olè ẹ, ayé ẹ bàjẹ́. Ò rẹ ni pè é ṣàkíyèsí o. Ah, tó bá yẹ tẹ́lẹ̀ ní ẹ̀dúró bọ̀dá láti ibi mẹ́ta mo fẹ́ kà Deuteronomy mẹ́ta mo fẹ́ nísìnyí kan. Deuteronomy ò ṣiṣẹ́ fẹ́ anybody, kókó sí lọ. Báìbù kan ní sá fún ẹ.
Wọ́n ní sẹ́ksì ni Bobby Comfy, ẹni bá wa ẹ block Edward, òtútù wọlé. Kò mọ frame, kò mọ frame spell. Ó tún ní Bukky Jesse, ó ń bú èbú ni. Ẹ block ẹ. Sorry, sẹ́ksì ni màá sọ̀rọ̀ lọ́wọ́.
Ọ̀rọ̀ tó ṣe kinní lẹ́nìí táwọn èèyàn handle, even ẹni tó ní platform gan kò fẹ́ kó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn dùn kó má bàa fàtìjú. Ìwọ wá fẹ́ ó fẹ́ loud, kí ni kò ṣe loud wà láì torí tá a bá bẹ́ẹ̀ loud ẹ̀ ẹ má ṣe sí gan o. Kó ya gbéjẹ́ forí, kó gbéjẹ́ forí o. Àwa lọ́lọ́run gbà fún lọ́wọ́lọ́wọ́, bàbá Mohbad lọ́lọ́run gbà fún lọ́wọ́lọ́wọ́ o. À tó bá jẹ́ ìmọ̀ èèyàn ni, ìmọ̀ èèyàn á ti dá sàn. Ó rí pọ́nà gangan ló wà lẹ́yìn bàbá yẹn ni. Ọjọ́ mélòó lẹ ti bú bàbá yẹn? Kò máa ìpọ́nsẹ̀ kan tẹ̀ tí ń ṣẹ̀sìn. Ó jẹ́ gbéjẹ́ forí. Ó rí pé Deuteronomy ò já sí ẹlẹ́nu mọ́. Ó rí pé tó bá tẹ́lẹ̀ ń fẹ́ ka Deuteronomy, ẹ ní sùúrù o, kìnìkan kìnìkan wà nísìnyí. Ó lè gbé báíbù mọ́, ó kó lo nídìí wá bá wa ká dáwó fún ẹ, ká bẹ́ẹ̀ gbọ́kọ ẹ wá wà láàyè. Tó bá gbá ọ̀sẹ̀ kan wà láàyè, àwọn tó wà platform yẹn gan, wọ́n á máa kí dàsákì ni. Gbogbo wa la mọ̀ nǹkan tó ní tó bá ti rí gbà níranù aláyé bàjẹ́ lédè lẹ́nu olóṣì ẹlẹ́sìn. Ìwọ lè sọ̀rọ̀ séyàn, ìwọ táyé ń ṣe òróhùn ẹnu ẹ̀gan kó fi mọ̀ páyé ń ṣe ẹ ṣó dèdè ká sọ fún ẹni. Ìwọ ẹlẹ́lẹ́yà, ìwọ ẹlẹ́sìn. Ó jẹ́ gbé báíbù síbi nǹkan kó gbó kó sáyé ẹ kó lè mọ nǹkan tó need. Bóyá àwọn náà dẹ̀ ti ń ṣe kámẹ́rà dà bẹ́ẹ̀ náà lè kọ́ ti ṣe threesome. Ẹ jẹ́ ń dákẹ́, ọ̀gá mi wà bí ó ti ní a máa sọ̀rọ̀ jù. Thank you, ma.
Ẹ ṣé o. Ẹ̀jẹ̀ wa máa lọ. Wúrà bùnmi gan mà ti sọ̀rọ̀, but ilẹ̀ ti ṣú. Èyí àtúnṣe give away, ó mà a mà ṣì ní give away tá a fẹ́ ṣe, ó mà ṣì kú. Àwọn tí mo fẹ́
Jáde lánàá àti ní yìí.
Àwọn tí mo promise ẹ̀ gan, wọ́n máa ojú burúkú náà máa fi wò mí lábẹ́ comment section pé ìtúdá wọn ló lé ní. Ẹ má bínú. Yomi is out tipẹ́, is out tipẹ́. Ẹ má bínú, àwọn tí mi ò tí ì fún yẹn jẹ́, má bínú, ẹ má bínú. Ṣẹ gbọ́, honestly.
Ìjọba ti ṣe lọ́la, give away ní kẹ́kọ̀ọ́ ṣe.
Ẹ nǹkan tí mo ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé mò ń wò ó pé ṣe mọ̀ pé èrò kì í tètè pọ̀, èrò kì í tètè pọ̀. Mo máa ń wò ó pé àwọn ó lè ṣàwọn tí mo fẹ́ fún yẹn gan kọ́ máa tí wà fi.
Ẹni tí ká sọ yín pé give away tẹ́ bá ti fi ṣe ẹ̀rí pọ̀ mọ́ wọ́n.
Mummy.
Ẹ a ti ṣe níjẹta, àwọn kan ló kàn ṣì kù.
Mummy Kọ́fì, Mummy Kọ́fì, ẹ jẹ́ àṣebà máa ṣe ń ṣe tẹ́lẹ̀. Ẹ a máa ṣe dé stage kan, àwa forin Daddy Mohbad sáàrin time break yẹn, ká ṣe tó wá continue bẹ́ẹ̀ ṣe máa ń ṣe tẹ́lẹ̀ yẹn, ká continue bẹ́ẹ̀, ó máa ń dùn bẹ́ẹ̀ yẹn.
Ẹ ọ̀la òun ni màá kọ́kọ́ ṣe lọ́la ṣá.
Kí ló Wá sunkún lẹ́nu ọjọ́ mẹ́ta yìí?
Òun ni màá kọ́kọ́ ṣe lọ́la.
Ẹkún dẹ́mi yẹn pọ̀, Deuteronomy yẹn.
No, kò lè má lọ ẹni ẹ̀yin lè understand. Ẹ̀yin ló yẹ kẹ́ understand now. Ó yẹ kẹ́ understand.
Yé mi, àpapín ló wọlé dáadáa.
Kò ń ṣe talápàpín.
Àpapín.
Kò ń ṣe talápàpín. Ṣé rí gbogbo ẹ̀ náà kọ́ lówó? Ṣé ti eyín gbogbo ẹ̀ náà kọ́ lówó? Fídíò ẹ̀ tí mo Tí mo post ohun ẹ̀ tí mo post yẹn, ó ń ta lára gidi. Ohun ẹ̀ yẹn, òun ló ń ta lára. Ṣé ẹ gbọ́, ẹ mọ fídíò náà ni?
Àmọ́ ọjọ́ wo lẹ post ẹ̀ láàárín?
Rárá.
Tó sọ pé say no to inquest.
Rárá, ìyẹn gan mo tẹ̀ tún wá gan báyìí, mo tún wá say no to.
Wà lọ́wọ́ ẹ̀gbọ́n VDM. Ìyẹn wà lọ́wọ́ ẹ̀gbọ́n VDM.
Ṣe lórí platform mo ní o, mo post ẹ̀, but àti lọ́wọ́ ni ó ń ṣe mí. Mo ń bọ̀ o. Nǹkan tó ń dùn máa gbé jáde sí. Nǹkan tó ń dùn nìyẹn, èmi ló ń bá mi lọ́sàn-án.
Wọ́n orí kan tó sọ̀rọ̀ yìí.
Má.
Wọ́n orí kan tó sọ̀rọ̀ yìí, kí ló wá ń dùn wọ́n nú ẹ̀?
Ẹ ṣe ẹ gbọ́ pé ẹ bọ̀dá láti ṣé ẹ̀yin kọ́ ṣe bí àwa la kọ́kọ́ wá sórí TikTok, àwa la kọ́kọ́ bẹ̀rẹ̀ justice yìí, àwa la kọ́kọ́ wá sórí TikTok, àwa la kọ́kọ́ bẹ̀rẹ̀, àwa la kọ́kọ́ bẹ̀rẹ̀. Gbogbo nǹkan tó ń sọ báyìí ni mo gbọ́, gbogbo ẹ̀ pátá. Mo sọ fún yín pé wọ́n block mi, wọ́n block mi, ṣùgbọ́n mò ń wò wọ́n. Mo ti di olójú mẹ́rin.
Abracadabra.
Ẹ̀hẹ́n. So nǹkan tẹ́mi fi ń wò wọ́n nìyẹn. Kí ló kàn mí? Kí ló kàn mí?
Ẹ ti digi àràbà tọwọ́ ò lè ká nínú justice.
Máa play nǹkan tó ń dùn àwọn òun àti kinní fún yín sìn. Àwọn méjèèjì yẹn, máa play nǹkan tó ń dùn àwọn méjèèjì, òun àtonílé. Ń bọ̀.
Mi ò bá ẹni bọ̀ mi ò ní ọ̀rọ̀ justice for Mohbad kí n má kí ta lágbára Ọlọ́run. Ṣùgbọ́n tí o bá ti rí bẹ́ẹ̀, èyí tẹ́ ẹ̀rù sí mi kẹ̀kẹ́ sọ lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe rò sí mi ló ṣe máa rí sí yín gẹ́lẹ́, bẹ́ẹ̀ ṣe rò sáwọn ọmọ mi ló ṣe máa rí sí yín gẹ́lẹ́gẹ́lẹ́. Àánú ló ṣe wá, gbogbo wa dìde ni wípé no, ikú tó bá kojú gba ẹni, òwe ló ń pa fún ni. Òkè ẹni ẹ fẹ́ káwa ní sùúrù títí tó máa fi ṣẹlẹ̀ sí family àwa náà ká tó act àgbò. Ẹ fẹ́ ká ní sùúrù tó máa fi ṣẹlẹ̀ sí family wa ká tó act. Kí ni gbogbo yín hide? Wọ́n wá sọ̀rọ̀ nípa 3 seconds video yẹn ní ọwọ́ yìí lọ́wọ́lọ́wọ́ yìí sí àtẹ̀yìn tẹ̀lé bàbá ọmọ tí gbogbo wa tẹ̀lé àti gbogbo àwọn kọ̀ọ̀kan tó ń fight for justice àti àwọn tí a pè ní anti justice, gbogbo yín wá fohùn ṣọ̀kan. Ṣé ẹ̀rù gbogbo òun ni wá ní gbogbo yín wá lọ, ẹ wá nullify 3 seconds video yẹn, ẹ wá ní kò sí kankan díẹ̀. Gbogbo yín pátápátá, ẹ wá fìmọ̀ ṣọ̀kan, ẹ wá fìmọ̀ ṣọ̀kan lórí 3 seconds video. Nǹkan tó bá wà nínú ẹ̀ ní kẹ́ sọ fún wa. A kì í ṣòkòrò rárá, a sọ ju yẹn 3 seconds video yẹn dání à ń hàn án.
Ẹ jọ̀ọ́, ṣé Bíntín jẹ́ ó jẹ́ nìkan nínú àwọn alọ́ba ni tó nílé fi sọ pé àtàwọn àti gbogbo wọn nínú ilé wọn kìíní kan, wọn ò fẹ́ jẹ́ kí wọ́n sọ pé wọ́n fẹ́ nullify 3 seconds? Ẹ jọ̀ọ́, ṣé onílé àtàwọn Just Me, ṣé wọ́n jẹ́ ìdílé alọ́ba ni tó fi jẹ́ pé oní no bíntín bíntín? Ẹ jọ̀ọ́, ṣé bíntín ó jẹ́ ìdílé alọ́ba ni? Ṣèbẹ́ni bíntín la ti gbọ́ pé kò sí kankan nù 3 seconds video, àbí ṣé ọlọ́pàá jẹ́ ìdílé alọ́ba? Ah, onílé ìgẹ́ta síbí o.
Lórí a support ẹ̀ ṣáà ṣe jù ní kò wá sí ẹ̀ṣẹ̀ méjì tá a ṣe yìí wípé torí a ti support ẹ̀ tó gbé 3 seconds video yìí dání tá a believe nínú ẹ̀, ẹ wá bẹ̀rẹ̀ sí ní tàgé wa lórí ṣe.
Ẹ believe nínú kíni? Nínú kíni náà? Ẹ nínú kí lẹ believe?
Gbogbo yín pátápátá, ẹ wá fìmọ̀ ṣọ̀kan, ẹ wá fìmọ̀ ṣọ̀kan lórí 3 seconds video. Nǹkan tó bá wà nínú ẹ̀ ní kẹ́ sọ fún wa. A kì í ṣòkòrò rárá, a sọ jù yẹn lọ́nà. Ẹni tó dẹ̀ gbé 3 seconds video yẹn dání, à ń analyse lórí a support ẹ̀ ṣáà ti ṣe jù ní kò wá sí ẹ̀ṣẹ̀ méjì tá a ṣe yìí wípé torí a ti support ẹ̀ tó gbé 3 seconds video yìí dání tá a believe nínú ẹ̀, ẹ wá bẹ̀rẹ̀ sí ní tàgé wa lóríṣiríṣi orúkọ. Ṣe jù ní kò wá sí ẹ̀ṣẹ̀ méjì tá a ṣe yìí wípé torí a ti support ẹ̀ tó gbé 3 seconds video yìí dání tá a believe nínú ẹ̀, ẹ wá bẹ̀rẹ̀ sí ní tàgé wa lóríṣiríṣi. Ṣé ìkọ́ tó pa Mohbad? Ẹni tó dẹ̀ gbé 3 seconds video yẹn dání, à ń analyse lórí a support ẹ̀ ṣáà ti ṣe jù ní kò wá sí ẹ̀ṣẹ̀ méjì tá a ṣe yìí wípé torí a ti support ẹ̀ tó gbé 3 seconds video yìí dání tá a believe nínú ẹ̀, ẹ wá bẹ̀rẹ̀ sí ní orúkọ tag. Ṣé ìkọ́ tó pa Mohbad nìyẹn? Gbogbo nǹkan tó gbé gbogbo wa jáde ní wípé àwọn justice lórí ikú tó pa Mohbad. Ṣáwọn ọmọ ọlọ́mọ tẹ̀ ń gbé ṣe pé ṣáwọn ló pa Mohbad? Ṣé analysis nǹkan tó pa Mohbad nìyẹn? Ṣé ọ̀rọ̀ olúkálùkù Olúkálùkù sọ sọ́rọ̀ yẹn ló pa Mohbad ni tí ẹ̀ fi lè sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà tó fi jẹ́ wípé nǹkan tó olúkálùkù bá ti ṣe òun lè fẹ́ lọ gbọ́, tó bá ti sọ òun lè fẹ́ lọ gbọ́, lè fẹ́ bẹ̀rẹ̀ sí ní gbé gbogbo wọn ṣépè. Ṣé ìpè yẹn fi wá justice nìyẹn? Kò sọ fún mi. Èpè tẹ́ ń ṣe kiri yìí, èpè tẹ́ ń ṣe kiri, òun lè fi wá justice fún ọmọ tẹ́lẹ̀ wa. Ní agbára Ọlọ́run, ìmọ́lẹ̀ òní sùn lọ́rùn gbogbo ẹnikẹ́ni tó bá ṣàbòsí nídìí ọ̀rọ̀ pátápátá, látòrí ìyá tó bí lọ́mọ, látòrí ẹ̀gbọ́n, látòrí bàbá, látòrí gbogbo àwọn akóra wa jọ tá láwọn wá justice, lágbára Ọlọ́run, ìmọ́lẹ̀ òní fún gbogbo wọn nísìnyí. Gbogbo ẹnikẹ́ni tó bá ṣàbòsí, including me, ó ní fún anybody wa nísìnyí lórí ọ̀rọ̀ yìí. Wọ́n lè ṣe tó sórí kálukú ló ṣe máa rí sí ìlágbára Ọlọ́run. 3 seconds video yẹn is real. Ikú tó lè pa Mohbad wà nù ẹ̀. 3 seconds video yẹn is real, is real. Kẹ́ ẹ lọ yẹ̀ wò dáadáa. Thank you. I mute for now.
Nígbà tí wọ́n ti ẹ̀ ń sọ̀rọ̀, tí wọ́n wá mú Mr. Yomi, tí wọ́n mú Mr. Yomi ń bú, tí wọ́n ṣètò fún Mr. Yomi, tí wọ́n ṣètò fún gbogbo àwọn tí wọ́n dúró tó wá justice, tí wọ́n ṣètò tó sọ pé wọ́n rí igi ewé bí pé wọ́n ṣe gbá, pé wọ́n ṣàwọ́ pé wọ́n tí àti bàbá àti gbogbo wọn àti gbogbo àwọn tí wọ́n jẹ́ tì wọn tó wá ń ṣèpè, tó wá sọ pé Yomi, pé Yomi ń gbowó. Ẹjọ́ ìlú ni wọ́n dá fún Yomi? Èló ni wọ́n sì dá fún Yomi? Yomi tó lẹ̀ ń gbowó, iṣẹ́ tí Yomi ń ṣe, ìyá Yomi ò gbowó ní kókó sàpò ẹ̀. Iṣẹ́ tí Yomi ń ṣe, òun iṣẹ́ owó tí Yomi ikọ̀ gbogbo ibi tó ń náwó sí, òun iṣẹ́ owó tí Yomi ń gbà.
Wàá
Yomi tún náwó àpò ara ẹ̀, ó tún náwó ara ẹ̀. Ṣé ìwọ́n sọ pé wọ́n rí igi ewé bí pé wọ́n ṣe gbá, pé wọ́n ṣàwọ́ pé wọ́n tí àti bàbá àti gbogbo wọn àti gbogbo àwọn tí wọ́n jẹ́ tì wọn tó wá ń ṣèpè, tó wá sọ pé Yomi, pé Yomi ń gbowó. Ẹjọ́ ìlú ni wọ́n dá fún Yomi? Èló ni wọ́n sì dá fún Yomi? Yomi tó lẹ̀ ń gbowó, iṣẹ́ tí Yomi ń ṣe, ìyá Yomi, iṣẹ́ tí Yomi ń ṣe, òun iṣẹ́ tí Yomi ń gbà. Ikọ̀ gbogbo ibi tó ń náwó sí, òun iṣẹ́ owó tí Yomi ń gbà. Yomi fúnra ẹ̀ ló tún náwó ara ẹ̀, ó tún náwó ara ẹ̀. Owó tó wọ́n nígbà tó máa ṣàkáǹtì, wọ́n sọ pé wọ́n ra block, wọ́n sọ pé wọ́n ra cement. Ẹjọ́, ṣé torí block àti cement la ṣe dáwọ́ sínú GoFundMe? Ṣe ní justice of Mohbad, ṣe nítorí pé ká lè fi rí ìdájọ́, ká fi lè rí ìdí ikú tó pa Mohbad wọ́n fi dáwọ́ sínú GoFundMe? Bàbá lè sọ pé àwọn wá justice, wọ́n lè kí owó sínú owó yẹn, wọ́n lè ná gbogbo owó yẹn. Wọ́n ní wọ́n fi ra cement, wọ́n fi ra block, wọ́n ní wọ́n fún step mother, step mother tí kò jẹ́ kí Mohbad gbélé, step mother tó gbé Mohbad bọ́ta, wọ́n ní wọ́n fi gba ṣọ́ọ̀bù fún step mother, wọ́n ní wọ́n fi kọjá fún step mother. Ìyẹn step mother tí kò jẹ́ kí Mohbad rí gbé náà dé wọn, ìyẹn step mother tó fi yọrọ kù gbá Mohbad lórí, èyí wọ́n lọ fi owó pé owó tí wọ́n ní wọ́n fi wá ìdájọ́ òdodo fún Mohbad, èyí wọ́n lọ kó fún step mother tó fi gba ṣọ́ọ̀bù, èyí wọ́n lọ kó fún.
Akígbe márùn ajágbe mọ́ kèfèrí.
Ẹ sọ fún kó breathe. Obìnrin yìí, ṣó máa ń gbé omi sẹ́gbẹ̀ẹ́ tó bá ti ń sọ̀rọ̀ ṣá?
Debbie, ajágbe mọ́ kèfèrí.
Ó nídìí omi ò, Debbie. Màmá ṣe rẹ̀ léṣe, be calming down.
Deborah, ajágbe mọ́ kèfèrí.
Ah, eléyìí pọ̀ o.
Ṣé o ní evidence fún ètò sọ̀yẹ̀ tó ní pé bàbá Mohbad ó gba owó GoFundMe, ó lọ fi ń jó gẹ̀lẹ̀dẹ́, ó lọ fi ń ṣí ṣọ́ọ̀bù fún stepmother? Ṣó o ní lọ́wọ́? Ṣó o ní evidence ẹ̀ lọ́wọ́? Debbie, ṣó o ní evidence ẹ̀ lọ́wọ́? Tí wọ́n bá gbé ẹ̀ ń sìn orí platform yẹn lọ́tún tí wọ́n máa ṣépè. Tó bá gbé ẹ gáò, ọ̀ọ́tán lọ gbé ọkọ ẹ tó filẹ̀ sílé, ọ̀ọ́tán lọ gbé family ẹ, wọ́n ní bàbá Mohbad wọ́n ló ṣe, wọ́n ló tún ṣe bí, wọ́n ní nǹkan burúkú ló ṣe. Olórí burúkú ìyá yín tẹ lọ plant sí QH Radio, ẹ̀ tún lọ gbé dìde. Ṣó o ní proof ṣá? Kí wọ́n á lọ sọ.
Stepmother tí wọ́n fi ra, tí wọ́n fi gba ọjà fún stepmother. Wọ́n wá sọ̀rọ̀ nípa 3 second video. Bàbá wa sọ pé kò sọ̀rọ̀ lórí 3 second video, pé kò sí kankan nínú 3 second video, pé kí wọ́n dànù. Wọ́n wá pe Yomi lólè, wọ́n ṣètò, wọ́n jẹ̀bú. Bàbá wa sọ pé ẹni tí ò bá ṣe òtítọ́ lórí justice of Mohbad. Bàbá sọ̀rọ̀ fún mi wà wípé ọjọ́ ìfún mi Mohbad kú, pé ọjọ́ ìfún mi wọ́n pè mí, ṣùgbọ́n ọlọ́jọ́ fún QH Radio wípé ẹ̀lẹ́sìn mi Mohbad kú. Wọ́n ní Blessing kojú kan sínú sàárè Mohbad. Bàbá jì náà ẹ̀yìn public ọ̀tọ́ lọ jẹ́ fún QH Radio wípé lóòótọ́ ni Blessing, pé Blessing ló ju nǹkan sínú, pé Blessing ju nǹkan sínú sàárè Mohbad. Wọ́n sọ̀rọ̀, bàbá wọn sọ̀rọ̀ pé ẹni tí ò bá ṣe òtítọ́ ní lórí justice for Mohbad, wọ́n máa jẹ́ ègún. Ẹjọ́, ta ni ègún wá jẹ́ tiẹ̀ báyìí? Ta ni ò wá ṣe òtítọ́ lórí justice for Mohbad báyìí? Ta ló wá wà? Ta ló wá wà ìdájọ́ òdodo? Wùmí sọ́nù gbà yẹn, Wùmí ní pé tó o bá sọ nǹkan tí bàbá ṣe, ó ní ọmọ àlè kò
Mohbad. Kí ló dé? Ṣó rí pé níjẹta gbogbo àwọn Wùmí platform, àwọn Wùmí, gbogbo àwọn ọkùnrin Wùmí, in fact òkìkí àwọn ọkùnrin tí wọ́n wá sọ̀rọ̀ lórí platform láti sẹ́ níjẹta bí jẹrin, àwọn dàlẹ́ nìsín, àwọn dàlẹ́ nìsín. Ṣèbí Wùmí rán wọn wá pé kán wá lẹ òkò mọ́ bàbá lórí platform yìí ni. Wùmí ò ṣe mú òkò fún ara ẹ̀ kó lẹ̀ mọ́ bàbá Mohbad. Ṣé òkò tí Wùmí sọ ṣóun ló lọ ń lẹ̀ káàkiri orí tẹlifíṣàn station yìí? Ṣókò nìyẹn? Ìwọ náà ò gbọ́ nǹkan tó sọ, ò gbọ́ nǹkan tó sọ, nǹkan tó fi ń ṣe sample. Ara ẹ máa kọ̀ tí kò sí bára yín ò ṣe ní kọ̀tì tẹ́ bá tún sọ̀rọ̀ justice for Mohbad, torí ẹ ti ṣu ságà, ẹ ti fi ẹ ti balẹ̀ jẹ́ bọ̀nà jẹ́. Kò sí orin Mohbad gan ẹ lè play ẹ, orin Mohbad ẹ lè play ẹ. Ṣé coroner inquest máa dé ní ọjọ́ Friday ń sìn ẹlẹ́fẹ́ sọ? Ọkùnrin á máa ṣe báyìí, á máa ṣe báyìí, gbì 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 gbì, á máa beat. Ẹ̀rí ọkàn yín á máa jẹ yín, ẹ̀rí ọkàn yín á máa jẹ yín gbogbo ṣe. Ok, mo fẹ́ wò bóyá wàá dá sí tí wọ́n bá ti ń sọ̀rọ̀ coroner inquest. Mo tẹ̀ jẹ́rìí ẹ̀, mo jẹ́rìí ẹ̀, ò ní o máa mute pa ni, wàá mute pa. Mo jẹ́rìí ẹ̀, bóyá wàá sọ pé o fẹ́ give submission, wàá lọ fẹ́ give submission. Mo tẹ̀ jẹ́rìí ẹ̀ náà fún yẹn, ò ní jẹ́ kí.
Nínú ọ̀rọ̀ mi, pẹ̀lú gbogbo ìwà tí bàbá wù, àwọn sọ̀rọ̀ 3 second video, bàbá wá ní kò sí nǹkan tó jọ, ó ní kò sí nǹkan tó wà níbẹ̀, ó ní ká dànù, ó ní kò sọ̀rọ̀ níbẹ̀, wọ́n wá gbé wọ́n wá.
Ẹni tó ní kẹ́ ẹ̀ dánù lọ́jọ́ ìní sìn, kí lẹ ṣe fún? Kí ló sọ náà? Kí ni nǹkan tó sọ?
Gbogbo ọ̀rọ̀ tí lèmi wá sọ nípa ti bàbá, tí lèmi wá sọ̀rọ̀ 100 nípa ti bàbá, ṣé àwọn nípa 50% gbọ́ nínú ọ̀rọ̀ Wùmí? Pẹ̀lú gbogbo ìwà tí bàbá wù, àwọn sọ̀rọ̀ 3 second video, bàbá wá ní kò sí nǹkan tó jọ, ó ní kò sí nǹkan tó wà níbẹ̀, ó ní ká dànù, ó ní kò sọ̀rọ̀ níbẹ̀, wọ́n wá gbé Yọ̀mí, wọ́n gbé Yọ̀mí ṣépè, wọ́n gbé ọmọ ṣépè, torí pé a support Yọ̀mí, torí pé láti ṣe support Yọ̀mí, torí pé gbogbo àwọn tó láti bẹ̀rẹ̀ láti wọ́n support Yọ̀mí, wọ́n wá gbé ṣépè nítorí pé owó ọ̀rọ̀ sínú gbọ́kọ̀ mi mọ́ láti pé kó máa fi ra block, láti pé kó máa fi ra cement, láti pé kó máa lọ fún stepmother ó lé Mohbad bọ́ta, stepmother tó fẹ́ lu Mohbad pa kó tó di pé wọ́n lu Mohbad pa, stepmother tí ó jẹ́ kí Mohbad rí lẹ́gbẹ́, stepmother tí ó jẹ́ kí Mohbad rí sọ̀rọ̀ bàbá ẹ̀ tó lé bọ́ta, wọ́n wá fi owó yẹn, wọ́n wá fi.
Ajágbe mọ́ kèfèrí, kí lẹ ṣe fún Bíntí? Mo fi pé ó yẹ kẹ́ lọ mú Bíntí, ó yẹ kẹ́ lọ pa Bíntí sí inú ilé ẹ̀ ni. Ajágbe mọ́ kèfèrí, ó yẹ kó o ti lọ. Kí ló máa tẹ ó máa gbé Bíntí hànú? Ẹ rí pé ẹni bí ni yín, ẹni bí òní ẹ, ẹni bí ní. Ṣé pé gbogbo nǹkan tó sọ yẹn ṣé o ti padà sẹ́ lórí? Gbogbo nǹkan tó sọ pátá ó ti padà sẹ́ lórí. Ṣé bàbá Mohbad ló ní pé kò sí ìkànnù 3 minutes 3 seconds ní, àbí ọlọ́pàá? Bíntí ó tún second ọlọ́pàá. Kí ló ṣe? Kí ló ṣe? Sórí pé ìjà ẹ̀bí lẹ lọ́jà, sórí pé èpè ẹ̀bí lẹ́ṣẹ́, èpè ẹ̀bí òun lẹ́ṣẹ́. Ajágbe mọ́ kèfèrí, sórí wípé okàn wulẹ̀, okàn kú, okàn kígbe lásán ni. Tí bàbá bá bọ́ síta, tó bá bẹ́ èpè fún ẹ ń sìn, tó bá bẹ́ èpè fún ẹ, ẹnu ẹ tó ń là yẹn, tí bàbá bá tàṣẹ fún ẹ, tó tàṣẹ sẹ pé ẹnu ẹ tó gbé sókè ẹ pé kó má gbé wá lẹ́mọ̀, ó máa rí bẹ́ẹ̀ àbí ò ní rí bẹ́ẹ̀? Ẹ̀rù bà ẹ́. O gbọ́ tí bàbá Mohbad ní yálà bá lẹ̀ jẹ́, torí tí bàbá Mohbad tí wọ́n pa àwọn èdè kérúbù yẹn, ẹ̀rù bà ẹ́. Tó bá ẹnu ẹ tó là yẹn gbàgbàgbà, tó bá lọ la ẹnu tó lè pàdé mọ́, kí ló fẹ́ bọ́lọ̀ ń fà? Kí ló fẹ́ bọ́lọ̀ ń fà? Ọ̀rọ̀ tí ò ṣojú ẹ. Ṣé bàbá Mohbad ló ní kò sí kankan ní 3 seconds? Ọlọ́pàá ẹ̀ drag, mi ò rí bí tẹ́ ti drag ọlọ́pàá lórí platform Mr. Lati. Ẹ̀.
Alábòsí ni ẹ́, alábòsí òun ni ẹ́. Ó máa kígbe mọ́ ẹ wá ní bàbá ò wà justified. Gbogbo yín yẹn, ẹ wá ní bàbá ò wà justified. Gbogbo ìpètè iṣẹ́ pátá orí yín, ẹ máa ṣe oṣù káràbàtà tẹ máa gbé, tẹ bá ń gbọ́ ẹlẹ́rù gbẹ́rù ẹ òwe kárí ọlọ́dún wá gbé ẹ wò ó. Debbie, wàá gbé gbogbo ẹrù tó believe pé bóyá o fẹ́ dì lórí bàbá Mohbad yẹn, wàá fi orí ara ẹ gbé pátá pátá. And ìwọ ọdẹkù, wọ́n sọ wípé màá máa cut show, màá máa play ẹ̀, mi ò lè analyse, èmàá máa cut show. Ó mọ nǹkan tó ń jẹ́ blogging. Ṣé o mọ blogging ṣá? Ó mọ̀, but you are trying to be one. You are trying to be one. Èmi fẹ́ gbé ẹ̀rí. Let me tell you, kì í ṣe pé mi ò lè summarize, mo lè summarize, but kò ní dùn tó pé kí n wá play gbogbo ọ̀rọ̀ ẹnu yín. Ṣé o ti rí ń sìn? I'm using your words against you. All your words, I'm using it against you. Ṣé o ti rí bẹ́yẹn? So mi bá ń play show yín, mo mọ̀ díì, mo mọ̀ díì. Tó bá wọ bí iṣan ṣe dúró ti ọrùn pínpínpín báyìí, mo ṣe dúró tí èmi dúró tì yín tán ni. Kò dẹ̀ sí nǹkan tẹ́ máa fi mí ṣe, kò sí bẹ́ẹ̀. Block mi níbí, màá bọ́ síbí bẹ́ẹ̀. Mo tún ẹ̀ṣẹ̀ ókùn mi lẹ́yìn. Ìyẹn tún kọ́, ìyẹn tún kọ́. Ọ̀ ẹ lọ wá bí jókòó sẹ́yìn mọ́dé yìí, ẹ lọ wá bí jókòó sí. Ọ̀ ẹ tí mọ̀ nǹkan kan. Èmi wá dúró tì yín ni. Bí mi ò tẹ bó tún wù mí gan-an, mi tún ní open any of my account. Ó tún níbi tí mo tún ti máa lọ wò ó, tí màá máa wò yín live. Mọdé yìí, àlọ́ ò mọ nǹkan kan sẹ́ẹ̀. Mi ò ráyè lẹ́yìn ni gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí bá máa play bí kórè ẹ̀. Mo fẹ́ kórè ẹ̀ kó máa kọrin báyìí pé wàá wà first àti dárúkọ mi. Ọ̀dẹ́kù, mo ní wàá wà first àti dárúkọ ìwọ àti kọ ìwọ àti kíná tí ń pè ìwọ àti Debbie. Ẹ tí mọ̀ kankan, ẹ tí mọ̀ kankan, àfi tí mi ò bá fẹ́ dá sí yín, tí mo bá fẹ́ dá sí yín báyìí. Àjọ máa jókòó tira wa ni. Ọba tí ń kúrú, tẹ bá ti ń kúrú, màmá bá yín kúrú, tẹ bá ti ń ga, màmá bá yín ga. Màmá ẹ wo ẹ lọ tó ẹ tẹ tí ẹ̀yin pípù mi nífẹ̀ẹ́ ẹ máa wà nílé. Kí lẹ fi ń ṣeré bíi bórí ọ̀ka ẹ̀ eléyìí? Ó láwọn làwọn mọ̀, àwọn làwọn mọ̀ ọ́ analyse. Èmi ò mọ̀ analyse. Èmi máa jókòó tí àwọn. Mi ò wo. Wọ́n ní nǹkan tí àgbàlagbà bá ti fi ń jẹ ẹ̀kọ́, abẹ́ ewé ló ń wà. Àgbàdo ṣe pọ̀wé yẹn ẹ̀hẹ́n. Nǹkan téèyàn bá ti fi ń jẹ̀kọ́, abẹ́ ewé ló máa ṣe kíni, ló máa ń wà. Má worry, èmi mọ̀ nǹkan tí wọ́n máa fi nà yìí. Ṣé lókè ẹ̀ ilé ẹ̀jẹ̀ gbádùn? Àníṣe èmi ní method oríṣiríṣi. Onílé oní èmi tí mo ti sọ́ọ̀dì yín bẹ́ẹ̀, mo ti mọ nǹkan tí wọ́n máa fi nà yín. Nǹkan tí wọ́n máa fi nà yín, ó wà lọ́wọ́ mi, ó wà lọ́wọ́ mi. Mi bọ̀dá Mr. Lati, mi nǹkan tí ẹ fẹ́, mi ìfẹ́, mi nǹkan tí ẹ fẹ́ dá sí, mi ìfẹ́ dá sí wọn torí ẹ̀mí Mr. Lati ò gbé. Ẹ gbàgbé pé bóyá ẹ ti ń ṣe fracas láti ké. It is not how far. Mọ̀dé yìí, it is how well.
Yálà yẹn ti ṣe nǹkan kan. Ó ṣáà
It is how well. Ẹgbẹ́ abẹ́ dáhùn. It is not how far. Èmi ní different methodology. Teacher ni mí now. Mo lọ ṣe teaching practice. Mo ní different methods tí mo fi tó fi ń kọ́ ọmọ.
Já yín lẹ́gbàá. Mi ò ní gbọ́ níbo èébú, níbo èébú kẹ̀. Èmi mọ̀ nǹkan tẹ̀ wá mi nà yìí ẹ́ ó mọ̀ ẹ̀dúnlá lè wọ ìwọ onílé yẹn, mo mọ̀ onílé àti Debbie. Àní ẹyẹ máa hùwà dọ̀tí, ẹyẹ máa hùwà dọ̀tí. Ìwà tẹ́ máa wù tẹ́ pé tó bá gbé síta lọ́la, ojú àmà ẹ máa ṣe bẹ́ẹ̀. Ẹyẹ máa wù mọ́, ẹ máa ro ọ̀la. Look before you leap. Ẹ máa ro ọ̀la. Kò ní rí nǹkan, ò ní rí bẹ́ẹ̀ yẹn lọ títì. At the end of the day, gbogbo ariwo tẹ́ ti pa yẹn, ẹ gbogbo ariwo tẹ́ pa yẹn, King, níbo ló fojú sílẹ̀ ní? King, King, níbo ló fojú sílẹ̀ ní? Gbogbo yín, mo sì máa analyse gbogbo yín o, gbogbo yín pátá. Ah, mo sì máa analyse yín. Ẹ máa wà nílé ẹ tí mọ̀ kankan. Una never know anything. Mo sì máa analyse yín. Bẹ́ẹ̀ ni, wọn kì í gbọ́ kinní kan lẹ́nu abọ́ rẹ̀. Mi ò mọ bó ṣe ń pa owó yẹn. Ṣó ti yé yín? Àìkẹ́, mo mọ̀ nǹkan tẹ́ pé tí wọ́n tún fẹ́ máa fẹ́. Ok, ó dáa, ó dáa, kò sí problem. Onílé, wọ́n sọ pé àwọn kan wọ́n ń jealous. Àwọn wo ló ń jealous pé ẹ̀ ń play game? Àti ìgbà táláyé ti dáyé lèèyàn ti máa ń play game. Mo ẹ̀ṣẹ̀ mo ẹ̀mí nǹkan kì í mi fẹ́ bá Papariano play game mọ́ ni tẹ́lẹ̀tẹ́lẹ̀. Máa bá máa play, máa ti Papariano á play game, máa ṣe á play game bá bí two three times, máa tún máa cut off, máa tún dúró on my own. Kí ló wà ń bẹ̀? Sẹ́yìn ṣẹ̀ṣẹ̀ mọ̀ ni wọ́n máa ń play game. So èmi ò rí yẹn as pé èébú, torí nǹkan tó ti wà lórí nǹkan tí wọ́n design TikTok fún náà ní ààrẹ náà ni. So ìyẹn ò kí ń ṣe èébú rárá. You can go on, you can play games. Nǹkan pé kàn waste time, fine, wọ́n máa rí gift, but nǹkan wò pé kí nǹkan ṣe kan tí màá ṣe. So ó tún ló ń jealous. Ta ló tún jealous ẹ, onílé? Ah, ó ga o. Aṣọ ọdún máa ń ṣe ọmọdé tòde-tòde ni. Kí ló ń jealous ẹ fún? Kí ló ṣẹlẹ̀ tó ń jealous ẹ? Alága council, kí ló dé tó ń jealous ẹ pé ẹ ń play game? Ẹ wá ní kíni? Ẹ ń play game wá ní kíni? Ṣé times two, times three tí o bá rò pé bóyá wọ́n fún tó ń rí yẹn, tó bá jẹ́ times three or times two, tó bá ní bá bíi 20,000 coins, ṣé o rò pé 20,000 yẹn lówó ẹ̀ ní? Àbí kí ló ṣàrélé? Wo, TikTok ń fùlù yín ni ẹ̀yin jẹjẹ sí. Tẹ́ ẹ sọ fún ẹ, máa rò pé coins torí bẹ̀ yẹn ni tiẹ̀ o, torí mo rí i pé jẹjẹ sì ní. Oní wọn ń jealous ẹ. Kí ló ń jealous ẹ fún? Ẹ máa wọlé. Jẹ́ ẹ sọ fún ẹ, tó bá ní times two, times three, owó ẹ̀kọ́ ni àwọn coins tó ń rí yẹn o. Má rè pé bá torí pé ẹ gbogbo nǹkan tó bá ti fún ẹ is times two, is times three, ẹ wá lọ rí 20,000 coins lókè orí ẹ, ò wá believe pé ìwọ ló ní 20,000. Òfégè ni o, òfégè ni o. Ṣorí àwọn coins yẹn, kó o kàn fi win lásán ni, kò ń ṣe owó ẹ o. Má rò pé owó ẹ ní o. But tó bá ti sí times two, times three, tó bá jẹ́ normal gift, ló máa fún ẹ ní half. Kó o tètè máa gbọ́. Ó yẹ kó wá fún mi gift ń bíbà pẹ̀lú bí mo ṣe ń lecture yìí. Alága council, ó yẹ kó tún wá gift mi níbí ni, àbí kò yẹ? Ó yẹ kó wá gift mi.
Pẹ̀lú bí mo ṣe já ẹ sí yẹn, kó má lọ máa rí pé bóyá times three gift tó ń rí yẹn, pé bóyá ìwọ ló ní. Fake gift lórí fake coins ni, kó kàn fi win lásán ni. Ṣó ti yí ẹ? So gbóhùn play wà tí láti sinẹ́ pé ẹ̀ ń play game yẹn ò kì í ṣe nǹkan tó burú, kò sí nǹkan tó burú ń bẹ̀. So kò sí nǹkan tó burú ń bẹ̀. So nǹkan tó ń bí Debbie inú rèé, nǹkan tó ń bí nínú rèé, ó tún kí igi ewédú yẹn ló kù. I mean, kí wọ́n ti ń pè three no coroner inquest yẹn ni màá wá play ní ọjọ́ tí Yomi tó tí mo bá rí ẹsẹ̀ Yomi ní coroner inquest. Màá wá play no say no to coroner inquest. Màá wá máa play òkú ohun gbogbo yín, mo máa play pátá, màá máa play ẹ̀. Nǹkan tó ń dùn wọ́n yẹn, mi ò kúkú bú, mi ò mẹ̀bú, mi mẹ̀bú bú. Mi ò gbọ́ Yorùbá, mi ò gbé bò. Wọ́n nǹkan tó máa jó yín á máa jó yín. Nǹkan tó dáa nìyẹn. Àwa máa play àwọn kinní yẹn, àwa máa play ẹ̀ fún yín. Ṣé ẹ rí i pé ẹsẹ̀ àárọ̀ lẹ wá padà sí? Ẹsẹ̀ àárọ̀ òun lẹ padà sí. Ẹsẹ̀ àárọ̀. Wọ́n ní pé tẹ́ ẹ máa ní sùúrù, sùúrù òun ló dáa fọmọlúwàbí, láì ṣe wípé bóyá ẹ mọ nǹkan tó ń lọ, láì ṣe pé bóyá ẹ mọ circumstances tó wá tó surround coroner inquest tán fi tì í ẹ́, láì ṣe pé ẹ mọ ìdí nǹkan tó ń lọ. Kódà ìka nìyẹn. Tí mo bá wo show tí mo máa ṣe ní ọjọ́ Friday yẹn, ó máa loud. Show tí màá ṣe, ó máa loud. Bẹ́ẹ̀ ni, show tí mo máa ṣe á loud. Ẹ gbàgbé, ẹ gbàgbé kínní. Àfi pé tó bá yẹ pé bóyá a ní àwọn update tó pọ̀ gidi ẹ̀hẹ́n tá a fẹ́ analyse tó pọ̀. Mo mọ̀ pé update máa wá torí mọ́ mi Rich Grace, a máa gbọ́ update wọn, a máa tún gbọ́ update àwọn èèyàn gidi. Tí Yomi, ikú máa pa ẹ́ o tó bá lọ sí coroner inquest, tó wá tún wá fún àwọn ewúrẹ́, tó bá tún wá fún wọn léèrè jẹ torí owó tó fẹ́ gba owó, ikú máa pa ẹ́ o. Torí àwa máa gbọ́ update mummy Rich Chris tó ti à analyse ẹ̀, nǹkan tó bá bá bọ̀. So tí a bá wá ráyè ṣe show tí mo fẹ́ ṣe ń jọ Friday yẹn, lágbọ́rọ̀ lọ́ọ́ àṣejọ Saturday, by the grace of God, a máa ṣe, ó dẹ̀ máa gbà sí i, torí ọ̀pọ̀lọpọ̀ máa kó èébì ẹ̀ jẹ ní ọjọ́ yẹn. Èébì ẹ máa kó èébì yín jẹ ní ọjọ́ yẹn. Ṣó ti yín? Ẹ máa kó èébì yín jẹ, ó dẹ̀ máa loud. Bẹ́ẹ̀ ni, ìkà yín náà, ẹ kàn fẹ́ gbé ẹ̀mí bàbá Mohbad gbóná. You are wicked, ẹ wicked, ẹ wicked. Kò dáa, kò dáa kẹ wicked, ẹ wicked gan. Ah ah, kí ni wọ́n ṣe fún yín sìn tára yín wá ń gbọ̀n tí ẹ̀yìn tẹ̀ ní goosebumps, goosebumps ẹnu wọn náà náà? Wọ́n máa ní ẹ kí ni wọ́n ti ṣe fún yín sí tẹ́tí ní goosebumps? Kí ló ṣẹlẹ̀ ẹ́? Ah ah, nǹkan tẹ̀ ń ṣe fún bàbá yẹn nìyẹn. Kí náà tí ì ṣe fún yín tí eléyìí tó máa kígbe? Kí ló tí sọ sí ẹ? Ẹ́ ìkà níyì o, ìkà lẹ́yìn people yìí o. Onílé, wo bó ṣe ń kígbe. Alága council, wo bó ṣe ń kígbe. Kí Bàbá ṣe fẹ́ pa ni? Ẹ ṣáà fẹ́ kó, ẹ ṣáà fẹ́ yanjú ẹ̀, ẹ fẹ́ yanjú ẹ̀ kó kúrò ní kinní fún yín, eh? So that coroner inquest yẹn á lè die down. Ìkà ní gbogbo yín. Ẹ̀yin gan wà lára àwọn áńgẹ́lì pàdánù, ẹ wà lára àwọn áńgẹ́lì pàdánù. Yes, just one lamba péré, ẹ ti asáré bẹ́ síta. After 3 days, ṣé tẹ 3 days, 4 days, ó ti tán lẹ̀, ó ti tán lẹ̀. Ara yín ti wọ̀ ṣín bí ọbẹ̀ nu pot. Ẹ́ kò yẹ wo. Yomi ló gbé dání o. Yomi ti gbélé, ó lọ́wọ́ ń ro òun, apá ń ro mí. Yomi ti gbélé, ó lápá ń ro òun. Kí lẹ máa wá ṣe báyìí? Kí lẹ fẹ́ máa ganu sí títí Friday báyìí? Ṣé tí yóò wá bá yín ni? Ẹ́ ṣé tí yóò wá bá yín báyìí? Ẹ́ ah, ilé lágbára o, kò dá o. Ẹ dẹ̀ fẹ́ kí àbá yẹn
Mummy Comfy, ẹ ṣọ́ra yìí o, àwọn aláṣẹ Tọ́lá tún jìnnà, àwọn aláṣẹ tí Timothy o. Ah, ẹ ṣọ́ra yìí.
Ṣé rí ti Ọlátúnjí o, ti Timothy o, ó kéré, ó wẹ́ sílẹ̀, ó wẹ́ sí, because eléyìí, àwọn ọ̀gá ọ̀gá ló wà ń bẹ̀, àwọn ọ̀gá ọ̀gá ló wà ń bẹ̀ dẹ̀. Nígbà tí Timothy Ọlátúnjí yẹn ṣègbè kínní ló wà ń bẹ̀, Haúsá òun ni president gbà yẹn, Haúsá sì ni president o. So ó easy, ó easy láti tètè get result, láti get. Àwa jẹ́ pé ní sáà yìí ni wọ́n máa bò mọ́lẹ̀, wọn lè rí láyé, since tó bá ti jẹ́ pé máa yẹn ó ti jẹ́ APC, ó dẹ̀ ti jẹ́ ìkan nínú wọn dáadáa dẹ́pọ̀ jẹ́ kínní ìbọn máa cover ẹ̀yìn, wọ́n máa cover ẹ̀yìn, wọ́n dẹ̀ máa arrest ṣeréṣeré, wọ́n á intimidate àwọn èèyàn seriously. So eléyìí tó jẹ́
A máa ta game wọ Friday ni. A máa ta game. So 10 people share to 10 people and give to the host la máa fi ṣe.
Ah, ẹ ṣáà fi game yẹn lẹ̀, ẹ ṣáà bá wọn fi game yẹn lẹ̀. Game yẹn náà is part of TikTok, but ah, ọjọ́ Friday yẹn máa loud. Ọlọ́run, ọjọ́ Friday or Saturday máa loud gan. Kí ló dé? Kí ló dé? Say no to coroner inquest. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ẹ lọ lọ lẹ merry-go-round Wùmí ló ẹ Mohbad lẹ Yomi lórí yín títí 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 ó wá ṣẹ̀ṣẹ̀ wá padà síbi tí tẹ̀tílẹ̀ lọ yìí. Ah, in fact, you guys are wicked.
Sister Comfy, Yomi ò lo anybody o. Yorùbá pòwe, wọ́n ní ẹni tá a bá kọ́ níkà tó bá gbà, wọ́n ló bá díẹ̀ nínú ẹ̀ ní. Come on now. It will be a shame for anyone to want to hide under Yomi. Yomi does not force anybody. Every one of us has got a free will to do what pleases us and what pleases God. They choose their path. They knew from the start that Yomi ò gbé kankan dání. It is just like Karimo, when they welcome Karimo on that platform. Apariwo bí eléyìí kan táwa rí dédé, wọ́n ṣàfẹ́wá information ìṣàlẹ̀. Wọ́n rò bí yẹn tó gọ̀ débi pé wá fa àbúrò ọmọ yẹ àfàlẹ́ wọn lọ́wọ́. At the end of the day, wọ́n lulẹ̀ ni. Ìwúrọ̀ tó bá tó rí ti Yomi, Yomi ló lè ṣe o. Ẹ̀yin èmi àtàwọn fans mi. Ó yá o, lọ́wọ́lọ́wọ́ báyìí Yomi la bá lọ, ẹ̀yìn Yomi láti látọ̀ sí. Ṣé Yomi náà kọ́ ló wá fi yín lẹ́ẹ̀dẹ́ lé? Yomi ti jẹun, ó ti yó. Ẹni ẹlẹ́ni lójú yín báyìí ló fowó yín jàmàlà lẹ́gbẹ̀ẹ́ títì, ló mu Pepsi sí sínú orí yín. Ẹ̀kọ́ ẹ̀kọ́ kò sí kílẹ̀ wá tí ì ṣe CCTV ẹ wá ẹ rí ẹ warranty tọkọ ẹ fìrí wù mí mú yọ. Ẹ lọ bọ́dà, ẹ dúró dúró nínú oòrùn, mọ́tò àti mọ́tò àti tírélà, kò sí kankan tó gbé wù mí wá. Still náà ẹ rórí yín. It's because ẹ fẹ́ jẹ nínú ọ̀dàlẹ̀. I'm very sure pé gbogbo yín yìí lẹ̀ ń jẹ nínú ibi tí Yomi ń ṣe, because gbogbo wa la mọ̀ pé Lẹ́yìn Kórèdé àtọ́wọ́ máa tó wọ́n máa gbé backpack ẹ̀ tó máa gbé tó máa pọ̀n sẹ́yìn, kò sí kankan lọ́wọ́ Yomi tó gbé dání. Yomi ò lè ṣe nada àwọn, because it's not a spokesperson for the Nigerian police. Owó ló wá sọ̀kan tí Nigerian police ń sọ fún wa. Àwọn Nigerian police ò bọ́ta láti ti ọ̀rọ̀ Yomi gangan lẹ́yìn. So are we that daft? I mean, is this how it is done in the country that you reside? Gbogbo tẹ́ ẹ̀ bá tiẹ̀ gbọ́, tẹ́ ẹ̀ gbọ́, tẹ́ ẹ̀ lọ sí school, ó ṣàní bọ́ ṣe ń ṣe nílùú tẹ́ ẹ̀ ń gbé. Ó ṣàní bọ́ ṣe ń ṣe nílùú tẹ́ ẹ̀ ń gbé. Tó bá ní àpapín náà, ẹ bọ́ síta, ẹ sọ fún wa wípé ọ̀rọ̀ yóò ní àpapín nínú, because that will be a great mystery. Kálẹ̀ tó jẹ́ lọ́dọ̀ Yomi. Ẹ wo sister mi, àlàáfíà fún nílé o, ire o.
Ẹ ṣe jàre, ẹ jẹ́ wá lọ sùn.
Ọ̀gá wa.
Tó tù.
Ọ̀gá wa.
Tó tù la wà yìí o.
Professor, ọ̀gá wa sí professor ní.
Tó tù la máa wà.
Ẹ wò, ẹ wò, ọ̀gá wa, ẹ̀ka ní bọ̀dá yín gbórí wọn lẹ̀ ni. Ẹ̀yin ò sí gbórí tí yín fún Yọ̀mí. Àní bọ̀dá yín gọ̀, wọ́n rẹ̀ wọ́n díẹ̀.
Ó ga. Ẹ dá wa máa lọ.
Mommy Buttermilk, thank you, ma.
Ẹ ṣé gan o.
Wiki, thank you, ma.
Ó mute her.
Lady Wiki, thank you, ma.
Ṣé wọ́n mute òun fúnra rẹ̀ wúrà ló máa mute rẹ̀?
Mommy Buttermilk, thank you, ma. All our gifters, thank you.
Nobody muted her.
Lady Wiki, God bless you, ma.
Wúrà
Kò mute mi o. Kò wù mí kí n sọ̀rọ̀ lónìí.
Thank you all our gifters.
Anybody mute mi.
Thank you. Thank you.
Kò wù mí kí n sọ̀rọ̀
I appreciate. Thank you. And thank you for standing by Baba always. Thank you.
Thank you so much. Àríkàdé, ẹ kalẹ́ mà, ẹ kalẹ́ everybody. So ẹ jẹ́ kí wọ́n máa lọ, ẹ ṣé gan o. A máa lọ church lọ́la. A nídìí láti sùn. Time ti lọ two. Ẹ ṣé gan, thank you so much, everybody.
Mommy Kofi, kí ló ṣe second account yìí, ma?
Kò sí kan tó ṣe. Mo kàn ní kí n tún lọ lé ní.
Okay, ma. Okay, ma. Thank you, ma.
Àní account ó wà under warning, ó wà under warning account mi. Wọn ò tí yọ wọ́n nìyẹn kúrò. Èmi nìkan, ẹ̀yin ò kí ń rí, ẹ̀yin ò lè rí ìta, èmi nìkan ni mo rí. Good night, everybody. Ẹ ṣé o. Ó dàárọ̀. Yes.
Tẹ́yìn sọ yín gbà yẹn, ikú tẹ́yìn sọ yín gbà yẹn, ṣọ́ba ti wà lẹ́kọ̀ọ́ gbà yẹn.
Ọba tí wọn kú fún ní nílẹ̀ tí wà ń bẹ̀ tó ń jẹ.
Irọ́, ẹ máa gbọ́, iṣẹ́ rí lógún fún mi ní èrè wà.
Níbo lè kó bò ní iṣẹ́ rí? Ṣèbá àwọn kan
Ṣé rí ìdó, ẹ máa gbọ́, ṣé rí ìdó tẹ́ rí yẹn, ìdó ọmọ ògún fún mi ní èlò lọ ọbẹ̀, kò ń ṣògùn fún mi ní èrè fúnra ẹ̀ gan, ọmọ ẹ̀ ló lọ ọbẹ̀ tó lè gbàbẹ̀ yẹn sọ dá sí island gangan fúnra ẹ̀, which is Arómirẹ́.
Kí ni máa yẹn sọ yìí tó máa yẹn sọ yìí? Ṣèbó ní ìdó ìbọn bí ìdó ọbí ṣiṣẹ́ rí ni. Ìgbà tí bàbá lo oyè ọ̀hún náà jẹ. Ṣèbó jẹ́ nínú àtọ́ fi kí bàbá arábìnrin pé bàbá àwọn olówó ń bá yín dòwò pé má wàá dúmọ̀ ẹ̀ má kó kankan ọjà láì sanwó. Ẹ lọ tún náà.
Ẹ̀yí ẹ̀wò nìyẹn?
So many years ago.
Yíyẹ ló máa determine. Yíyẹ ló máa determine ìgbà wo gangan ní Benin wá.
Ta ló kí fún, ta ló kí fún, ta ló àwọn olójúwe àwọn ìbínú fáwọn Pọtukí? Ṣé wọ́n mọ̀nà dé Benin ni?
Ẹni sọ̀rọ̀ àwọn ẹ̀ máa ṣàlàyé nǹkan tẹ̀mí wọn nígbà tó padà wá ní 1643, ọ̀dọ̀ àwọn Ìṣẹ̀kírì náà lọ nígbà yẹn kẹrin. Ìṣẹ̀kírì fúnra ẹ̀ gangan ọba Benin ti tẹ orí ẹ̀ bá bẹ́ẹ̀ lọ́ wá ṣe wá lọ sọ́dọ̀ ọba Benin, ló fi jẹ́ pé the first business tó máa ṣe pé bóyá wọ́n ṣe business tó fẹjú dáadáa o, ọba Benin náà bá ṣe.
Ẹjọ́ wọn lọ sí Benin. Nǹkan tó fi ń ṣe bẹ́ẹ̀ pé ẹ̀gbọ́n àwọn ní Benin jẹ́ ìbílẹ̀ tí rán ní empire, wọ́n ti rọ́wọ́ mú.
Bọ̀ṣẹ́ yìí gbọ́ pé ìgbà tó máa kọ́ dé, àwọn
Ṣé Ìlàjẹ tèkó ni àbí Ìlàjẹ ti Ìgbò nílùú wọn náà?
Irọ́ o, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ugbò Ìlàjẹ tí ọba àti jẹ́ ọba wọn akérò tán lórí omi.
Bàbá àníbọ̀lá gbàdé bẹ́ẹ̀ yẹn, ṣe bẹ́ẹ̀ kọ́ náà máa gbà wọlé? Ṣé máa fẹ́ ìdíbẹ̀ yẹn ni?
Ẹ máa gbọ́, gbogbo bí tẹ̀yìn sọ yìí náà, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ọ̀rọ̀ yóò fa kínní. Gbogbo bí tẹ̀yìn sọ yìí náà, gbogbo etí òkun ni gbogbo bí tẹ̀yìn sọ yìí, gbogbo àwọn Ìlàjẹ yìí náà, etí òkun ni.
Omi tó ń bọ̀ láti international water, Èkó ló kúnlẹ̀ sí.
Irọ́, irọ́, ó dé Ìlàjẹ, ó dé gbogbo Ondo State. Ẹ lọ wò dáadáa, ẹ lọ wo map yín. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Mi ìsọfẹ́ kò dé Ondo State, kò dé Èkó.
Ẹ̀yin wò pé, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ̀yin wò pé Èkó yẹn gan ló gbúdọ̀ jẹ́ èbúté, ibẹ̀ ni kọ́kọ́ náà ti ń dúró. Ẹ lọ search fún dáadáa.
Ibẹ̀ yẹn lè máa gbà wọlé, lè máa fi wọ gbogbo ọ̀dọ̀ àwọn yẹn lọ.
Irọ́ o, irọ́ o, bí etí omi ṣe wà lọ́dọ̀ wọn ní Èkó yẹn ló wà ní Ìlàjẹ náà. Ẹ lọ bèèrè dáadáa, ló ṣe bá àwọn Ìlàjẹ.
Kọ́kọ́ náà là ń sọ gbọ̀dọ̀ bá bọ̀ látòrí international water. Ẹ orí omi yẹn máa gba ẹ̀pẹ́ kọjá kan tó máa lọ sọ́dọ̀ àwọn. Yes or no?
Omi òkun kọ́ ló.
Ẹ kọjá kan tó máa wọlé yẹn lọ.
Ẹ ní sùúrù, omi òkun ò sí lẹ́gbẹ̀ẹ́, ọ̀sà ló wà lẹ́gbẹ̀ẹ́.
Àìmọ̀ gbọ́ bàbá yìí, omi òkun ló wà lẹ́pẹ̀ẹ́, kò sọ́sà. Báwo ṣe lóyún gbòòrò? Omi òkun ló wà lẹ́pẹ̀ẹ́, tẹ́ bá dẹ̀pẹ́ báyìí, ibẹ̀ lọ́ máa gbà wọlé kan tó fèsì gbogbo àwọn Òǹdó gbogbo ẹ̀. Kò síbi tẹ́ bá pàdé bẹ́ẹ̀ tẹ́ bá kọjá ẹ̀pẹ́. Ṣé mo lọ dé sí Èkó lọ́kọ́kọ́ dé sí kó tó wọ ogbó bẹ̀rẹ̀ lọ? Èkó lọ́kọ́kọ́ explore kó tó wọ ogbó bẹ̀rẹ̀ lọ.
So I applaud you on that. And I wish Baba Mohbad could take some of that from you. Obviously.
Okay, but anyway, let's come back. Let's come back to the topic. I don't want to change the topic, okay? So now this immunity, on the immunity, because me, I also study people, okay? In fact, if there's one thing that I can say I'm naturally gifted, tell me to study anybody for you. Anytime you don't understand anybody and you want to know how that person is, I swear I can do it for you. It may even be, I will just ask the person one or two, three questions, they will be in trouble. I already know where they stand from, where they stand. Then the remaining one, I will just be playing with them. If you see how I was playing with that Jerry, that Jerry, it was people. I had to make you guys happy. That's why I called for contribution for him. Because everybody was feeling like, Papariano is a working African. This guy is saying the truth. I feel like, ah, what show let me create a show. Let me show these people that I don't hate this person. So then I just had to bring in that good reader. Let's contribute money for him. And people start contributing, they were happy. But at the end of the day, looking at the guy now, that guy, you cannot tell why he became a failed man, why he is the way he is, because he's not a sincere person.
But did you ever think it could have been, it probably, or should I say, it was a game?
The guy promised to come the next day, right?
That's what I'm saying. Wait, that's what I'm saying, Paparano. With me, yeah, I like to question everything, even if it's real, I still question. Now, I've always thought in my head that what if African TV and this Jerry, what if it was a fake fight just to, and behind closed door, they are cool.
No. I won't call that a fake fight, but I say African TV is a corny person. That guy is a corny person. If you tell me that yes, that night the African TV can contact him, maybe get something from him, I will say yes, it's possible. But I will not say because, I mean, there was nothing that he was benefiting from the way African TV is becoming. So you see everybody's bashing African TV, he too just joined the bad one, and it cost him. Okay, all those costs were not fake. It came from the heart, and it could have gone more if I didn't come in between.
Yeah, but Paparano, there are still
But I think the guy can just compromise. The guy is compromisable.
Yeah, the thing on that matter, this Jerry and African TV matter, the reason why I did not come out was because I had seen that Jerry wanted to kick African TV out of that Bamishi. You understand?